Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ṣé flag ni àbí èwo? Ẹ jẹ́ ká mọ̀. Ẹhẹ́n. Ẹ má bínú sí mi, gbogbo ara lé, gbogbo ẹ̀yin tí Tóyìn Ọ̀gàngàn, gbogbo ẹ̀yin supporters mi. Ẹ Tóyìn, you don't want it with fracas, face your business, please. Mi ò fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí face your business lẹ́ni. Mo ṣàlàyé, ẹ mọ̀ pé èmi ni mo ti ẹsẹ̀ bodò, èmi ni mo mọ ibi tó jìn dé, èmi ni mo lọ Àbújá, èmi ni mo mọ̀ tọ́, èmi mo mọ̀ rọ́. Tí èèyàn bá parọ́ níbi ní kòríta ibi tí mo mọ nǹkan tí mo go through, tí mo mọ iye tí mo ná ń bẹ̀, téèyàn kan bá wá parọ́ fún wa lórí ìkànnì ń bí, tí mi bá ti wá dìbọn tó kan nìyẹn. Ẹyọ kan náà mo nídìí bó tẹ ní kí n máa gbé sí yẹn kéré, ṣàmọ̀ pé gbogbo eléyìí ni màá máa gbé síbẹ̀, ó ti kéré jù. Ẹ lọ gbé bóò ńlá wá, kẹdẹ̀ má lábẹ̀bẹ̀ sílẹ̀. Mọ́mì, màmá wọn ń kí yín. So ẹ̀yin alálùbáríkà, èmi ni mo lọ Àbújá, èmi mo mọ bá Àbújá ṣe jẹ́, èmi mo mọ bọ́rọ̀ ṣe rí l'Àbújá, èmi ni mo mọ òótọ́, èmi ni mo mọ irọ́. Tẹ́ ẹ̀dá kan bá wá síbi, tó bá wá ṣe show, tó bá wá lóun jẹ́ ọmọ ìlú òyìnbó kan pé òun mọ tó bá lóun mọ̀rọ̀ burúkú pa, ẹ má bínú o. Tí kinní yẹn bá ti lọ, mo máa ń it MTN network. Okay, thank you. So that tó bá ti stop, tí bá ti rí pé ó gbé kinní wá, màá pause. Tí bá ti rí pé ó ti gbé wá, màá tún bẹ̀rẹ̀. Tó bá lóun mọ̀rọ̀ burúkú pa fún wa ń bí yìí, èmi á wá bí, màá wá debunk ẹ̀. Tí bá sọ pé mi ò ṣe fracas mi, èyí ò ń ṣe pé nǹkan tí àjọjọ wà ń bẹ̀, ibi tí mo wà, tí mo mọ̀ ó tọ́, tí mo mọ̀ ọ̀rọ̀, kéèyàn kan wá níṣẹ́ lòún dánmọ̀ lóyìnbó, òun mọ̀ ọ̀rọ̀ dá lẹ́nu, òun mọ̀ ọ̀rọ̀ dúdú ń sọ, òun wá parọ́ bí, mi ò fẹ́ gbọ́. Ẹ bá mi bẹ ọ̀gá mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mi kó má wá parọ́ lórí social media mọ́. Tó bá wá fẹ́, mi ò ní kó má wá sọ̀rọ̀. Ó lè sọ̀rọ̀ ẹnu ìṣó olónà olóde, ẹnu ìṣó, ẹnu ìṣó ló ní, ẹnu ìṣó lè gbé gbárùn fún òun ló lẹ́nu ìṣó, ẹnu ìṣó ló ní. Ó lè fún ẹnu ìṣó ní fọtí, òun ló lẹ́nu ìṣó, ẹnu ìṣó ló ní. Ìyẹn ò kàn mí. Bó ṣe rí story Àbújá tó wá ń sọ, àbí kò yé yín, ẹ̀yin ará lé? Network is network, why now? Oh, girlfriend, how are you jàre? Story Àbújá tó wá sọ, ẹ mọ̀, esma, gbogbo ẹ̀yin godmother mi, gbogbo ẹ̀yin ìyá mi, my godmother particularly, Mọ́mí Lọ́lá Lọ́lá, I'm so sorry to come and do this show this afternoon. Ṣé ẹ rí sórí Àbújá yẹn? Àbí kò yé yín, ẹ̀yin ìyá mi? Ẹ jọ̀ọ́, má bá mi tẹ love and like, ẹ jọ̀ọ́, kò ní bàjẹ́ fún yín. Anybody, ẹ rí pé mo ti sọ pé anybody tá a jọ lọ Àbújá yẹn, tó bá wá pa irọ́ ń bí, tó bá wá parọ́ fún wa ń bí, Ọlọ́run bá gbọ́, màá dìbọn kò ní tọ̀hún. So if you want network, God, if you want to, if anybody ní o gbogbo wa tá jọ lọ Àbújá, gbogbo alamọ́ra wa, whoever tó bá wá, tó bá jọ lọ Àbújá yẹn, tó bá wá fẹ́ sọ, ó fẹ́ wá ṣe chat, ó ló fẹ́ gain viewers, ó fẹ́ gain supporters, ó fẹ́ gain crowd, ó wá fẹ́ parọ́, màá wá debunk ẹ̀. So kò ṣe pé bẹ́ẹ̀ torí pé ọ̀gá mi nìkan. I am generalizing this now so that if you want to come and do chat pertaining to Abuja, any chat that you want that has to concern Abuja matter, anything you know about it ni kò sọ. Say the reality. Don't come and lie here. Don't come and twist words. Don't come and manipulate. Don't come and say because ẹ kọ́ lè sọ pé o ní sweet word àbí ẹ o ní fans, ẹ o fẹ́ wá generate viewers, ẹ o fẹ́ wá make crowd. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí, tí wọ́n fẹ́ wá ṣe ṣàtàwọn tó ń wò mí ojú 10, 20, but àgbà tó ti rí capture báyìí, wọ́n ti mọ̀ pé yes, ọmọ yìí fẹ́ wá sọ nǹkan kan. And I appreciate the people that come on board to come and listen. Everybody on this platform, àti wọ hater gan, àti wọ lover, gbogbo yín ni mo appreciate yín. But all what I'm saying here this afternoon is going to be truth, not lie. Kò sí irọ́, kò àwọn ọ̀tá ẹ̀ lie, irọ́ yọkan báyìí ni ò ní sọ jáde. I will say it the way it is. So if you think ẹ wọn ò rí ẹ, wọn bá ẹ dábùjá, ó wá fẹ́ wá parọ́, ọ̀gá mi, má parọ́ ọ̀rú ẹ̀ mọ́. Ọ̀gá mi àná sórí, èmi àti ẹ máa ní problem lórí ìkànnì mọ́. O ti lọ, èmi náà ti lọ tèmi. But sórí issue tó concern èmi àti ẹ, tó wá pa gbogbo wa papọ̀, tá a jọ competition, A competition, B competition, C competition, basically on what nǹkan tó ṣe fún individual ni.
Mo máa play chat ẹ tó ṣe against him tó wá Sàríyù ẹrù ìṣó. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń wò mí, tẹ́ bá rántí dáadáa, tẹ́ bá kí n gbàgbé ọ̀rọ̀ Tóyìn, tẹ́ máa sọ pé àtorí pé Tóyìn ò ní followers tó pọ̀, tẹ́ bá sọ wípé bóyá torí Tóyìn ò lérò tó pọ̀, tẹ́ bá máa rántí dáadáa, mo sọ fún yín pé láìpẹ́ láì jìnnà, ẹ máa gbọ́ pé gẹ́dẹ́gbẹ́ ti gbiná pé láàárín Sàríyù àti ọ̀gá. Tẹ́ bá rántí tí mo sọ fún yín pé èèyàn kan wà tó súnmọ́ wọn, tó ń sọ bó ṣe ń lọ fún mi. Mi mọ̀ bóyá ẹ rántí, bóyá ẹ rántí, bóyá ẹ rántí, bóyá ẹ ti gbàgbé àbẹ́ ẹ gbàgbé. Tẹ́ bá lè rántí dáadáa, tẹ́ bá lè recollect, mo ti sọ fún yín pé wàhálà ti wà láàárín. Tẹ́ bá rántí dáadáa, mi ò mọ̀ bóyá ẹ lè rántí. Ẹ̀yin tẹ́ bá rántí, ẹ sọ fún mi pé ẹ rántí. Tẹ́ bá lọ wo show chat mi dáadáa nísàlẹ̀, nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọ̀gá mi àná, tí mò ń sọ, tí mò ń ṣe chat nípa ẹ̀, nígbà tí mo ti Àbújá dé, mo sọ fún yín pé wàhálà ti wà láàárín Sàríyù ẹnu ìṣó àti ọ̀gá mi àná. Tẹ́ bá rántí dáadáa. Network ni, kì í ṣe mi, so màá máa dúró so àá lè máa continue. Tẹ́ bá rántí dáadáa, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ rántí pé mo sọ wípé wàhálà ti wà láàárín Sàríyù àti ọ̀gá mi àná. Mo ń sọ ń gbà yẹn. Ẹ̀yin tẹ́ bá lè rántí dáadáa, ẹ rántí ẹ̀. Tí mo bá wá sọ ọ̀rọ̀ fún yín lórí ìkànnì yìí, èmi ò kì í pa irọ́. Torí fún kíni? Mi ò wá ṣe chat torí monetization lọ́dọ̀ tèmi. You remember? God bless you. Yes, mo rántí. God bless you. At least èèyàn méjì ti sọ pé àwọn rántí. Wàhálà tí ọ̀gá mi àná ṣẹ̀ wá sọ síta lánàá bí ìjẹta tó wá sọ̀rọ̀ àbí nǹkan yìí, ó ti wà láàárín òun àti ẹ̀ tipẹ́tipẹ́. Ṣe rí show tó ṣe dáhùn gan, màá tún padà bẹ̀rẹ̀ again. Ẹ ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé area àbí tá a wà, inú oko lèmi ń gbé, ọmọ oko lèmi. Èmi ò kì í kéré kí n sọ pé mo tóbi. Gbogbo yín lẹ mọ̀ ibi tí mo wà, gbogbo yín lẹ mọ̀ pé inú igbó ni mò ń gbé. So tó bá lọ, màá padà wá. Ṣẹlẹ̀ eléyìí tí ó ń sọ bíi pé everything is okay yẹn, tó ń dẹmọ bíi pé gbogbo nǹkan ló ń lọ déédéé, ṣe mọ̀ pé ó sọ̀rọ̀ lọ, ó sọ̀rọ̀ bọ̀, ó lóun gbọ́ Yorùbá, ó lóun mọ Yorùbá lòun, ó lóun mọ ìtumọ̀ ọ̀rọ̀. Ó ní káwọn kankan má wá defend Sàríyù lọ́dọ̀ òun, kọ́ má wá defend ẹnu ìṣó. Ó ní èrí pé ìgbà tó ń sọ̀rọ̀, ó ti ń sọ. Mo máa play gbogbo chat ẹ ní o, màá wá dá sí i, wàá wá sọ o. Mo sọ fún yín gbà yẹn, mo ní wàhálà ti wà láàárín wọn lórí wọn kọ́lé wọn kọ́lé. Mo sọ fún yín pé owó tó donate fún lórí ilé, iye tí ọ̀gá mi àná fi kọ́lé, tó fi kọ́lé times three iye tó donate fún òun ló fi ṣiṣẹ́ ilé. Kò dẹ̀ fẹ́ gbélé yẹn fún gan in the first place, kò fẹ́ gbé fún mọ́. Ẹ ṣe fruit apple kan ló lóun jẹ lórí iṣẹ́ ẹ̀ tó ní à mò ń gbádùn, mò ń jìyà, wọ́n ń gbóúnjẹ wá fún wọn, tún bá òun clear table. Ọmọ ojú ọ̀rọ̀ lárí ara, ọmọ UK tó ń ṣe bí oníṣẹ́, ọmọ UK tó ń ṣe bí oníṣẹ́. Ẹ wá jẹ fruit jàre. Ẹlẹ́jọ̀ yẹn kọ́, èwo ni alábẹ̀bẹ̀ bí ní kẹ́ ti gbé? Ẹ máa gbé alábẹ̀bẹ̀ lórí mi bí ẹ bá gbé ń bì báyìí, ẹ máa ṣó. Ọmọ UK tó ń ṣe bí oníṣẹ́, àwọn tí bá jẹun tán, wọ́n á tún palẹ̀ mọ́ fún mi, wọ́n á clear table fún mi, wọ́n á ṣe gbá fún mi. Kẹ́nì kankan má cut show mi lọ sórí YouTube o. Tó bá cut ẹ̀, that is one woman called Tóyìn. Láti wẹ̀ máa gbọ́ kọ́ mú adìyẹ tó dà kó bẹ́ẹ̀dì yẹn, kọ́ pa adìyẹ yẹn. Ẹ́ rárá, akọ mi wà níbẹ̀. Ẹni kó pa kán pa, tó bá ti pa àfọ ẹ̀, kán fi ṣe é bá mẹ́ja gbígbẹ tó bá make sense láyé gbígbẹ mi yẹn, kán adìẹ mọ́ omi ẹ̀, kán fi ṣe lásìpọ̀ yẹn, kán bá mi ro pando. Ó ti yẹ yín báyìí. Ẹ jọ mi ti jẹ nǹkan gidi lẹ́nu. Ẹ oní 1,000 ti tó àbí ṣó máa pọ̀ jù ni? Ẹ mi gbọ́, ṣó máa tó? Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo ṣètò nǹkan tí màá jẹ ni. Ẹ má bínú, ẹ mọ̀ pé ọmọ oko ni mí. Ṣó mi dẹ̀ máa long díẹ̀ tó mo máa play chat ẹ̀, màá máa fún lésì ọ̀rọ̀ ẹ̀. Ẹ̀rí yẹn mọ̀ pé mi kì í fi bẹ́ẹ̀ play chat, mo kàn lè sáré mọ́rọ̀ gángan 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 gán kí n lọ. Ẹ̀rẹ̀ rí pé mi kì í ṣe chat déédéé bọ̀. Ṣe rí pé bọ́ọ̀gá mi àná ṣe wá parọ́ yẹn, tó wá sọ̀rọ̀ Àbújá, tó sọ pé òun ò bẹ̀bẹ̀. Ah ah, ọ̀dọ́ èmi o, kò bẹ̀ mí o. Ṣe mọ̀ pé mò ń sọ fún yín báyìí, òótọ́ ni mo fẹ́ wá sọ fún yín, kò bẹ̀ mí o.
Ẹ má bínú, network ni o. Ẹ ní bínú sí mi, gbogbo ẹ̀yin tí ayé. Mi ò tó pé ìyá ayé lórúkọ, ṣùgbọ́n ṣe rí chat ẹjọ́, jẹ́ kí n blunt díẹ̀. Kì í ṣe pé mo wá yájú sí ìyá yẹn o, ìyẹn ìyá Àbíkẹ́ Jagaban. Mi ò wá yájú sí wọn o, mi ò wá disrespect wọn o, mi ò wá kéré wọn o, mi ò wá belittle wọn o. Kì í dẹ̀ ṣe pé mo fẹ́ wá hype wọn. Ṣé ẹ ti rí bí mo ṣe ṣàlàyé ẹ̀? Mi ò wá belittle wọn, mi ò wá kéré wọn, mi ò wá pọ́n wọn. Bọ́ọ̀rọ̀ ṣe jẹ́ gẹ́lẹ́ ni mo fẹ́ sọ. Ọ̀gá mi àná ò bẹ̀ mí o, ṣùgbọ́n ó bẹ Àbíkẹ́ Jagaban dáadáa, ó dẹ̀ bẹ olówó gábà. Máa rántí orúkọ àǹtí mi, bíi àǹtí mi, mo máa ń pè wọ́n olówó síbí. Ó bẹ, ó dẹ̀ bẹ mọ́mí fún mi Beauty World. Mi kò yẹ kí n dárúkọ ìyá yẹn torí ìyá yẹn ò fẹ́ fracas rárá, torí àwọn high caliber, àwọn high level níjẹ̀bú ni, kò fẹ́ wàhálà. Àbí kò yẹ yín? Ṣe ráwọn mẹ́ta yẹn, Àbíkẹ́ Jagaban, ọlọ́wọ́ síbí, mọ́mí fún mi Beauty World, ó tiẹ̀ mọ́mí fún mi Beauty World sọ pé kó lọ san certain amount, millions of naira. Mọ́mí fún mi Beauty World ní kó lọ san. Ọ̀gá mi, má máa parọ́ mọ́, má máa parọ́ mọ́. Ó bẹ̀, ó dẹ̀ ní olówó bọ́ọ̀dì, ó bọ́ọ̀dì kankan ṣe ló ń gbọ̀n àti wá àti ìyá oníkírìmù ọ̀ràn tájọ jòkó ẹ̀gbára yín lẹ́jọ́ jókòó síbẹ̀, orí three seater lẹ́jọ́ jókòó sí. Àbíkẹ́ Jagaban ń jókòó sórí table báyìí síwájú ọ̀gá pátápátá, síwájú kí ló ń porúkọ ọmọ ẹ̀ zonal head tó wà ń bẹ̀, iwájú zonal mọ ẹ̀kíní yẹn. Àbíkẹ́ báyìí, bó ṣe ń bọ̀ báyìí, ó dé gan tẹ̀rùtẹ̀rù ní Àbíkẹ́ wọlé. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wo pé ta lélẹ́yìí. Ó gbé mọ́tò wọnú compound ọlọ́pàá yẹn ni. Máìlì 4 sí station ló máa ń park sí, kò sẹ́ni tó tó bẹ̀ láti park sí vasarandisi station yẹn. Ṣùgbọ́n Àbíkẹ́ ó kúrò ní máìlì yẹn, ó wọnú compound. Gate méjì ló wà nínú ibẹ̀ yẹn. Ó wọ first gate, ó wọ second gate, ó wọlé kanlẹ̀ síwájú ibi tó ti fẹ́ interrogate everybody ní. Ó wọlé pẹ̀lú one beautiful woman like this. Ó ga bẹ́ẹ̀, very pretty. Ó wọlé with confidence, with boldness. Ó dẹ̀ ń shiver, ó ń gbọ̀n báyìí lórí chair nígbà tó wọlé ni. Ọ̀gá mi àná, má máa parọ́ mọ́. Mi ò like bó ṣe ń parọ́, mi ò like ẹ̀. Mi ò mọ nǹkan tó ta, mi ò mọ any other thing tó bá ṣẹlẹ̀ o, mi ò mọ o. Bọ̀ ṣé orí Àbújá yẹn tó fẹ́nu bà, tó ra sọ wẹ́rẹ́, ó ra sọ ni, kàn sọ díẹ̀ náà ni, ò sọ deep deep. Mo gbọ́ báyìí, mo ní, "Ah, ta ló ń sọ̀rọ̀ yìí? Ṣé lady yẹn kọ́ rèé?" Ah, má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́ pé o bẹ̀bẹ̀, o bẹ̀bẹ̀, o fẹ́ bẹ̀bẹ̀ kú. Bó o ṣe ń bẹ̀bẹ̀ níyà oníkìrìmọ̀ ọ̀ràn ń bẹ̀bẹ̀, níyà oníkìrìmọ̀ ọ̀ràn ń rawọ́ báyìí. Bí Àbíkẹ́ Jagaban ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ níyà oníkìrìmọ̀ ń rawọ́ báyìí fún, tó ń rawọ́ báyìí fún pé kó jọ ààrẹ gbére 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 ló ń sọ gbére. Mi ò kúkú gbédè Ìjẹ̀bú, mi ò gbé èdè Ìjẹ̀bú, ṣùgbọ́n mo mọ̀ pé gbére, kéèyàn jẹ̀bùrẹ́ ló ń jẹ́ gbére. Nígbà tí Àbíkẹ́ Jagaban ń sọ̀rọ̀, tó ń fi ọ̀rọ̀, tó dẹ̀ ń fi date and everything tó fi ń back ẹ̀, tó dẹ̀ ń sọ with boldness, máa yẹn gan fà fún lórí ìjókòó pé yẹ princess wo ló jókòó yìí, queen wo ló jókòó yìí? Ọlọ́run ọba ń gbọ́ mi ò. Ẹ wo, mi ò sí ní ẹgbẹ́ kankan, mi ò sí ní warrior, mi ò sí ní ayé, mi ò sí ní ẹni ọ̀dọ́. Mo dá dúró báyìí ní. Ọmọ Èkìtì lèmi, ọmọ Èkìtì ṣe kọ́ bá yíyá. So mi ò dẹ̀ mi ò dẹ̀ mi ò wá sí bíbá wá parọ́ láti wá gain viewers. Tí bá tuntun ṣe chat tán báyìí, èèyàn 10 tó ń wò mí kán tó rọra máa wò mí jẹ́jẹ́. Ṣùgbọ́n mi ò fẹ́ kéèyàn kan wá parọ́ bí, don't come and lie. Ọ̀rọ̀ Sàríyù ẹnu ìṣó, mo mọ̀ pé wà tí ẹ ti ní problem téèté. Ṣé o rí i pé nínú ọ̀rọ̀ ẹ fúnra ẹ, ó sọ̀rọ̀ fúnra ẹ, àṣírí ẹ tú nínú ẹ̀ náà? Ah, ah. Ó lè torí nǹkan tó bí mi nínú báyìí tó jẹ́ kí n jáde. Ò bá má rí mi níta torí pé kò sí nǹkan tí mo fẹ́ máa fẹ́ jọ́ kí gbogbo iṣan mi máa le, kí gbogbo itọ́ ọ̀nà fún mi kó gbẹ, kó má jẹ́ pé bóyá fún mi ní profit kankan. Mi ò fẹ́ waste saliva mi láì gbowó síta mọ́. Mo fẹ́ kí saliva mi máa pa owó fún mi, so mi ò like àti máa waste tó ẹnu mi. But irọ́ tó wá pa òun ni mo wá debunk. I don't like the way you lie.
Ike, o ti ń pa irọ́ jù, mi ò like ẹ̀. You were begging, you were trying to persuade her, you were trying to beg her, you were even begging and not trying. Ìyá oníkírìmọ̀ ọ̀ràn tí mo introduce sí ẹ, ìyá yẹn ń ṣe gbèrè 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 àárẹ̀ gbèrè gbèrè gbèrè, ló ń rawọ́ báyìí lẹ́gbẹ̀ẹ́ níbi tó jókòó sí orí three seater lẹ́yìn wàtẹ́ jọjọ jókòó sí. Ó wọ lace yellow, dry lace yellow ló wọ̀. Ìwọ wọ aṣọ, ó wọ red made gown, ó lo kíní ìjáàbù, ó cover bíi ó ṣe bí ẹlẹ́hàá. Ojú ẹ̀ nìkan là ń wò, voice nìkan la fi dá ẹ mọ̀. Ah ah. Kí ló ń parọ́ fún? Ó ní ẹ ìwọ ó bẹ ọlọ́wọ́ síbí, ó bẹ́ ìta ló ti bẹ̀rẹ̀ sí ní bẹ́ ìta. Mi ò tí kọ́kọ́ mọ̀ pé wọ́n gan ni. Ọlọ́run ọba ń gbọ́, mi ò tí kọ́kọ́, torí pé mi ò expect pé wọ́n ni wàá rí bẹ́ẹ̀ yẹn. Ṣé mọ̀, àwa tá a wà lẹ́kìtì, a máa ń fọkàn sí pé àwọn tó wà nílùú òyìnbó bó ṣe máa ń rí. Bí Àbíkẹ́ Jagaban ṣe rí yẹn ni mo ṣe expect kí wọ́n náà rí. Bí Àbíkẹ́ Jagaban ṣe rí yẹn, bẹ́ẹ̀ ni mo ṣe expect kí wọ́n náà rí. Mi ò expect kó rí bí alábàáhùn amẹ̀yìn gbákúngbàkún. Mi ò expect kó rí bẹ́ẹ̀. Voice yẹn ni mo wá gbọ́. À wọ́n wá ní ṣé mo mọ dákọ́sì, wọ́n ní ṣé mo mọ ike òun báyìí. Mo ní à, mo ní mo mọ̀. O dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi, mi ò mọ̀ pé wọ́n ni, torí mi ò expect pé wàá ní ẹrù lẹ́yìn ikùn ẹ̀ á tún wá wú. Ẹ má bínú o, network ni. Ẹgbẹ́ mi ló wà, ó wọ red made black báyìí, bí blue black, ó lo ìjáàbù. Mi ò mọ̀ pé wọ́n ni. I was not expecting that you will be the one standing beside me tí wàá rí bẹ́ẹ̀ yẹn. I was thinking somebody will appear like Àbíkẹ́ bá Àbíkẹ́ ṣe appear yẹn ni wàá ṣe appear. If at all bó tiẹ̀ ní ga tó woman yẹn, at least wàá tẹ̀ sí bá wàá tẹ̀ wàá at least wàá ga jèmi gan fún ara mi. I was not thinking pé wàá rí bí tèmi, wàá tún wá gbẹ́ rúrù lẹ́yìn ikùn á tún wá ṣe gidi. I came on live chat then. I said pé kí ló dé tí ikùn ẹ tó bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ níṣe ló lóyún, ó bọ́tọ̀ wá debunk mi, ó ní oyún ló wà nínú ẹ. Ṣé o mọ ọ̀rọ̀ tá a ti ń sọ yìí? Ọ̀rọ̀ 1.5 years. Oyún ló ló nígbà tó ló ṣe bí pé ó fẹ́ bí yìí o, oyún àtọdún kan àbọ̀. Ẹ má bínú jàre. Ìwọ gan ò lè sọ pé mi wá sàbújá. Mo wá sàbújá lẹ́ẹ̀mẹ́ta, mo wá sàbújá ó, àfi tó bá máa parọ́ nìkan. Ó jókòó three seater báyìí, èmi náà jókòó báyìí sí single chair bíi dining chair báyìí tó máa ń kọ́wọ́ lé báyìí. Mo jókòó sẹ́gbẹ̀ẹ́ three seater ẹ. Gap tó wà láàárín ìwọ àti Queen Eje, ó lọ gbọ̀nàgbọ̀nà lọ fàáfàá ni. Àwa low caliber, wọ́n sún wa sẹ́yìn díẹ̀. Àwọn high caliber ló jókòó ti zonal man yẹn. Àwọn high caliber, ọlọ́wọ́ síbí ó jókòó náà sí tòsí síwájú ẹ̀. Queen Eje ó jókòó síwájú ẹ̀ gangan. Queen Eje gangan náà fún ní ọ̀nà pẹ̀lú ọ̀rẹ́ wọn kan tó wọlé báyìí, very pretty a woman báyìí. Òun ló wọlé tó jókòó. Àwọn mẹ́ta yẹn ló jókòó ti máa yẹn tó jókòó as high caliber. Àwa low caliber, wọ́n rate èmi àti ẹ̀pọ̀ ní àti oníkírìmù àti àwọn family obìnrin tí wọ́n bí olóbí twins tó kú yẹn. Wọ́n jọ fi wá sí ọkọ ẹ̀ àti ẹ̀gbọ́n ẹ̀, wọ́n jọ rate wa pọ̀ sí low caliber ni. Àwọn títí ẹ, wọ́n lè wọlé ìta, gate náà máa ń dúró sí. Àwọn tó wá ẹ wá oníkìrìmọ̀ ọ̀ràn nìkan, wọ́n rate èmi, ìwọ, oníkìrìmọ̀ ọ̀ràn àti ọkọ obìnrin tó ló bí twins tó kú yẹn àti other person èbí ẹ̀gbọ́n, wọ́n rate wa papọ̀ sí low caliber. Wọ́n tì wá báyìí sọ́wọ́ ẹ̀yìn ni. A kàn ń gbọ́ nǹkan tó ń sọ fakely ni. So why are you lying? O dẹ̀ wá débi, o dẹ̀ wá sọ pé ẹ obòdì obòdì àti wà àti sàríyù, ta ni mo mọ̀, ta ló sùn rẹ̀gẹ̀? Ẹ méjèèjì lẹ́jọ́ jẹ́ láyé wọ lásùmọ̀ ń dẹrẹ ẹjọ́ rìn dín ní. Èwo wá ní ọ̀rọ̀ tó ń sọ tó wá wà torí wọ́n ti gbọ́ ti wà ní ìlú òyìnbó, ó wá ń fọ́ǹbù. Ṣé o mọ̀ pé nǹkan tó jẹ́ pé ẹ̀rí bó ṣe tún ká mi lára bí mo ṣe ń pariwo, ó ń ká mi lára pé òun parọ́, ó ká mi lára pé òun pa irọ́. Àbíkẹ́ Jagaban fi wálẹ̀ síbẹ̀ ni.
Ọlọ́run bá ń gbọ́. Woman yẹn, mo ti bubububu rí, mi ò mọ̀ pé èèyàn tó ga tó ga tó yẹn ni. Mi mọ̀ pé èèyàn tó ga nú ayé tó yẹn ni. Ó fi wá sílẹ̀ síbẹ̀, ó kó sínú ọkọ̀, wọ́n tún ṣí mọ́tò fún ọlọ́pàá, sí mọ́tò fún ni. Kí ló ń ṣe wọ́n ọmọ onírọ̀ yìí gan? Kí ló dé tó ń parọ́? Why are you lying? Wọ́n gbogbo kí ló fẹ́ benefit pẹ̀lú irọ́ tó wá pa lórí social media? Àwọn tó wá parọ́ fún, tó bá tiẹ̀ rí ẹ, èmi tí mo wà bẹ́ẹ̀ ńkọ́? Ó kàn mọ̀ pé à ó at least ó yẹ kí o mọ̀ pé màá wá. Ó yẹ kí mo bí mi mo máa sọ pé mi ṣe fracas mo ṣe kí wọ́n wá dìbọn kìrọ́ tó pa ni. Ẹ ṣé kí wọ́n wá dìbọn kìrọ́ tó pa ni? Ah ah. Ní nǹkan tí mo mọ̀, ní nǹkan tí mo rí tó ṣojú ẹ̀mí mi, tí ṣe pé bóyá wọ́n wá sọ story fún mi, I was there. Èmi àti ẹ̀ náà jọ rate sí low caliber, low set of people. A wà lẹ́yìn lẹ́yìn, a kàn ń gbọ́ nǹkan tó ń sọ. That man was talking, Àbíkẹ́ was, ah, mo bẹ mọ́ bínú jàre èyí pé mi pè ọ́ lórúkọ, orúkọ náà ìpọ́nba aládé. Mo hate kéèyàn máa parọ́, mo hate ẹ̀. O lè máa parọ́ fún mi nígbà tó wà nílùú òyìnbó tí mi ò tí ì mọ̀ ẹ́. O lè wá hype ara ẹ nígbà tí mi ò tí ì rí ẹ rí. O lè wá sọ pé báyìí ló ṣe tó, báyìí ló ṣe tó nígbà tí mi ò rí ẹ, tí mi ò súnmọ́ ẹ. Ọ̀gá mi àná, yé parọ́ mọ́. I hate somebody lying. Ó ń bí mi nínú bí mo ṣe ń wo show ẹ. Mò ń lọ bí iṣẹ́, mò ń drive, mo wò pé ah, ṣé actually mo ṣé ọ̀gá mi ló ń sọ̀rọ̀ yà bẹ́ẹ̀ lò mí, because I hate somebody lying. Ó dẹ̀ lóòbẹ̀ ọlọ́wọ́ síbí olóòbẹ̀ àbí tí ìyá oníkìrìmù ń ra wọ́ báyìí tó ń ṣe gbèrè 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 lẹ́gbẹ̀ẹ́ tí mo wá ń sọ̀rọ̀ tó ní à kí má dá tèmi sí. Mo ní kí ló tí mo ṣe ń dá tèmi sí? Èmi gan bá case tèmi náà wá ní. Ó dẹ̀ sọ pé kí má dá tèmi sí. Ẹjọ́ tó yẹ wá sọ pé kéèyàn má dá tiẹ̀ sí, kí ló túmọ̀ sí ní èdè Yorùbá? Ó dẹ̀ má fi tiẹ̀ kún, kí ló túmọ̀ sí lédè Yorùbá? That means pé ogun tó wà lọ́rùn ẹ ti pọ̀ jù, má jẹ́ kí tiẹ̀ tún dàn mọ́. Mo wá sọ fún mo ní cream pé ṣé o rò pé mo wá ṣeré ń bí ni? Mo wá láti yàn níyàn Èkìtì nínú igbó, mo wá síbí, òun sọ fún mi pé kí wọ́n fi tèmi sí. Mi ò ṣe ní fi tèmi sí. Ṣé ó froze account mi? Ìwọ ni wọ́n froze account ẹ, ṣé o froze account tèmi? Ike, ṣé o froze account mi? Àwọn mọ̀mọ́ tó lóo ní, àwọn mummy tó lóo ní, tó ní mummy, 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 ṣé wọn ò béèrè lọ́wọ́ ẹ pé báwo ló ṣe ṣe account owó ilé? Ṣé wọn ò béèrè lọ́wọ́ ẹ pé báwo ló ṣe ṣe account owó ilé tó kọ́? Ká sọ tòótọ́ láàrin èmi àti ẹ, ṣé o fẹ́ gbé ilé fún Sàríyù ní o fẹ́ fún nílé? Yé parọ́, ń parọ́ jù. Mo sọ fẹ́yìn tẹ́ ń wò mí pé mo mọ details tó wà, àwọn tó ń fún mi ní information nípa ilé, gbogbo bí wà àti Sàríyù ṣe wà nínú bẹ́ẹ̀ ṣe jọ ń jà, gbogbo ẹ̀ ni mo gbọ́. Gbogbo bínú ṣe ń bí ẹ, bó ṣe ń tẹ̀lé òṣèré, gbogbo bínú ṣe ń bí ẹ, bó ṣe ń tẹ̀lé òṣèré, gbogbo ẹ̀ ni mo mọ̀. So why are you here lying? Ṣé torí Facebook yìí náà? At least ó yẹ kó wá busy now. Ká ní pé lóòótọ́ ló lóyún, ó yẹ kó busy, kó kàn face ayé ẹ. Kò yẹ kó wá tún wá múná mọ́. Ó ti ẹ̀rọ pé ọjọ́ ìkúnlẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ló lóyún, wàá sọ̀làyé o, torí èmi abiyamọ lèmi o. Àwọn kan get mi bẹ̀ yẹn. Abiyamọ lèmi o, mi ò gbàgbọ́dọ̀ kó bóyún kú o, ṣùgbọ́n ó yẹ kó kàn tẹ̀sí kókó máa ronú ọjọ́ ìkúnlẹ̀, kó yé parọ́. Kí ló ń parọ́ fún? The word pé mi ò bẹ̀bẹ̀, àbí mo ti bẹ̀ẹ́ ni? Kí n bẹ̀ẹ́, kí n ṣánkú, kí n bẹ̀ẹ́, kí n ṣe kinní kan, kí n bẹ̀ẹ́ skeleton tàbí skeleton lẹ́tọ̀ yẹ pé ṣe àǹtí mi ló ń sá tẹ̀lé. Ah, irọ́ máa bá tiẹ̀ jẹ́ o. Tí òun tó ń bẹ ọlọ́mọ tí tọ́lá tí sọ pé láíláí mi ò lè gbà sẹ́ẹ̀ láíláí sẹ́ẹ̀, àfi tó bá lọ tó orúkọ ń ṣe, ó ti bọ orúkọ ń jẹ́, tí gbogbo wọn wà níbi nísàlẹ̀ ìsàlẹ̀ ìsàlẹ̀ upstairs tá a sọ̀kalẹ̀, tí a wà níwájú ibi àwọn tọ́lọ́pàá yẹn jókòó sí, tó bẹ̀ sí lẹ́dà àti àtọ́ní cream, tó bẹ̀ sí níbẹ̀ woman yẹn, tí wọ́n yẹn sọ pé láíláí èmi gan àánú tó fẹ́ máa ṣe mí, mi ò mọ̀ pé lórí burúkú gidi ni ẹ́. Àánú ẹ̀ ti sáré ń ṣe mí, ṣe báwọn yẹn tó fẹ́ wá fi bú mi tọ́ ní ṣe ni mò ń pè é ní boss lady, torí bó ṣe ń bẹ̀bẹ̀, èmi jẹ́ nǹkan tó yẹ pé mo láàánú. Bó ṣe ń bẹ̀bẹ̀ tó ń ṣe, "I'm sorry, it's not like that, I did not mean it, I don't know that is all what is happening." Ẹ tó ń bẹ̀bẹ̀, èmi gan ti ń ní sí pátì fún ẹ, mo ti ń feel pé ah, kọ́kọ́ dẹ̀ jọ́ kọ́ dẹ̀ dáríjì. Ó wá lóò bẹ̀bẹ̀, ó dẹ̀ bọ́ sí pítà, ó dẹ̀ wá lóò bẹ̀bẹ̀. Ẹ ọmọ ìparọ́ o. Ah, in fact, Mi ò mọ̀ pé àwọn tó wà nílùú òyìnbó tó ń parọ́ ju àwa tó dá àwa ní ọmọ Nàìjíríà yìí. Àwọn aráàlú òyìnbó tó bá mi àjà wá náà máa ń parọ́. Màmá wò pé àmúmi mi ò parọ́, àparọ́ bọ̀. Ìwọ yìí títí ẹ tí wá ní o tún wá upgrade ju àwa tá a wà ní Nàìjíríà lọ. You are more or less o yàtọ̀ sáwa gan tá a jọ ń gbé Nàìjíríà, tí ẹ gan tún worse ju tiwa lọ pẹ̀lú irọ́ burúkú pípa. Ojú mi ló mà ṣe ń parọ́ ike, ojú mi ló mà ṣe ń bẹ̀bẹ̀ tó dẹ̀ tún ń parọ́. Eh? Tó ń bẹ mọ́ mi fún mi ní beauty world, tó sọ pé tó ń tí ìyá yẹn ní pé kó lọ ṣe show bí ẹ̀ márùn, kó lọ máa fi sọ pé kò rí bẹ́ẹ̀, kó dẹ̀ sọ tó bí i 20, I don't know the million, mi fẹ́ parọ́ millions tó ní kó wá san. Tí Kúnyẹ́jẹ sọ pé rárá o, pé nǹkan tó ṣe fóun, nǹkan tó ṣe fóun, tí màá yẹn sọ pé àkọ́kọ́ kàn wo condition ẹ, kán wò bó ṣe rí, kán pé o ti jìyà, o ti bẹ̀bẹ̀, o ti ṣe rárá o. Tí ọlọ́wọ́ ti sọ pé ò lè gbà pé o pè ó ní kidnapper, kó o sọ pé òun kidnap ẹ olóògbé. Ah, ó dẹ̀ tún wá bọ́ sórí chat bíyá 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 bí etí èdè bóyá ò gbọ́ nǹkan tá à ń sọ. I was there now, mo pọ́n fi sọ story fún mi. Mo máa imagine pé, ah, kí ni gẹ́ẹ̀ ń sọ yìí, lẹ́ni tí mo fẹ́ lè bàbá kúnlẹ̀ gan gbẹ̀yìngbẹ̀yìn, táwọn yẹn gan sọ fún mi pé Tóyìn, pé ìwọ gan ó wà lára àwọn tó gan bú mi, tí mo tún ní àẹjọ ẹ dáríjà àwa méjèèjì ẹ. In fact, I was pleading on your behalf. Ẹ wọ́n mi purọ́ òyìnké dẹ́. Ẹ̀yin èèyàn, ó sọ̀rọ̀ kan, mo máa ṣe analysis chat ẹ̀. Ṣe rí òun àti òṣèré àná, wọ́n jọ ń díbọ́n fúnra wọn ni o. Ṣé ẹ mọ̀, mo tún wá fẹ́ fún yín ní òrìjó kan sìn, kẹ́ ẹ tún mu sọ́wọ́ òsì tó bá máa tún di bí èyí ẹ̀, torí mo ti fẹ́ sọ báyìí, wọn ò ní jẹ́ kó tètè manifest. Wọ́n á pa mọ́ra, wọ́n á tún rọra ṣe debunking, wọ́n á tún di mọ́ra wọn títí títí tí ẹ̀mí wọn ò fi ní gbé. Tọmọ pé gbà tó pẹ́ báyìí, ẹ̀mí ẹ̀ ò gbé. Mo mọ̀ pé àwọn tó ń test ẹ̀ lábẹ́ ló ṣe padà yí ẹnu padà nígbà tó fẹ́ parí chat yẹn. Ẹ rí i pé nínú tonation, ẹ má bínú, ẹ rí i pé nínú show tó ń ṣe, nínú tóun ẹ rí i pé ó ti ń ṣe show fún Sàríyù bí bó ṣe ṣe show fún mi lọ́jọ́ sí. Ṣe rántí tó láwọn kan ń pè ń àwọn voice note kan pọ̀, mo máa play ẹ̀ gbọ́ o, bọ̀ chat ẹ̀yẹn gùn, mo fẹ́ sáré sọ díẹ̀ nítorí ṣeéṣe kí n má lè parí ẹ̀. Ẹ rí i pé ó ti ń sọ mọ́ra bó ṣe ṣe show fún lọ́jọ́ sí tó fi ṣe 8 hours show. Ẹ rí i pé ó ti rọra ń enter gẹ́ yẹn díẹ̀díẹ̀. Ó ti bẹ̀ ọ̀rọ̀ business gẹ́ yẹn ló ń sọ yẹn pé àwọn kan ń pè é. Ẹ lọ kọ́lẹ̀, ọ̀gá mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa bẹ̀rẹ̀ sí ní ta bra àti pátá láìpẹ́ yìí. Ó máa bẹ̀rẹ̀ sí ní ta bra àti pátá láìpẹ́ yìí. Ẹ rí i pé ó ti ń ṣe chat yẹn bí bó ṣe ṣe chat fún mi lọ́jọ́ sí. Ẹ rí i pé ó ti rọra, ó ti fẹ́ máa gbé wọlé. Àwọn kan ń message ẹ̀. Àwọn kan ń message ẹ̀ under the chat. Olóyè ìfarabalẹ̀ kẹ́ máa gbọ́ chat ẹ̀.
That comment, or I can assist you to delete it. Don't call anybody your woman on my platform. This is not Fola's platform where you people do all that. There is rules and regulation on my platform. You can't do that here. Some people are still in doubt, okay, whether a house was built or a house was not built. Now, let me tell you where.
Àwọn wo ló ń doubt? Ìgbà tó fẹ́ hand over ilé fún, ó wá ṣe chat, ó ṣe fídíò chat. Sàríyù jókòó, gbogbo family Sàríyù jókòó. Asọ́ngbà yẹn á nínú Sàríyù ò dùn. Ṣe rántí pé mo ṣe chat pé inú Sàríyù ò dùn sí ilé yẹn? Ṣé ni pé mo sọ pé inú Sàríyù ò dùn sílé yẹn, pé bó ṣe wà yẹn? Ṣé ìrántí? Ṣé ń fọkàn bá lọ? Ṣé rí i pé mo sọ ń gbà yẹn pé nǹkan kan wà nínú Sàríyù ńgbà tó ń gba ilé tó ń gbélé fún? Ṣé ẹ rántí? Ẹ máa fara balẹ̀ máa gbọ́ o. Mi ò dẹ̀ mọ̀ àwọn tó sọ fún pé kò gbélé fún. Irọ́ ló ń pa o.
My anger is.
Ọmọ jẹ́ mi gbọ́ ẹ̀mú. Ẹ wá jẹ fruit.
What are you doing?
Ẹ má bínú o. Orí YouTube mo ti ń wò ó. Bàbá ń join mi o.
Are you using such an outdated phone? It's time to get a new
And the reason why I posted that update 2 days ago. When we were building the house, the opponent, who happens to be the idiot on Facebook, the manipulative bastard on Facebook, headed by Abike Jagaban, àwọn tó jẹ́ pé wọ́n ṣe nǹkan rere rí nínú ayé wọn lórí Facebook.
Ike Àbíkẹ́ Jagaban tó dárúkọ yẹn, tó rí tó ń gbọ̀n lórí ìjókòó, Ọlọ́run mú sọ fún yín. Ṣé ẹni tí bá wá, tí bá parọ́, tí bá parọ́, tí bá parọ́, Ọlọ́run kẹ́lẹ́dàá Ike kó fìyà jẹ mí. Ṣe pé mo ti búra? Àbíkẹ́ Jagaban tó ń dárúkọ nígbà tó wá dé UK, tó wà lórí show, tó jẹ́ pé orí tó wọlé báyìí tó ń gbọ̀n lórí ìjókòó, ah, báyìí ló ṣe jókòó. Ah, mo orí ibi tí mo jókòó sí kò ní jẹ́ kẹ́rin. Ọkọ wá sábẹ́ báyìí, ọwọ́ ẹ̀ méjèèjì báyìí ló ń rá báyìí, ló ń ṣe báyìí, ló ń kúrú báyìí, ló ń dìde báyìí, ló ń jókòó báyìí, ló ń tún jókòó jókòó tó ń ṣe báyìí. Ah, àbí àwa táwa ń bẹ̀ yẹn, ṣé wọn sí bíi ni? Hey. Ọmọ burúkú yìí ń pa burúkú irọ́, èrò ẹ̀ bà mí lọ́ọ́ irọ́ pípa.
Nothing comes out of their mouth tó jẹ́ òtítọ́. They have never helped anybody in the society.
Eh?
They have never been of support towards anybody in the society.
Lẹ́ni tó sọ wípé you are under her before, ó sọ níbẹ̀ yẹn pé you are under her, pé she is your boss before. Woman yẹn wá ní pé òun ò mọ̀ ẹ́ rí, pé tóun bá woman yẹn lóun ò mọ̀ ẹ́ rí ìyẹn Àbíkẹ́ Jagaban, ó lóun ò mọ̀ ẹ́ rí. Ó tó bá tọ́ pé òun rí ẹ láyé, òun rí ó lẹ́ẹ̀kan, ó lóun dẹ̀ lè ó láìmọye àwọn tó wà tó ń support lórí social media tóun ò mọ̀ wọ́n. Ìwọ́de ń try àti ní clean ara ẹ̀ mọ́ ń jọ yẹn pé, ah, mo mọ̀ yín, you are my boss before, kìnnìkan kìnnìkan, under yín mo wà. Tí oníkìmọ̀ wọn sọ pé, ah, at least àṣà ọjọ́ ẹni tó ti dúró fún yín rí, àṣà ní kò tó ṣe náà tó dùn mọ́ yín nú. Woman yẹn wá ní, Àbíkẹ́ Jagaban wá ní, "Will you keep quiet?" Ní máa yẹn wá béèrè lọ́wọ́, ló wá béèrè lọ́wọ́ oníkìmọ̀ pé, "Who are you to her?" Wọ́n wá béèrè lọ́wọ́ oníkìmọ̀ pé báwo ni ìwọ oníkìmọ̀ ṣe jẹ́ sí Ike, nígbà tí inú bí ẹ̀jẹ̀ pé kí oníkìmọ̀ kó shut up, tó bá ń sọ̀rọ̀ kó òun fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀ rárá. Ìní wọ́n dẹ̀ ń parọ́ bí báyìí. I was there now. Ẹjọ́ ẹ̀yin tẹ́ wà bẹ́ẹ̀ ṣe é sí bí ni. Ah ah. Ó dẹ̀ wá ń yà mí lẹ́nu pé ṣé actually ṣé wọ ṣáà ní ṣá. Ah ah. Tí inú bí ẹ̀jẹ̀ pé kó, "Will you keep quiet?" Tó pariwo woman tí woman yẹn dákẹ́, tó ní ẹ ṣáà jọ̀ọ́, ẹ ṣáà jọ̀ọ́, ẹ ṣáà jọ̀ọ́. Ah. Hey.
Society. Their life is full of manipulation, evil, lies, deception. And I doubt it very much if they can ever in their entire life build even a bungalow for somebody. Not to now talk of
Ṣé wọ́n lo build yẹn àbí àpapọ̀ ọmọ Nàìjíríà? Ṣé wọ́n lo build yẹn àbí owó orí tútù, owó orí gbígbẹ? Ṣé owó tó ń kó sílẹ̀, ṣé gbogbo ẹ̀ ló fi build ẹ̀?
A freaking mansion like that of Fola Tinubu's house. Hello. They were shouting on Facebook. You see, when those people are constituting their nuisance and they are shouting and talking, don't overlook what they are saying. Before kí n tẹ̀ tó lọ sí Nàìjíríà at all, nothing pariwo. Kò kọ́lé o, ó ń gbowó o, ó jalè o, ó ṣe this, ó ṣe that. Don't put the ladies and illiterate on my platform. Ma, please, ma. I don't want anybody to do that here. Please, ma. I'm begging you. A lot of people have told me not to talk about this, but I feel that it is necessary for me to talk about it. Do you know why? Because I have my own name to protect as well.
Oh.
Okay? I have my own name to protect as well. I have my image to protect. Like I said, some people don't even know that a house was built for her because she's always shy. She's always trying to hide away from it as to whether that house was built or not. Wàá máa gbọ́ fake house, fake mọ́tò, gbogbo ẹ̀ ni mo máa dórí ẹ̀ pátápátá, máa mú gbogbo ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni o. So before I went to Nigeria, they were
Ìdí tá a fi ń gbọ́ fake house ni pé fake mọ́tò ló wà. House gan ò fẹ́ hand over ẹ̀ fún àwọn ìyá ẹ̀ tó ń sọ yẹn, àwọn náà parapọ̀ báyìí wípé lọ fún ọmọ yìí nílé ìnà ọ̀hún. Gbogbo ẹ̀ ni mo mọ̀ pátá tí òkú kan. Gbogbo àwọn tí Sàríyù máa ń sọ̀rọ̀ fún, Wọ́n sọ fẹ́mi. Ṣé mo sọ fún yín pé wàhálà ti wà láàrin wọn ti pẹ́? Ṣé ẹ rí pé ó ti wà láàrin? Ṣé ẹ ti rí pé òótọ́ ọ̀rọ̀ ni mo sọ? Ọ̀rọ̀ ni mo sọ. Ọlọ́run bá ń gbọ́. Mo rí àwọn tó ń fún mi ní information wà lọ́dọ̀ wọn. Ọlọ́run bá ń gbọ́ tó ń hìtì mi. Gbogbo owó, gbogbo nǹkan tí ó ń bí Sàríyù lẹ́nu ni pé owó tí wọ́n dá fún ó times three nǹkan tó fi kọ́lé yẹn.
Shouting, ah, wọ́n máa report ẹ̀ ní Fọlá gan máa wá ṣe kí ni, ó máa wá jẹ́rìí sọ̀rọ̀ tá à ń sọ yìí. Fọlá, jẹ́ kórí ẹ kó pé o, má change mouth ẹ o. Àwọn èèyàn máa pè mí pé, ah, Dorcas, ṣé o sọ pé ṣé o ti ṣoore ṣe báyìí? Máa ní ṣoore ṣe, why, how? Hmm? Do you understand what I mean? Pé o ṣoore ṣe báyìí, máa ní ṣoore ṣe, kí ni mo ṣe, kí ló dé? Don't tell me that Fola doesn't know that she's supposed to acknowledge the house. Has she not acknowledged every other thing? She has acknowledged Auntie Abo gave her a shop. She has acknowledged Auntie Abo did this, Auntie Abo did that. Why?
Ṣé ẹ ti ń gbọ́? Ọ̀gá mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, Yorùbá ni wá. Sórí gbogbo àwa ọmọ Nàìjíríà tó ń bá sọ̀rọ̀ ní òye Yorùbá yé dáadáa. Ìwọ sọ fún wa wípé ó yẹ kó acknowledge ilé nílé tó ṣe handover lórí show tó ti wá ṣe show àìmọye ìgbà tó ti wá dúpẹ́ lọ́wọ́ ẹ. Mi ò support Sàríyù o. Ìwọ gangan ni mo wá debunk irọ́ ẹ torí Àsàríyù àní. Mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, tẹ́ bá rántí pé mo sọ fún yín pé Sàríyù pé onígbéraga kú, pé ọjọ́ Christmas party tí mo lọ, táwọn èèyàn tí mo kí tó ní ẹ ẹ ẹ báyìí, àwọn tó wà ní Christmas party yẹn tó bá sì ń wo show mi, wọ́n á rántí àwọn ẹgbẹ́ à tó yìn lọ́gọ̀gàn máa lélẹ́yìí, Sàríyù tó lọ́gọ̀gàn máa lélẹ́yìí tó dúró fún ẹ lórí social media ní àmọ́ ti kí wọn. Mo wá sọ lórí show yìí náà, mo sọ fún yín pé Sàríyù ò ń ṣọmọ dáadáa. Mo sọ fún yín pé Sàríyù ò ń ṣọmọ dáadáa, pé Sàríyù ò ṣe é fún, kò ṣe é fẹ́jú fún. Mo sọ fún yín bí òun ló ń padà sọ yìí o. Ṣe rí ike tí ike bá ń bá ìjà lódìdí ọdún 2, àì máa dẹmọ bíi pé everything is okay, torí pé ó mọ ọ̀rọ̀ pa dáadáa. Ṣe mọ̀ pé ó mọ debunking ṣe dáadáa? Ẹ rí o, á sọ̀rọ̀ ní síwájú, á sọ̀rọ̀ sẹ́yìn, á wá da àwọn òpònú tó wà nínú ẹgbẹ́, á wá da àwọn lórí rú sí o. Ẹ máa wòran o.
Is she staying away from acknowledging that yes, a house was built, and in fact, the house is where I am? Don't stop láti jẹ́ ká máa make excuse for nonsense. And I will tell you some of the things that she has done. And I reported her. I even reported her to Auntie Iyabo. This is not a case of, oh, kini kan wọ́n ń ṣèrègùn o, kini kan. No. This is not ọ̀rọ̀ ìrègùn. Do you know that because of that house, I was declared wanted? Okay. And go and look at the wanted post. Wọ́n kọ extortion. Who did I gbawó lọ́wọ́ ẹ̀? Because of Fola's house. To be honest, I thought they were joking. Pé àbólórí burúkú làwọn eléyìí tọkàn ṣòṣì lórí online tó ń ṣorí burúkú ni. It is easy for you to say, "Oh, don't talk about it," because orúkọ ẹ̀kọ́ náà gbé sórí extortion. Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni tó bá ní don't talk about it. Ṣorúkọ tiẹ̀ náà gbé sórí wanted, ṣé o fẹ́ ṣòfò ni? Mi ò fẹ́ kéèyàn kọ́kọ́ jẹ́ kí n gbé ìyá òun ṣépè àbí kéèyàn kọ́kọ́ ní ẹ wọ́n ń ṣèrègùn kíní kan.
Torí ti Sàríyù kan ṣe gbé orúkọ ẹ sórí wanted. Don't manipulate us here. Torí ìyá àbèjì olóògbé náà ṣe gbé ẹ sórí wanted. Ọ̀rọ̀ Sàríyù kan náà ṣe gbé ẹ sórí wanted. Ṣọ́ra àwọn tó ń tàn, àwọn tó ń try àti yí lórí da orí wọn rú, tó ń tó pé báyìí ló ṣe máa ń fi ìka kan ló fi ń ru ọpọlọ wọn báyìí. Àwọn èèyàn ló lè máa sọ yẹn fún. Point tán ṣe gbé ẹ sórí wanted was because of ìyá àbèjì. I was there in Abuja. Ankara nǹkan tí mo ṣe wá ṣe show nìyẹn o. Ẹ̀yin alálùbáríkà, ẹ̀yin mọ́ mi, mi ò wá ṣe fracas, mo wá debunk irọ́ tí ọ̀gá mi àná ìmọ̀pá ti jọjọ ṣiṣẹ́ rí. Mo dẹ̀ sì wà lẹ́nu ẹ̀. Ó sì froze account mi bí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Case wá sì wà lábújá, wọn tí strike ẹ̀. So mi ò ní fẹ́ kó wá pa irọ́, kó wá lóun ti wá sọ lórí chat, kó wá gbé wá as an evidence. Mi náà wá gbé tèmi wá pé mo ti sọ pé irọ́ ló pa. Ṣóyè yín? Ike kò ń ṣe torí Sàríyù náà ṣe gbé ẹ sí wanted. Má manipulate ẹ. Gbogbo ọmọ Nàìjíríà ló mọ ìdí tó fi gbé ẹ ṣe wanted. Ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ìyá àbẹ́jì ṣe rìn, bó ọ̀rọ̀ ẹ ṣe jẹ́, òun náà ṣe nígbà tó wá tó invite wá tó wá wọ́n ṣe declare wanted. Kò ń ṣe torí Sàríyù. Má parọ́. Ara àwọn ẹ̀rọ tó ń pa ni mo wá debunk ń bí lẹ́ni.
I hate people lying. Àwọn ẹ̀rọ funfun, mo hate ẹ̀.
Kìnìkan torí ká lè ṣe lákù bàbá ẹ̀ wanted ni. No, okay, let me continue. Wọ́n kọ extortion, wọ́n wá ń pariwo online. Gbogbo àwọn shows yẹn ló wà lọ́mì o. Kò kọ́lé fún o, irọ́ ni o. Fọlá gan máa ṣe kinní kan. Ẹ̀yin ò gbọ́n bí tó ti ṣe show tó ní pé Fọlá máa competition. Àwọn èèyàn buzz mi up and down ipe ẹ Fọlá o, ẹ kinní kan àbó competition tó tọ́ ni. Mo ní she can't do that. I kept telling them that ipe she can never do that. Now, this is where the issue is. When the issue of the house, the issue of Baba Abeji, ìpadàbọ̀ ilé ọgbọ́n yìí, which scared are you talking about?
Network ẹni tó bá ti tí má rí pé ó ti ṣe kinní, màá tún pọ̀ sí ẹ̀, màá tún bẹ̀rẹ̀.
Kẹ́ ẹ jẹ́ kí wọ́n tackle quickly before kó tó dípò máa turn into something else. Even when we were building that house, a particular individual will come online.
Ẹ̀yin ìyá mi, á dára fún yín, mi ò ní wá yín tì í. Jẹ́ sáré polówó ọjà, ẹ má bínú sí mi. Ẹ wo ẹja tẹ́ ń wò yìí, gbogbo eléyìí báyìí 30,000 ní gbogbo eléyìí tẹ́ ń wò yìí. Ẹja eléyìí, gbogbo eléyìí tó wà bíi 150,000 níṣẹ́ ti wo báyìí. Àwọn fẹ́ jẹ ẹja, ẹja gidi, ẹja odò gangan, àwọn ẹja gidi leléyìí, 150 rèé. Ẹni pé mo surprise ní gbangba. Eléyìí, gbogbo eléyìí báyìí 40,000 ní 40 pieces ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wò ó, ẹ wò ó, gbogbo eléyìí bó ṣe wà yí, ẹja eléjò ni. No, shark rèé, shark. Ẹ bá mi gbé apple méjì tó wà ní freezer, bá mi gbé apple méjì wá, ẹ jẹ́ ń jẹ́. Ẹ bá mi ṣan ẹja eléjò leléyìí, eléjò rèé. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń fẹ́ ẹ bonga fish rèé, bonga fish full basket yìí báyìí 50,000 ní gbogbo ẹ̀. Bonga fish, ẹ wò báyìí, bonga fish 50,000 ní gbogbo ẹ̀. Àwọn kan pè ní ṣáwá, 50,000 ní gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ báyìí bó ṣe wà yẹn nínú basket yẹn, full ẹ̀ bẹ́ẹ̀ yẹn, 50,000 ní. Ẹja abóre, abóre, ṣe tí ń wò báyìí, abóre. Àpò rèé, wọn tẹ̀ bá mi gbé àpò ńlá gan wá báyìí. Àpò kékeré leléyìí, àpò kékeré, àpò ńlá wà, ńlá ẹ̀ wà, kékeré ẹ̀ wà. Ginger rèé, ginger rèé, ẹ pè mí fún ginger, company price wà, ẹ pè mí. Ẹ wò ó, oyin original rèé. Oríṣiríṣi ẹja ló wà níbí o, oríṣiríṣi ẹja. A ní shark, a ní eléjò, a ní alábẹ̀bẹ̀. Ẹ wò ó, ṣe full of this. Mo ti fi wọ̀nyí lẹ́ẹ̀kan, ẹ ti rí, ṣe ti rí báyìí? Ẹja tó fresh, tó neat ni bó ṣe wà yẹn. Bó yẹn is 150. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. Ẹ jọ, ẹran ọ̀gbẹ́, goat meat, máa ń gbé goat meat tán látata, máa pack sísìn, máa gbé wọ̀nyí sìn, wọ́n á gbé wọ̀nyí sìn sí afẹ́ pack ọjà yẹn ń lọ lọ́la ni. UK ló dẹ̀ ń lọ. Gbogbo ẹ̀yàn alálùbáríkà, ẹ má bá ń rajà. Ṣé mi ò kàn tiẹ̀ bí ní nọ́mbà mi báyìí? Ọlọ́run, oh my God, mi ò wá kọ ẹ jẹ́ n sáré kọ nọ́mbà mi, n sáré kọ́. Ń bọ̀, ẹ bá mi gbé ẹran táyé látayé wá. Ẹ wo nọ́mbà mi lẹ̀ ń wò yẹn, ẹ ṣé. Ẹ wo apple tí àwọn aráàlú òyìnbó òfo, àwọn aráàlú òyìnbó, apple tó ń jẹ tán pariwo tó fẹ́ para wọn kú sí rèé o. Wọ́n lẹ́yìn kan ló ń gbé wá fún wọn, ń gbá apple fún wọn, wọ́n tún pack plate níwájú wọn. Ẹ máa gbọ́ wèrè ọ̀rọ̀ irọ́, ọ̀rọ̀ tí wèrè ò sí ń sọ o.
Pariwo, this is a government house. Nobody is going to the owner of this house is not any government ló máa gba ilé yìí. Which government? Which house? Ṣé ẹ yẹn ẹ kí understand the game tó ń lọ ni? And again now, èmi ni mo kọ́lé, kò ń ṣàǹtí Ìyàbọ̀. Wọ́n wá ń pariwo orúkọ àǹtí Ìyàbọ̀, ó kọ́lé fún.
Ṣé ń gbọ́n? Èmi ni mo kọ́lé, kì í ṣe actress. Èmi ni mo kọ́lé, kì í ṣe actress. Actress ló ń gba glory ilé tí mo kọ́. Ṣé ń dé àwọn nǹkan tó fa wàhálà láti ilẹ̀ yẹn? Mo sọ fún yín, mo ní òun àti actress, mo ní wọ́n ti jọjọ ní wàhálà lábẹ́. Ṣẹ́rẹ́lẹ̀ tó wá ṣe, tó wá pariwo, tó wá ṣe bí pé òun support actress yẹn, rọ́ ló ń pa o. Bàbá láàárọ̀ òun ló ń pa.
Èmi ni mo kọ́lé, kì í ṣe actress, ṣùgbọ́n actress ni wọ́n ń gbóríyìn fún. Ṣe rí i pé ó ti sọ̀kan tó ń dùn ike? Àwa yóò kì í ṣe dìdìrìn. Ọmọ Yorùbá àtàtà ni wá. A gbọ́ ẹ̀nà, a gbọ́ èdè, a mọ ìtumọ̀ Yorùbá, a mọ ọ̀rọ̀ tó bá fi sínú tó sọ míì síta, mọ̀túmọ̀ ẹ̀.
Iyabo Gbadisi, EFCC, come, come, come. Don't you know that it is a tactic to just put each and everyone that is near herself into trouble? Which scared is that? Okay, Auntie Jokotade Omoba, tó wá all the way from Lagos, tó wá face, tó wá defend the issue murder case. Ṣé ìyẹn ò worse ju ipe kéèyàn wá confirm pé wọ́n kọ́lé fún àbí wọ́n kọ́lé fún Ẹ jọ̀ọ́, ẹ gbé wèrè sẹ́gbẹ̀ẹ́.
Ọbíṣẹ́ lọ ní gbèdé á dáa fún ẹ.
Ẹ stop láti máa jẹ́ ká máa ṣe kíni. Ẹ stop láti máa jẹ́ ká máa fi rubbish, ká máa fi cover rubbish up. Okay, so she's not scared that, okay, they gave her a shop. She's not scared that, oh, they did this, they did that with her, which some of it I am still going to break down today for you to know. Ẹ ṣáà jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ ṣe kíni, ẹ jẹ́ ká ra fi kí gbogbo wa ká ra fi ara balẹ̀ gidigidigidi gan. Kẹ́ ẹ jẹ́ ká ṣe kíni, kẹ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Okay, mo wá pe Sister Jókòtádé, mo ní, "Sister Jókòtádé, ọ̀dọ̀ yìí ni case ti bẹ̀rẹ̀. Àwọn olórí burúkú àṣòṣì mámọ̀ ẹ̀ wọ́n parọ́ mọ́ ìyá wọn. Please, can you get on a flight and come to Abuja? Kẹ́ wá bá mi sọ nǹkan tẹ́ ẹ mọ̀ nípa ọ̀rọ̀ ìyá àbèjì náà, ìyá àbèjì." Sister Jókòtádé lóhun ó ti yá, ó dẹ̀ gbaṣọ wọ̀, wọ́n dẹ̀ ń bọ̀. Ṣé Sister Jókòtádé kò níṣẹ́ ni, àbí àwọn ò ta ọjà, àwọn ò busy, àbí wọn ò tí arrest Sister Jókòtádé so many times? Why tí Sister Jókòtádé tí ẹ̀rù ò ṣe bà wọ́n láti wọ inú ibẹ̀ yẹn wá? Ṣé wọn ti torment tó bá wọ ẹ̀ tán ti torment jù lórí Facebook pé Sister Jókòtádé happens to be one of them, but she has her freedom today. Wọ́n máa pick wọn up every second ní, ah, kí ló dé, wọ́n máa tún ti gbé Sister Jókòó. So please don't make up excuses for rubbish. Nígbà tó wá lọ tí mo ṣe bọ́ọ̀sì Sister Jókòtádé, bẹ́ẹ̀ náà ni mo ṣe bọ́ọ̀sì Fọlá. Mo wá message Fọlá, mo ní, "Fọlá, these mad people on social media say that no house was built for you. You need to come and clear this." Let me not bring out the message.
As at that time tí ẹnu ìṣó ò fi yọjú, ẹnu ìṣó ò rí trace pé wọ́n ń kọ́lé kankan fóun o. Afọ́jú gbèrígbè òun ló wà ní ṣáàjì ilé. Ìbá kó sínú bóò tó máa easy báyìí. Ẹran tá yí láta, goat meat tá yí láta, full goat meat tá yí láta lélẹ̀ tó ti gbẹ kú, ó ti gbẹ dákú. UK ló ń lọ. Jẹ́ mẹ́yọ kan ṣe sample kẹ́ wò ó. Mo fẹ́ tó ti gbẹ, tó ti rárá, mo fẹ́ kàn wò pẹ̀lú. Ṣé ti ráta ẹ̀? Ṣé ráta nínú ẹ̀? Ṣé ti rí báyìí? Full goat meat tá ti yí láta tó ń lọ, òun lẹ̀ ń wò yẹn. Ẹ bá mi gbégbín wá. As at that time tó ń pe ẹnu ìṣó, ẹnu ìṣó rí traces pé ilé kan máa jẹ́ tòun o. Ṣé mọ̀ pé wọ́n ṣe fi mọ́tò tan ẹnu ìṣó nìyẹn, tí ẹnu ìṣó ṣe God when tó dákú gbọgbọngbọn síwájú ọkọ̀ tó ṣe God when, bí ike ṣe fi mọ́tò tán nìyẹn. Nígbà tó tún wá gbọ́ ti ilé tí ò rómìnira, tó rẹ́jẹ̀, tí ò rí traces ilé, tí ò rí nǹkan kan, tó wá pé kó máa wá ṣe witness ní Àbújá, ó yá aṣọ ọmọ yẹrí Èkó ń bọ̀. Ṣé dẹ̀ mọ̀ pé Sàríyù náà ọmọ Èkó ni, kò fi bẹ́ẹ̀ gọ̀ tán. Bọ́n ṣe ń sọ pé kò gọ̀, kò gọ̀, kò gbégunu mi ò gbèjà ẹ o, tiẹ̀ sì ń bọ̀ wájú o. Fẹ́mi tí mo fẹ́ mú ìjà rẹ̀ gbígbè ṣe, ẹ má bínú, YouTube mi.
The message. Because this particular message, I even expressed myself for Auntie Iyabo herself. And that is why I said she's a wonderful person. I said to her, I said, "Ma," mo dìídì sọ fún wọn ní pé I do not want to see Fola on December Christmas party, December tá a ṣe lọ. Because I was super, super pissed off. And I called her, I said, "Can you confirm that the house was given to you?" Fọlá record fídíò lọ́jọ́ yẹn tó tọ́. Ó wá post ẹ̀ sórí wall ẹ̀. Ọjọ́ yẹn ó ṣàdúrà, ó kàn ṣàdúrà ni. Ah, ẹ wá gbà mí. Kí ni àdúrà, kí ló ní ṣe nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ right now? Ṣé wọ́n kọ́lé fún ẹ àbí wọ́n kọ́lé fún ẹ la béèrè? Nobody ask you to go and do àdúrà. Nobody is doing oore tó wá jókòó tó lóṣòlè. Nobody even wants you to be appreciating them online all the time. There is an issue online.
Rọ́pọ̀.
Where they are claiming that a house was not built for you. And don't forget, there has been a similar issue like that before, which is an issue of a car. And if Fola is going to be truthful to herself on this issue of a car, it has nothing to do with Dorcas. So, only mo ń sọ the truth to me.
Eh?
Yo.
Múlẹ̀.
I don't anything about that car. You will have kilo day. Anything about that car, you would have to ask back office yẹn mop stick àti Fola herself.
Dẹnu burúkú sọ̀hún. Princess kọ́ ló gbowó sí account, account ẹ ló gbowó sí. Princess kọ́ ló gba owó sí account, account ẹ ni wọ́n ń donate owó sí gbà yẹn. Ìwọ ló ń receive alert. Ìwọ ló dẹ̀ wá sọ fún wa pé ẹnu ṣó ní pẹ́ lọ lóyìnbó àtàwọn ọmọ ẹ̀. Ìwọ fúnra rẹ̀ ló gbé wá fún wa, má máa parọ́.
And let me quickly kí n sáré sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mọ́tò. Mo bẹ̀rẹ̀ jẹ́jẹ́ tilẹ̀kùn yàrá. Ah, sorry, mi mọ̀ pé mo ti tẹ fóònù mi. On the issue of that car on that day, mo rò pé mo ti ṣe analysis rí. Yes, people wanted to get her a car. You all know that I am always very, very busy because gbogbo ìgbà yẹn everything was yam yam, scatter scatter, gbogbo ẹ̀ gbóná gan online. So fóònù mi máa ń busy gan, my phone is always hot. Mo kì í rí messages on time. Gbogbo ìgbà yẹn kí n tó dá customer lóhùn. And me, the kind of person that I am, I don't joke with my customer. Kí n tó dá customer lóhùn, kí n tó wá wo show ibi tí wọ́n ti ṣe show fún Fọlá, tí wọ́n ti parọ́ mọ́, kí n tó wá online, kí n tó wá debunk, kí n tó wá ṣe this, kí n tó wá ṣe that. So sometimes when even she send me messages, mo ò ní ṣe kí ni, mi ò ní rí messages tó bá send sí mi, mi ò ní rí long time.
Rọ́pọ̀.
Ah, mo wá wò pókè. Olórí burúkú yìí ló close mọ́ mi, ìyẹn back office.
Kọmíṣánná nígbàdí àjọ àti Mẹ́kà.
And as at the time, èmi ò mọ̀ pé ọ̀tá ni, kò tí ì fojú ẹ̀ hàn. All right, let me do this. Fọlá, anytime there is an emergency, nígbà tó ti jẹ́ pé this particular person is a jobless person, ó máa ń ní time fún everything all the time.
Ṣé ẹ ti wo ìgbín eléyìí o? Ìgbín rèé o.
And I see her as, bóyá kí n sọ pé mo rí bíi sister.
Ṣé ẹ ti wo ìgbín? Ìgbín rèé.
Eh? Bóyá kí n sọ fún pé mo rí bíi sister, but not knowing that ipe a tún fẹ́ ṣe kí ni, a fẹ́ wọnú ìgbèkùn lọ, or ṣé kí n sọ pé not knowing that pé I wanted to go and hand her over to somebody that will even make matter worse, another manipulative bastard tó jẹ́ pé kò ń ṣe side ọ̀dọ̀ wa ló wà ni mo bá hand her over fún mopstick pé anything you need, she seems like a good sister, you can be passing the message to her pending the time tèmi máa fi ráyè láti fi answer you.
Nọ́mbà tẹ́ máa fi ọ́dà lẹ́ ń wò ló nípòjú mi ó lẹ̀ ń wò yìí. Ìgbín wẹ́wẹ́ leléyìí. Wẹ́wẹ́ rèé gbogbo eléyìí báyìí, 80,000 72 pieces, 80,000 ni mo fún wọn yẹn. Lórí irọ́.
And you all will see the way tí mopstick ṣe máa ń ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ní gbogbo ìgbà yẹn, tó máa mú gbogbo ẹ̀ mọ́ra, tó máa ṣe kinní kan, tó máa ṣe gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ tó tí mo rò bóyá èèyàn gidi ni, àṣeṣù ni mò ń bá jẹun. Òun àti mopstick náà jọ sọ wípé wá, ẹ jẹ́ ká jẹ́ kó rí kó pé wàhálà yìí ti pọ̀ jù. Instead of using this money to buy motor, Mopstick sọ fún pé òun máa arrange mọ́tò tán háyà fún ẹ so that anybody má dé mọ̀ pókè pé bóyá processing of ipe ókè o, kó o jápa kúrò nínú ìlú, ìwàhálà yìí ti pọ̀ jù, kó má ṣe é léṣe àtàwọn ọmọ ẹ. Why don't you just pretend as if okay o, wọ́n ra mọ́tò fún ẹ, which she herself knew about. This was between her and Mopstick. It was later that I, Dorcas, that I heard about that plan and I said, okay, it's not a bad idea as well.
Ọ̀rọ̀ pa ẹ́ kú.
Mopsy promised everything. Òun máa bá ṣe passport, òun máa bá ṣe this, òun máa bá ṣe that. By November that year, ó máa ti kúrò ní Nàìjíríà.
Ìwọ dẹ̀ ń bọ́ ta, ìwọ ló dẹ̀ wá ń confirm ẹ̀ fún wa.
Ìgbà
Ìwọ ló sọ pé Mẹ́kà, ìwọ ló sọ pé lóyìnbó Canada.
Mopsy dẹ̀ gbé owó, ó gbé fáwọn kan. 1 million sì wà lọ́dọ̀ àwọn tó ló ń gbé fún pé wọ́n fẹ́ bá ṣe processing or wọ́n fẹ́ bá ṣe processing. Ó ṣàmówó yẹn, ó ṣàṣe báṣubàṣu. Mo dẹ̀ wá sí online. I showed you people everything. It's on my YouTube channel. There is nothing that I have not done account for. Mo ṣàkáǹtì gbogbo ẹ̀, mo fi gbogbo messages mo fi hàn yín, bówó ṣe lọ, bówó ṣe lọ. Gbogbo owó tó ṣẹ́kù, about ₦2 million. Was it 2 million àbí something? Gbogbo ẹ̀, I think first of all, ṣé was it 2 million àbí 3 million ní? Mi ò tí ì rántí.
Kò mọ iye tó ṣẹ́kù.
Ó ṣá wà lórí YouTube. Ẹ̀yin tẹ́ wo show yẹn gbà yẹn wò. Mo kó gbogbo owó tó ṣẹ́kù, mo kó fún Fọlá. Yes or no? Yes, I did. That she should be using it to do business. Was it about 2 or 3 million naira? I cannot remember. After doing that analysis, mo bọ̀, ta ló ń kú? Ta lélẹ̀?
Oh.
Please don't abuse anybody On the platform.
Oh.
Don't abuse anybody on the platform, please.
Àwọn ọmọ ẹ ti ń ṣe show.
Aderayo Adegoke is not an hater.
Oh.
Okay, not an hater. Stop abusing each other on the platform. The platform, I don't do that here, please. And please, I'm begging everybody. The platform is not open for anybody. You cannot abuse Fola here. I don't open platform for people to be abusing people on my platform or to be doing rada rada and rodo rodo. Tẹ́ bá fẹ́ ṣe wèrè yín, ẹ gbé lọ sórí àwọn platform tẹ́ ti máa lọ ṣe kíni, tẹ́ ti máa lọ ṣe òṣì.
Zí mama màámi mi ò ní wá yín tì.
Ẹ má gbé wá síbí, please. I'm begging you.
Ẹ kúrò lẹ́mà.
Nígbà tí yẹn dẹ̀ lọ bẹ́ẹ̀, after doing my analysis and bringing out record of everything, people loved it, and that is where Dorcas earned her credibility when it comes to accountability. After doing that, no, I think I gave her 1.2 million naira first. I said she should be using that for business. That I was going to hold on to 2 million naira. Tá bá rí n tó ṣe pẹ̀lú 1.2, then I gbé 2 million naira tó kù sílẹ̀. And then when they were shouting and screaming, mo transfer 2 million naira tó kù fún. And that was it. That was the end of that. After doing my analysis on the fund, showing receipt and everything online for everybody to see, somebody just dropped a comment on the platform on the day. One of my aunties in America. She was the first person that started that project. Kí l'aunty yẹn sọ, she said, "Dorcas, let's build a house for her." Mo ní house, mo ní àbá aunty wine mi ni. And I think she sent $1,000 from America. Bíire, bíire, bíire. People started saying, "Yes, we're going to build a house." I think the first total tá a kọ́kọ́ raised was about three point something million naira. Okay, owó yìí ti wà ńlẹ̀. Èyí Canada tí mom sick tí ò tí ì gba visa tó lóun tiẹ̀ ti gbalé three bedroom gan lórí irọ́. Àárí result.
Tí wọ́n gan ti fi ń boast.
Èyí mọ́tò.
Tó ti fi ń boast.
Àárí mọ́tò. Owó ó ti dàrú mọ́ wa lójú. Owó tó ṣẹ́kù gbogbo ẹ̀ ti wà lọ́wọ́ Fọlá. Kó máa ṣe kíni? Kó máa fìyẹn ṣe business.
Apple ni mò ń jẹ apple. Ah, màámi aláṣẹ àdúrà.
Nígbà tó yá, ìgbà tó yẹn wọ bóyá bíi was it around I can't remember, well, maybe around 4 million naira.
Ọmọ Àkúrẹ́ olóyè amúdàsílẹ̀ mọ́gbọ́ ẹrun tún ní ṣe Àkúrẹ́ lómi méjì ọgbẹ̀jẹ̀ yìí lálà. Á dára fún apple ní ẹ̀ jẹ́ apple.
I told Fola herself, my hand no dey there.
Apple. Apple.
Hello? Dorcas hand no dey there. Ibikíbi tó o bá feel pé ibi tó o fẹ́ ra ilẹ̀ sí leléyìí tó o fẹ́ gbé, go and search for it.
Ah, ẹ wo, ah, ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ dákun torí Ọlọ́run jàre. Ah, ẹ má bínú, ẹ pè mí láfítà ètò. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rajà, ẹ ṣáà farabalẹ̀, ẹ dákun, mo ti bẹ̀bẹ̀ síwájú. Ọ money dey look for the car. Ẹ olóò ló ń sọ yẹn, olóò ti ṣe súnmọ́súnmọ́. Ṣé ẹ̀gbọ́n kan tó sọ látàárọ̀ ni? Ó ti sọ̀rọ̀ owó, ó ti sọ̀rọ̀ owó mọ́tò, ó ti sọ bàràbàrà. Ẹ mọ̀ pé ó máa ṣe pípọ̀ òun nìkan lòun lọ́pọlọ.
Conditions on the market.
Ó máa ń fọkàn sí pé àwọn tó ń gbọ́ òun wọn kò sí kò kí wọn lọ́pọlọ.
For it.
Ó ti sọ bó ṣe náwó málàmálà.
And give me what? And give me the costs of ibi ibẹ̀ yẹn tó fẹ́ tó mọ̀ pé kí ibi tí o fẹ́ tó dùn mọ́ ẹ nínú leléyìí.
Ìkankan tí mo wá debunk gan kò tí ì débẹ̀. Mo fẹ́ farabalẹ̀ debunk yẹn ni. Ọ̀rọ̀ Àbújá ni mo fẹ́ gbọ́.
Forget about the amount of fund that is on ground. And me, I have some others that I don't do anything behind them. I went to a couple of them and I spoke to them. They want us to build a house for Fola. The house was supposed to be a bungalow. It wasn't supposed to be upstairs and downstairs. Mommy ma, báwo ni kí n ṣe ṣe, báwo ni kí n ṣe ṣe, because that is my own life. Brother Yusuf Karim, how are you, bro? God bless you. Business yín ò ní wálẹ̀ lórúkọ Jésù. Ẹ patronize wọn.
O tún fẹ́ fẹnu ba yé ẹ̀jẹ̀.
Báwo lẹ ṣe fẹ́ ká ṣe mà? Báwo lẹ ṣe fẹ́ ká ṣe mà? Ah, mommy said, àwọn mommy yẹn ni, oh, they want you to build a house for her. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní okay. Ó jẹ́ méjì nínú àwọn ìyá yẹn, wọ́n jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n máa ń protect me in and out ni. Nígbà tó dẹ̀ lọ wálẹ̀, ó rílẹ̀ fúnra ara ẹ̀ tí ò kàn mí.
My WhatsApp is yẹyẹ yín ká. Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ business yẹn mi ì fi bẹ́ẹ̀ ń gbọ́.
Ó dẹ̀
My WhatsApp is not coming up kẹ̀. Mummy, ọmọ kan tá máa ṣe, ẹ yọ zero iwájú ẹ̀ kúrò, ẹ fi +2348164680964, tàbí ó yá, ẹ send message sí mi ní Messenger, ẹ send phone number yín sí mi ní Messenger, màá add yín mà. Ṣóyè yín, màá add yín. Ọ̀ kẹ́ ẹ add +234, ẹ yọ zero yẹn kúrò, kẹ́ ẹ fi +234 sí, kẹ́ ẹ wá save ẹ̀, ó máa come up mà. Ẹ ṣé gan ni mà, ẹ ṣé o, èé o.
Gbélé yẹn wá, mo dẹ̀ send ẹ̀ sí wọn pé this and this is what Fọlá sọ.
Ebi ò ní pa yín.
Ó sọ pé òun like ilé, ó sọ pé òun like ilé. The first two, Wọ́n sọ pé no, nah, àwọn ò ṣe kíni, àwọn ò fẹ́ kí Fọlá wà ní area ibi, àwọn fẹ́ kó wà ní secured area. Hello, tó jẹ́ wípé tí ẹni olórí burúkú bá kàn fẹ́ wọlé, ẹ mọ̀ pé gbogbo ìgbà yẹn the threat was so much. In fact, ibi tó ń fẹ́ kó wà, kó wà very close to police station number one, very close to ibi tó máa ní security number two. Tẹ́ni olórí burúkú bá fẹ́ wọlé, wọ́n á lè tètè bá wa contact pé olórí burúkú ti dé o, ẹ gbà wá o, ẹ má jẹ́ kán jí Fọlá gbé lọ o, àní dààmú, àní dáràn. Ìgbà tó gbá lákọ̀ọ́kọ́ wá, mo ní Fọlá, mo ní mommy said this place is not secure. I can't put the money down for you to buy this particular place. Look for somewhere else. Ó tún lọ mẹ́lẹ̀ kejì wá. Mo ní wọ́n níbí yóò dá o, wọ́n nílẹ̀ omi ní o, àní dààmú o, let us find another place. Ìgbà tó yá, ó mú ẹlẹ́ẹ̀kẹta wá. Instead tó wá máa jóun nìkan, kó má tún gbá wa, kó má tún di story, story, story. Kò ń ṣe Fọlá nìkan ni mo wá ń rán lọ sí pé kó lọ wálẹ̀ fúnra ẹ̀ mọ́. Ó wá ń lọ pẹ̀lú lọ́ọ̀yà, wọ́n wá jọ ń wá ilẹ̀ yẹn, wọ́n jọ ń wá ilẹ̀ yẹn káàkiri. Ó tún mú ẹlẹ́ẹ̀kẹta wá. Mommy disagree with it. As at that point, I felt maybe she was feeling like, oh, kí ló dé gan, gbogbo eléyìí tẹ́ ẹ̀ tó ń rí, ṣé ẹ̀ kí ló dé, why are you rejecting all of it? But it was for her own security. It was for her own security. Now, when she came with where that house was now built, I sent it off. Although mommy didn't agree with it, she was like, I still want her to look further. I still want her to look for somewhere close to police station. Even if this money that was raised is not enough, okay, for ibòmí tó bá rí tó máa jẹ́ secured estate, I will add the balance to it. And I told her, ṣé o ò lè wá ibi tí wọ́n sọ tó máa jẹ́ secured place for your own security o? Torí àwọn tó láwọn fẹ́ wá máa jíyàn gbé, kò sí nǹkan táwọn lè ṣe.
Ẹ ǹlẹ́ o.
Wọ́n ti wá ṣọ́ọ̀bù ẹ, wọ́n ti wá jí fóònù gbé, tán wá já fóònù gbà.
Káàbọ̀.
Gbogbo wa la wà ń bí nígbà tán lọ já fóònù ẹ̀ gbà. Ṣe rí, until ìgbà tá a bá tó bẹ̀rẹ̀ sí ní gbé placard ní Nàìjíríà, tá a pariwo síta pé ilé ayé wa ò safe mọ́ lọ́wọ́ ènìyàn báyìí báyìí báyìí.
Ní Nàìjíríà ti bò. Ní Nàìjíríà ti bò, ní Nàìjíríà tí wọ́n gan ti bu yẹ̀pẹ̀ ẹbẹ̀ dání, ẹ̀yin wọn lẹ̀ ń gbé black card, black card kí nìyẹn? Àfọ́gun ní Nàìjíríà o. Ọlọ́run ti bá wa tiẹ̀ wọgbó rẹ́fẹ̀rẹ́fẹ̀, àti wa àti mọ̀mọ́ mọ̀mọ́ ẹ olójú dúdú. Ọlọ́run ti tì í mẹ́yìn odi, àfẹ́ rí yín bí igbó rere náà, igbó rere lulẹ̀ àṣìún.
Bóyá àwọn Nigerian government
Kùsùn bá ti gbẹ́rù lọ́jà, ugbó ní mórí mú ugbó ugbó lulẹ̀ ni.
Àwọn máa bá wa wá solution sí ọ̀rọ̀ tó wà nílẹ̀, because I don't think anybody should disturb anybody's fundamental human right or anybody's movement in a country where we have law and order. Tó jẹ́ pé one person will now be running away from one person láì ṣe pé ẹjọ́ ń du ọkọ. She has left this man in question, for God's sake. Ẹ jẹ́ ń gé apple jẹ.
Mo ti jẹ apple, apple tó ń jẹ, apple tó ń jẹ tó sọ di bàbàrà. Mo ti jẹ oríṣi fruit méjì nsìn ní pápápá.
Mo tún wò ó nígbà tí mo pass message yẹn fún un, ó ní no, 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 ó níbi tó ń fẹ́ ni gbogbo ẹ̀ ni mo ní fídíò, mo ní evidence o.
Ṣé ń gbọ́?
Mo dìídì ṣe special ìwé fún Fọlá.
Ó ń record ọmọ yẹn ni, ó ń ṣàtí record dànù.
Hello. Àti gbogbo project Àti gbogbo nǹkan tí mo ṣe fún ni, because àní dáràn, a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀.
Ẹ̀ka ríyù mo ti ṣe ó gbà. Ṣé ń gbọ́?
Kò sí evidence nǹkan tí ò sí lọ́wọ́ mi bí mo ṣe wà yìí.
Ṣé ń gbọ́?
A whole documentary tó special tó gbà sí bí lè ṣe bẹ̀rẹ̀ from beginning to end, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ni mo ṣe fún orí ilé yẹn, because I don't want wahala for myself. So when I told her that day that, ah, mommy dey advice pé bóyá kó o wá another place, although ibi tó wà yẹn is a very, very nice place, is an estate itself, but what some of the mommy wanted was somewhere tó máa wà close mọ́ police station sẹ́. Ṣé you understand? Tó dẹ̀ máa wà close mọ́ àwọn èèyàn tí ó ṣá understand. Èmi mo ń sọ fún yín sí mo dẹ̀ ń sọ, mo dẹ̀ tún tún sọ, èmi kọ́ ni mo wá ilẹ̀ o.
Ẹja ìyàwó rèé, ẹja wedding. Ẹja wedding rèé.
Èmi kọ́ ni mo mọ àwọn tó ń ta, èmi kọ́ ni mo mẹni tó ralẹ̀ lọ́wọ́ ẹ̀ o, fúnra ara ẹ̀ ló sọ pé this is the place tó wù ú Tóun fẹ́ ṣe kí ni, tóun fẹ́ wà.
Tó bá ti kọ ẹrù ìyàwó fún yín tán ní kẹ́ ẹrẹja gbígbẹ sí ẹja tán rà rèé.
Ó dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ sọ pé kí n jọ.
Ẹja oríṣiríṣi ló wà. Ẹja oríṣiríṣi.
Even when I told her that please, ṣé ò lè tún wá ibòmíì, she said no. Kó má dẹ̀ dàbí ìgbà tó jẹ́ pé I am holding on to money. Hello, kó má dàbí ìgbà tó jẹ́ pé I am holding on to money. Tag Dorcas to block her. Talile. Who is this person? Who is Feyiremi or something like this? What's this?
20 pieces ló wà nù bíi 30,000 ni.
Mo ń bọ̀.
Báwo mo ṣe lè rí comment ẹni ẹ tí mo lè sáré block ẹ off down? Ẹ má distract mi bí náà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ kókún ná. Ẹni tí ò bá fẹ́ ṣe orí burúkú, ó má di comment ẹ lórí chat yìí o. Ẹni tí ò bá fẹ́ ṣe orí burúkú, ó má di comment ẹ lórí chat yìí. I'm begging you in the name of God. This is not a place where you can abuse, throw shade or do whatever you feel like doing. Please mind yourself on this platform. Ẹhẹ́n. Let me continue. Mo á sọ fún mo ní, ṣé you don't want us to search for another place? Ó ní no, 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 òun fún another place, ibẹ̀ gangan lòun fẹ́ pé ah, ibi ìwà òkè gan, ibi ìwà secured, ibi ìwà fine, this is where she wants, kìnnìkan kìnnìkan. Ah, kó má dẹ̀ dàbí àtẹ́ pé maybe somebody is holding on to the money.
Ṣáàkì rèé o.
I said, "Mommy," she said, No, this is where she wants, this is the place that she wants." Mommy dẹ̀ sọ pé wàhálà tèmi àti ẹ̀ nìyẹn. Okay, I've seen that person. Hold on. I don't know who the person is. I don't think I've seen that person on the platform before. Sorry, I have to ban you off the platform so that you don't keep distracting us. I've banned the person. Mommy, I don't think. Mommy said, wàhálà tèmi àti ẹ̀ nìyẹn. If that's whatever, I should do what? I should go and deal with it with her. Because once mommy bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kínní ẹ̀kejì, tó bá ti sọ pé òun fún advice yẹn, she will just dà sí ẹ lára pé n tó bá wù ú ẹ̀ pé. Mo dẹ̀ ní account tá a fẹ́ transfer owó sí dà? Ó dẹ̀ fún mi l'account. Mo dẹ̀ transfer owó. Mo ṣe transfer owó, mo send the receipt sí. Are you happy now? She was very happy on the day. I have videos. Mi ò fẹ́, there are some things that you can't be showing and displaying online because of àwọn olórí burúkú aláyé bàjẹ́ ẹni èpè. Ṣé you understand what I mean? So I don't like to expose, I cannot expose anything that has to do with Fola. Mo lè fi fídíò ibi tó ti sign paperwork, receipt, gbogbo everything, mo lè fi fídíò ẹ̀ hàn yín. Ó dẹ̀ sọ pé n tó ń fẹ́ nìyẹn. Alhamdulillahi, a dẹ̀ sanwó. Chapter yẹn dẹ̀ close síbẹ̀. When the money was paid, àti ralẹ̀, ó dẹ̀ kú ká ṣe kíni, ká bẹ̀rẹ̀ kíkọ́, ká bẹ̀rẹ̀ gbogbo ẹ̀. Bí mo ṣe ń ṣe, if you go to Dorcas Adeyinka's Empowerment Foundation, if you click on video, I am even happy because God is really wonderful. Had it been that gbogbo òṣì tán ṣe pẹ̀lú mi and everything, tó bá pé when I was building the house òun náà ṣe ni, there's a possibility ká má ṣe kíni, ká má lè ráyè kọ́ ilé yẹn tán. But Ọlọ́run bá wa blind ojú wọn as at the time, tó jẹ́ pé kíni, tó jẹ́ pé mo completely finished the building of the house without any distraction, without anybody blocking somebody's account and doing orí burúkú And òṣì àti òfò tó wá ilé ayé wọn wá ṣe.
O complete ẹ̀ nígbà tó wà lábùdá, o complete ẹ̀. Ìgbà tó jáde tán, wọ́n wá sọ pé kinní tó wá ṣàlàyé fún wọn pé owó ti tán.
And I'm not going to ever forget the effort of all you Nigerians.
Àwọn ọmọ ọmọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá contribute owó sí i. Àwọn ọmọ ọmọ ẹ̀ padà wá ṣe fúnra wọn ni. Àwọn fúnra wọn náà wá gba àwọn tó wá padà finish ẹ̀.
Even before we finish the building of the house, Oni Fọlá put on an attitude.
Keep quiet jọ. Keep quiet, yé parọ́, o ti like irọ́ jù. Yé parọ́. O ò parí ilé yẹn. Nígbà tí àwọn ọmọ Nàìjíríà wá bẹ̀rẹ̀ sí ní ṣàkíyèsí ilé yẹn, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ilé yẹn, Obama ti hand over ilé yẹn up till today. Tí ò bá jẹ́ wípé ẹnu tí àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí fi kún ilé yẹn, ìgbà yẹn lé àwọn ìyá yẹn wá béèrè, àwọn ìyá tó sọ̀rọ̀ àdìẹ wá béèrè lọ́wọ́ ẹ pé kí ló ń ṣẹlẹ̀ sílé, o ò tí hand over ilé fọ́mọdé yẹn, ló ṣẹ̀ wá sọ wípé owó ti tán, owó is finish. Wọ́n wá ní kó ṣ account, ó ṣ account lọ rẹ́rẹ́rẹ́rẹ́, ò r'account ṣe. Fúnra wọn ni wọ́n gbá àwọn gá máa surprise pé tó bá rí ṣọ́ máa wò pé báwo lọmọ burúkú yìí ṣe gbọ́. Fúnra wọn ni wọ́n wá wá finisher, developer tó wá bá ẹ finish ilé yẹn. Ọwọ́ account ẹ kọ́ lówó tí wá padà síbẹ̀ sí ní finish ilé. Ara àwọn kan tó ń bí ẹnu ìṣónú nìyẹn, torí àwọn ìyá yẹn náà padà confirm nínú ẹnu ìṣó, wọn padà sọ pé iye báyìí làwọn ti ná sórí ilé tí ò tí ì parí. Àwọn ìyá yẹn padà, wọ́n padà jẹ́wọ́ fún ẹnu ìṣó pé owó táwọn ti ná kì í ṣe owó kékeré. Ṣó o mọ̀ wípé mo wà nínú nation yẹn tẹ́lẹ̀ ṣá? Ṣó o mọ̀ wípé àwọn ìyá ẹ̀ kankan náà sì ń bá mi sọ̀rọ̀ ṣá? Àbó mọ̀, àwọn ìyá ẹ̀ kankan tó ń pè ní ìyá ẹ̀ yẹn, wọ́n sì ń sọ fún mi pé báyìí ló ṣe ń lọ Tóyìn. Ara ẹni tó sọ pé àwọn ò mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ pé tòótọ́ ni ṣá, ọmọ yẹn ń lu àwọn ní jìbìtì ni ṣá. Àwọn ni wọ́n padà wá fúnra wọn wá developer tó wá develop ilé yẹn, tó parí ilé yẹn, tó wá ní kó lọ hand over ilé. So ìwọ kọ́ ló parí ẹ̀. Nígbà tó rí pé ẹnu ń kun ilé yẹn, tí àwọn ìyá yẹn rí pé ẹ̀rọ ẹnu ti pọ̀ lórí ilé yìí, ó máa dójú tì wọ́n gbẹ̀yìn ni, kó má kọ̀rọ̀ ilé bá wa lọ dàbí ọ̀rọ̀ mọ́tò. Òun ni wọ́n ṣe wá fúnra wọn wá ẹni tó máa bá wọn ṣe, tó wá parí ẹ̀.
So bọ́ọ̀rọ̀ ṣe jẹ́ nìyẹn, yé parọ́. Àwọn kan tí mo wá debunk lórí ọ̀rọ̀ ẹnìyẹn o, irọ́ burúkú burúkú tó ń pa yẹn ni mo wá debunk o. Mi ò fẹ́ kó máa parọ́, mi ò fẹ́ sọ òótọ́. Kò sẹ́ni tó fẹ́ pa ẹ́, kò sẹ́ni tó rí ẹ. Àwọn tó ń wò ẹ́ yìí, àwọn tó ń wò mí báyìí, títí tá tí màá fi kú, wọn là lè má pàdé ara wa. Purọ́ níyì ẹ̀tẹ́ ní mú wá. Àwọn tó ń wò mí, títí tí màá fi kú, tí màá fi darúgbó, tí màá fi kú, a lè má ríra wa sójú. So má parọ́ fún anybody. Ẹlòmíràn lómi tó yẹ pé ó máa ń wo show mi, tó yẹ pé tó bá rí mi ní títì, mi ò mọ̀, èun ló mọ̀ mí. So o ní láti wá parọ́ kankan fún wa bí báyìí. Ìwọ kọ́ ló parí ilé. Àwọn ìyá yẹn náà wá developer tán fi parí ilé nígbà tó o ti ná owó jẹ tán.
That people started backing off. Well, Dorcas, mi ò dá sí kinní kankan mọ́. Ṣẹ́ni tó ń kọ́ kinní fún orí kókò tí ẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀rí, ṣó tiẹ̀ wá interested gan? I give kudos to her cousin because that lady, I don't know where she gets her freaking energy from. Oh my God, she is so energetic. She will be inside that place from morning till night. Òun ló kọ́ ilé yẹn. She was there back and forth, back and forth, back and forth. I'm talking about her cousin. So a dẹ̀ ṣe tán, a dẹ̀ kọ́ ilé yẹn tán. Ìgbà tá a kọ́lé yẹn tán, wọ́n bẹ̀rẹ̀ show wọn, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Mummy Yinka Akínfẹ́, that Mummy Yinka Akínfẹ́ is the owner of the house, kìnìkan kìnìkan. Wọ́n parọ́ yẹn lọ mọ́ wọn. She didn't debunk it. Okay. Last year, I was in Nigeria. Mo ti sọ bí a ṣe ralẹ̀ àti gbogbo àti ọ̀rọ̀ mọ́tò, mo ti sọ fún yín.
Ẹ ti Sọ ti sọ.
Last year I was in Nigeria.
Onírọ́.
They reported me for so many different things, lies. They wrote so many different frivolous petitions.
Bẹ́ẹ̀ ni, mo kọ tèmi.
When I got to Abuja, I saw a petition. Fola's name was there. Auntie Abo's name was there. Ẹ mọ̀ pé mo dẹ̀ ti ń pariwo látọjọ́ ẹ̀.
Mi ò rí yẹn.
Mo pè wọ́n gan, mo sọ fún wọn. Àwọn olórí burúkú ikọ̀ petition wọn forúkọ yín sí o.
Mi ò rí yẹn. Irọ́ ló pa sí yẹn, mi ò rí yẹn.
Tí mo bá ẹ lè bi manager léèrè, ẹ bi àlùjọ léèrè.
Torí mo fẹ́ lè sọ pé mo nearly every gbogbo ẹ̀ ni mo rí, mi ò rí tó sọ yìí.
Àwa rí petition, arórúkọ àwọn tó kọ síbẹ̀. Wọ́n korúkọ yín sí o.
Mi ò rí.
Wọ́n dẹ̀ korúkọ Fọlá sí.
Irọ́ ló pa.
Wọ́n bi mí léèrè nípa ilé.
Mi ò rí yẹn.
Mo ní yes, I have a foundation and Fọlá happens to be somebody that is helping.
Dákẹ́. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé ọ̀rọ̀ Àbújá yìí ló concern mi, torí mi ò like irọ́? Nígbà tí wọ́n pe gbogbo wa sí Àbújá, tí wọ́n pè wá sí ọ̀dọ̀ head kìíní yẹn, zonal head yẹn, gbogbo petition tó kọ, everybody tó ní petition ló present lọ́jọ́ yẹn. Kò sí ẹni tó kọ petition síbẹ̀ yẹn tí ò present. Àwa tá a kọ petition, gbogbo wa la péjú síbẹ̀, tó dẹ̀ mú ẹ jáde láti ibi tán mú ẹ sí, tó dẹ̀ mú ẹ wá sáàrin wa, tí kálukú dẹ̀ ń sọ tiẹ̀ one after the other, one after the other. Kò síbi tí wọ́n ti dárúkọ àwọn tó pe orúkọ wọn yẹn, kò síbi tí wọ́n ti dárúkọ wọn bẹ̀. Ṣé orí kan tí mo ṣe fẹ́ sọ yìí ni pé mi ò fẹ́ kó o, tí òṣèré bá fẹ́ jà, kó jà straight, kó mọ ibi tó fẹ́ jà sí. Tóun àtẹ̀yìn bá ní issue, tó bá yẹ pé lè tán jọ fẹ́ settle ẹ̀ kan settle, yẹ pé lè wọ́n tó fẹ́ jọjọ ṣe case kan jọjọ ṣe case. Má pa irọ́. Èmi like kéèyàn sòótọ́. Tó bá sòótọ́ ẹ, kò dín yìí ẹ kù. Tó bá parọ́, kò bùkún yìí ẹ. Kúkú sòótọ́. Gbogbo àwa tá a ní petition gbà yẹn, as at that time tó fi declare wanted, tó fi rí ẹgbẹ́, tí gbogbo wa fi assemble, gbogbo wa pápátá ni wọ́n pè pátá. Gbogbo àwọn tó ra tó kọ petition pátá against yẹ ni wọ́n pè lórí fóònù pé so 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 person you write petition against is in our custody, come over. Wọ́n tún pè bí so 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 person you write petition against is in our custody, come over. Bọ́n ṣe pé everybody nìyẹn tí kálukú ń pàdé ń bẹ̀. Are you getting me? So mi ò like bó ṣe ń pa irọ́ yẹn pé orórúkọ èèyàn kan, òróró irọ́ ló pa. Kò sí àwọn yẹn ń bẹ̀. Tó dáyé pé orúkọ wọn wà bẹ́ẹ̀ ni wọ́n máa invite wọn, wọ́n á pè wọ́n. Wọ́n ò pè wọ́n, irọ́ ló pa sí. Everybody tó competition against àtàwọn tó competition against, gbogbo wọn ni wọ́n pè wá sí Àbújá. Má sórí, mo hate kó fẹ́ sọ̀rọ̀ kó lè pọ́n, àbí kó fẹ́ hype èèyàn, àbí kó fẹ́ gbèyàn mọ́ra. Tó bá fẹ́ bá ẹnu ìṣódà, bá jà straight. Má gang fight òṣèré mọ́ra, kó òṣèré wà ní side ẹ̀kẹ́ lè kọjú sí ẹnu ìṣó. Má ṣe yẹn, torí bó ṣe máa ń ṣe nìyẹn. Ṣé o pé kan tó ṣe nìyẹn, tó pé lójúdú mọ́ra mọ́ mi, ó fọ́ lójúdú mọ́ra mọ́ mi ni. Mi ò kó ṣe pé bóyá mo wá gbèjà ẹnu ìṣó ń bí, mi ò wá gbèjà ẹ̀ bọ̀. Irọ́ tó wá pa òun ni mo wá debunk. Ẹnu ìṣó lè ní petition tiẹ̀ separately.
Òun àtẹ̀yàn lè ní petition tiẹ̀, petition tó dẹ̀ ní láàárín òun àti alájà àti ọkọ alájà, òun ni wọ́n jọ ní petition papọ̀. Wọ́n dẹ̀ ti ń treat ẹ̀ lọ́tọ̀, kò papọ̀ mọ́ ti tiẹ̀. Ike kò papọ̀ mọ́ tiẹ̀ rárá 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 rárá. Kò tiẹ̀ sí nǹkan tó fi jọra wọn. Case tiẹ̀ ọ̀tọ̀, case tẹ́mi ní pẹ̀lú ẹ̀ ọ̀tọ̀, case tí ọlọ́wọ́ tí bí ní pẹ̀lú ẹ̀ ọ̀tọ̀, case tí Kun Ege ní pẹ̀lú ẹ̀ ọ̀tọ̀, case tí Mummy Beauty World ní pẹ̀lú ẹ̀ ọ̀tọ̀. Different different case ni. Kò dẹ̀ sí anybody nínú gbogbo wa yẹn tá a dárúkọ òṣèré àti ẹnu ìṣókò àdárúkọ anybody nínú wọn. Kò sí anybody tó include wọn. Wọ́n kàn lè sọ̀rọ̀ mọ́ pé bóyá nítorí pé ó sọ pé ó ṣe foundation, ó ṣe gbá òṣàwọ̀, wọ́n lè fi ṣe illustration, but wọn competition, orúkọ wọn ò sí ní petition. Má parọ́ mọ́, má parọ́ nǹkan tó bá ti rí, má parọ́ ẹ̀, irọ́ nìyẹn. Ó yẹ kó mọ̀ pé àwọn tó ń wò mí mọ̀ pé mi ò parọ́, torí wọ́n mọ̀ pé èmi àtẹjọ́ ní kẹta àtẹjọ́ lọ Àbújá ni, àjọ ń gbé flight lọ Àbújá ni. So o need láti wá pa irọ́. Nǹkan tó bí mi nínú lórí ọ̀rọ̀ ẹni pé irọ́ tó wá pa. Tí o bá fẹ́ bá ẹnu ìṣó jà, bá jà directly pé o fẹ́ bá jà, má pe òṣèré mọ́ra pé ẹ wọ́n competition mọ́ òṣèré, wọ́n competition mọ́, ó pa òun méjèèjì, irọ́ ló pa sí. Different case entirely ni wọ́n kọ fún ẹ. Ọ̀rọ̀ báyìí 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 o tó ṣẹlẹ̀ báyìí báyìí lọ́jọ́ báyìí báyìí o wá dáhùn sí ọ̀rọ̀ mi tó sọ pé ẹ onímọ̀ olówó fún mi lọ́wọ́ tó ti bẹ́ẹ̀ froze account mi, onímọ̀ ta ọjà tí ò dáa fáwọn customers yẹn, onímọ̀ ṣe kinní kan, ó bà business mi jẹ́ online, òun ni mo competition against yẹ, torí onírọ́ ni mo pa, oní mo gba ọjà lórí àwọn èèyàn, oní mo dupe àwọn fans yẹ, oní mo jalè lọ́wọ́ àwọn fans yẹ, olé mi olè, gbogbo nǹkan ló sọ nípa mi. Mo dẹ̀ competition pé máa bọ̀, jẹ́ ká jọ wá ṣàlàyé, pé ṣípà wá, pé everybody wá, ó dẹ̀ ló mọ ṣípà, ṣípà ò dẹ̀ wá, mi ò rí ṣípà. At least mo lọ Àbújá, mi lọ Àbújá, mo lọ Àbújá tẹ̀ mẹ́rin, o provide ṣípà fún mi, mi ò rí. Ìgbà tó wá di last day lọ́wọ́ sọ pé ṣípà wá, mo ní mi ò rí. Wọ́n lọ sọ pé ṣípà ti wá, mo ní mi ò rí. So mo hate kéèyàn máa pa irọ́. Kò síbi tí wọ́n ti include àwọn yẹn mọ́ petition, torí kò sí kan tó kàn wọ́n. Ó ti ń pa irọ́ jù, mi láìkẹ́, ó ti ń pa irọ́ jù.
Helpless. Hello. She happens to be somebody that is helpless. She had no roof over her head. Which one? Níbo ni ó ti ní roof over her head? She was renting an apartment.
20 pieces for 30,000.
And we decided that, you know what, instead of renting an apartment, why don't we take the burden of renting off her head completely?
20 pieces for 40,000.
Build a house. The house was supposed to be a bungalow. A particular mother said that àti ṣe gbogbo structure níbi tí ilé yẹn tó ná wa lówó dé, àti ṣe drawing, àti ṣe gbogbo ẹ̀, àti ṣe gbogbo everything, àti kọ́, we build, we wò pé a fẹ́ kọ́ bungalow tí ò ní di yàrá mẹ́ta lọ, kóhun àtàwọn ọmọ ṣàmà ríbi sùn sí.
20 pieces for 15,000.
We had to ṣe kí ni? We had to go and bring that particular one tá a ti san ọ̀pọ̀lọpọ̀ owó fún. Wọ́n tún ṣẹ̀ṣẹ̀ tún wá ṣe another drawing when a particular mommy said no, they should do it kó jẹ́ òkè àti ìsàlẹ̀, kó jẹ́ òkè àti ìsàlẹ̀. A ti ṣe fence already, a ṣẹ̀ṣẹ̀ tún wó fence dànù, a tún wó fence dànù, a tún wá mú ilé yẹn, a tún wá sún padà sí ẹ̀yìn so that there will be more space in the front to accommodate òkè àti ìsàlẹ̀. Ah, nígbà tó ní ká ṣe kí ni, nígbà tó ní ká ṣe ní òkè àti ìsàlẹ̀, ah, mo ní challenge lẹ fẹ́ gbé fèmí yẹn o, òkè àti ìsàlẹ̀ ẹ̀ máa lágbára. Ọjọ́ ọmọ yẹn tó ń ṣe decking, ṣé ọmọ yẹn tó ń ṣe decking? Ah, ẹ̀rù bà mí when mommy said ká ṣe ní òkè àti ìsàlẹ̀, but I had to gather the courage. Àwo gbogbo nǹkan tá a ti ṣe, àwa bẹ̀rẹ̀ sí ní ṣe construction ilé òkè àti ìsàlẹ̀.
Àpà nígbà tí ìṣe wọ́n ló ra.
I have never, even my own ilé gan, mi ò build ẹ̀ fúnra mi. I gave the project to my mom to be sorting it out. But that Fola's house gave me anxiety disorder. In fact, my brain was doing parapapapurupupu. I didn't know that building a house can be so stressful like that.
Irọ́ pọ̀.
Sometimes I would have sleepless nights. Ah, God, are we going to finish this project?
Irọ́ pọ̀. Èpè pọ̀.
If we don't finish this project, ṣé o mọ̀ pé àwọn tí online wọ́n máa piss me off? Mo wá di oníbàárà, confirm oníbàárà. Màá máa wá sọ́lá, ẹjẹ́ gbà wá o, àti ìràlẹ̀kùn, ẹjẹ́ gbà wá o, àti ìrà géètì o. I will tell you some other nǹkan consequence tí that particular ilé tó tiẹ̀ tún wá cause fẹ́mi gan myself. Now, I shall continue. Alhamdulillah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We managed to build that house and it's so beautiful. Bí mo ṣe pé Sister Joko tán bọ́ sọ́kọ̀ Sister Jókòó tí mi ò kọ́lé fún, débi tí mo máa ra mọ́tò fún, débi tí mo máa tiẹ̀ ralẹ̀ fún, tó dẹ̀ gbéra ẹ̀ wá sọ́nà Àbújá, ah, ah, tó dẹ̀ shock many people. The same way ni mo ṣe pe Fọlá. Mo tiẹ̀ send the message ni mo ní wá, can you see that they have declared me wanted, and they wrote extortion àbí kí náà kọ síbẹ̀. Mo ní they said I didn't build a house for you. There's a controversy going on here. You need to come to Abuja now. Hello, you need to be coming to Abuja now. Àbí ṣe fẹ́ kí n display message tí Fọlá fi dá mi lóhùn? Ṣe fẹ́ kí n display ẹ̀ fún yín?
Oh.
Fọlá reply mi lórí WhatsApp. Mi ò lè sọ chat yẹn nù láyé tí máa fi kú.
Ó lè sọ nù.
Ó ní à òun ò lè wá o, òun ò sí bẹ́ẹ̀ nígbà tèmi àtàbí kẹ́ńjà o. Yéé! Mo kọ́kọ́ forward message yẹn sí bọ̀dá rẹ̀ nínú. Èmi máa kò sí anybody tó fẹ́ stop me to speak my mind. Máa speak my mind, simple as ABC.
Máa speak your mind jàre.
Ṣe lórí mi gbóná ẹ́?
Gangan.
Mo ní kí yeah, so you say wetin?
Ẹ.
Ó lóun ò lè wá o.
Bẹ́ẹ̀ ni.
Òun ò sí bẹ́ẹ̀ nígbà tèmi àtàbí kẹjọ
Bẹ́ẹ̀ ni, ṣó parọ́ ni? Ṣó wà bẹ́ẹ̀ ni? Kò sí bẹ́ẹ̀.
Mo ní okay, that's nice. Mo ní alright. Mo mú message yẹn, mo send ẹ̀ sí ìkànnà àwọn ọmọ mi, mo send ẹ̀ sí bọ̀dá rẹ̀ mu.
Ṣé o ti fún wọn? Ṣé o bomi sílẹ̀? Ẹ́.
Bọ̀dá rẹ̀ mo wá message Fọlá.
Ṣé àwọn people yẹn náà sì wá?
You must go to Abuja.
Àwọn olóhùn tí ń bọ̀ ló sọ fún mi, mi ò tí.
Mi ò tiẹ̀ rántí message tó send sí bọ̀dá rẹ̀ mu. Ah, mo pé ẹ́ ṣé mi wà ń bẹ̀ nígbà tí wà àti kí náà ti ń porúkọ ẹ̀, ẹni tẹ́ ẹjọ́ ń jà lórí Facebook, ṣé mo wà ń bẹ̀ nígbà tẹ́jọ́ dóra yín?
Ṣó fìwé pè é? Ìwọ fúnra rẹ ló yọnu sọ. Bó o ṣe fìwé pè mí tí mo yọnu sọ sí ọ̀dọ̀ ẹ, bó o ṣe fìwé pè mí tí mo gbé orí wọlé sọ̀dọ̀ ẹ nígbà yẹn tó lóò fìwé pè mí, ṣóun náà fìwé pè ẹ́? Ó wá sọ online jẹ́jẹ́jẹ́, ó ní ó gbọ́rọ̀ ọkọ ẹ̀ wá, kò pè ẹ́ o, kò dárúkọ ẹ o, kò lálágbájá ràn mí lọ́wọ́ o. Fúnra ara ẹ ló yọnu sọ sí torí monetization. So tó bá sọ fún ẹ pé òun ò mọ̀gbà tóun àtiwá àti ege ń kà, kò parọ́. Bàǹgà ẹ bàǹgà ó kára ẹnu ṣó ọmọ ọkọ mi ẹ.
Ṣé mo wà ń bẹ̀ nígbà tí ọkọ àtìyàwó tán jọ ń bára wọn jà, tèmi máa jókòó sórí Facebook tí máa máa fẹ́ fún Fọlá didn't do that, Fọlá did not do this.
Ó wù ẹ́ ni. Monetization ló ń wá, owó ló ń wá, ó mọyé.
Ṣé mi wà ń bẹ̀?
Gbẹnu sọ̀hún jọ, gbẹnu sọ̀hún, gbẹnu sọ̀hún, ẹlẹ́rù ẹ̀yìn. Ó mọyé owó tó forúkọ ẹ̀ make ni lórí pé ó bá kàn tẹ̀ ti lè tẹ ẹnu ìṣó lásán báyìí, tó kàn tẹ ẹnu ìṣó báyìí, 3,000 èèyàn á máa wọ̀ ẹ́, 3,500, 3,000 naira máa wọ̀ ẹ́. Wà wá tó bá wá di at the end of the month, wà á ní kán wo iye millions, kán wo thousands, thousands of dollars tó make. Ṣó invite ẹ? Ẹ́ tó bá lóun ò mọ̀ sí, kò mọ̀ sí náà nìyẹn, kò parọ́.
Ṣé mi wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àbí is it not because of the same you that they put me on extortion? Ṣé mi wà ń bẹ̀? Ṣé ọ̀rọ̀ tó ń sọ online pé àwọn bá Fọlá sọ̀rọ̀, ah, má worry, Fọlá máa deal pẹ̀lú ẹ̀, Fọlá máa ṣe this, ṣé ọ̀rọ̀ yẹn ṣé kò ti fẹ́ máa jọra wọn báyìí? Ah, sórí ọjọ́ yẹn, I was so pained, yeah. Mo fẹ́ lè sunkún ipe Dorcas ṣe orí pórí ẹ̀ ti ṣé àbí mo fẹ́ wò pé àbí kí n gbá.
Between me and you, Ike, ṣó genuinely wàá ran Sàríyù lẹ́nu lọ́wọ́ ni? Ṣó dídì wàá ran Sàríyù lọ́wọ́ ni? You ó gá ẹnu sí ọ̀rọ̀ ẹ̀ láti make owó ni, torí pé ó rí pé tó bá dárúkọ Yèyé Mẹ̀ṣọ́ báyìí, èrò tá a wá. Dárúkọ Yèyé Mẹ̀ṣọ́ lásán báyìí, èrò tá a rọ́ gidigidi wá wù ẹ́ o. Kó wá lọ fi Sàríyù dọ́yìn ẹ̀, kó wá lọ fi bàbá ṣèlú kó fi sí yéé, èrò tá a wá wù ẹ́ kì í ṣe kékeré kọ́. Ṣé o finú fẹ̀dọ̀ wàá ran Sàríyù lọ́wọ́ ni? Ṣé o finú fẹ̀dọ̀ wàá ran Sàríyù lọ́wọ́ ni? Ṣé ní gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ikú ẹ, ṣé o dìídì wàá ṣoore Ọlọ́run fún ni? Àmọ́ àwọn tó ń ṣe oore Ọlọ́run, àwọn tí ó jẹ́ pé wọn ò mọ̀. Godmother mi, kò sẹ́ni tó mọ̀. Èmi gan fúnra mi gan ò mọ̀, mi ò mojú ẹ̀, mi ò mọ̀. Kò sọ́jọ́ tí mo fẹ́ pàdé ẹ̀, kò sọ́ tí mo bá pàdé ẹ̀, mi ò lè dá mọ̀. Àwọn yẹn ni wọ́n ń ṣe oore Ọlọ́run, oore tí ò ní, oore tí ò sí pé bẹ́ẹ̀ a fẹ́ lọ ilé ẹ̀ lọ dúpẹ́.
Oore tí ṣe pé bóyá ó fẹ́ rí gain, kí ló fẹ́ rí gain wo ló fẹ́ rí lórí mi? Ó kàn ń ṣe tiẹ̀ fọ́lọ́run ni. Àwọn ọmọ tó ń sanwó, àwọn about bíi six èèyàn kan wà láyé institution tó ń sanwó ẹ̀. Àwọn ọmọ márùn wà ní àwọn èèyàn, àwọn kan wà ní secondary school, àwọn kan wà ní private school, nursery and primary, private ní gbogbo wọn wà. Àwọn tí ìyá yìí sanwó ẹ̀, kò sí kankan nínú wọn tó mọ, kò mọ ìyá wọn, kò mọ ẹbí wọn. True mi nìkan ní èmi gan tó dẹ̀ mọ̀ ń gan mi ò rí rí. Àwọn yẹn ni wọ́n ń ṣoore tí ò sí pé bóyá wọ́n fẹ́ gbèrè kankan lórí ẹ̀. Wọn ò retí thank you lọ́wọ́ àwọn parents wọn yẹn. Wọn ò rèmí gan fúnra mi gan má ṣe thank you gan, it's okay, alright, alright lásán lá fi dáhùn. Àwọn oore tó jẹ́ pé kò sí pé bóyá ṣe ló nìkan tó nídìí returns. Ìwọ, iṣẹ́ tó ń ṣe ń gbà yẹn, ó ń ṣe iṣẹ́ ajé ẹni. You don't have job, you don't have iṣẹ́ ọwọ́, you don't have iṣẹ́ ìjọba, you don't have any iṣẹ́ kankan tó ń ṣe that to sit on social media and start cashing out. Ó dẹ̀ ń fa ayé ọmọ yẹn cash out, ó dẹ̀ ń forúkọ ìpa owó. Tó bá gba 30,000, wàá remit 5,000. Tó bá gba 10 million, wàá remit 1 million. Nínú owó ẹ̀ tó bá tún gbà wọ́n, wàá tún máa pín fún àwọn kankan, àwọn speakers, àwọn kankan tó bá wà lábẹ́, wàá tún máa ṣe oore díẹ̀díẹ̀ lábẹ́ ẹ̀. Wàá wá gbé monetization wá, iye tó pa lóṣù á máa lọ millions of naira ló ń make lórí orúkọ wọn. Ìdílé yẹn, ìdílé Lawal àti Sàríyù, owó tó make lórí owó wọn lóṣù no be small money. Ṣóore tinútinú ló ṣe yẹn, àbí o fúnra rẹ̀ iṣẹ́ òòjọ́ ẹ ló ń ṣe, daily bread yẹn ló ń ṣe, ò ṣe lóore? Yes, I will put it to you pé ò ṣe lóore. You are making your money through her and through Lawal's family.
Àbí kí n fọ́ra mi nígbàjú ni?
Ó yẹ kó o fúnra ẹ.
Mi ò complain, mo ra fọwọ́ lẹ́rán, no problem. Ṣé rí lórí ọ̀rọ̀ yìí, a ti settle ọ̀rọ̀ yìí already because Fọlá, she has a fantastic grammar.
Ṣé wọ ọgbọ́n tó kì í dáríjì yan?
Kò sí anything tí mo máa sọ.
Ó ló ti settle ẹ̀, ó ń dáríjì yan. Forgiveness is a sin lọ́dọ̀ ẹni. Ìwọ wo ìwọ settle ọ̀rọ̀? Ṣé wọ ṣé kẹ́mi àtẹ́jọ́ kọ láàrin 3 months sí 4 months wàá padà wàá sọ̀rọ̀ yìí? Ìwọ kẹ̀.
I will always appreciate that grammar. Mommy, grandma, her grandma. Mama here is a very wonderful person, just like her cousin is a wonderful person.
Ìrìn ẹ̀ ni.
Mama Didi wa, she came and she begged me and everything.
Bẹ́ẹ̀ ni o.
And
Oní comment yẹn, Ọmọwùmí Deborah, na so she gave me ₦1 million and she froze my account. Do you get it? Account tó san ₦1 million sí, ó froze it up till today. So kò sí rọ́bẹ̀. Ẹ má fi rẹ́dẹ̀ẹ́dì ẹ fi ilẹ̀, ọ̀rọ̀ tó sọ kò nítumọ̀. She gave me, mi ò parọ́ o, she gave me ₦1 million. Ṣé mo fi pamọ́ ni? Ṣé gbogbo orí afẹ́fẹ́ ló ti fún mi ní ₦1 million? Kò fún mi lápamọ́ náà. Ó fún mi, ó dẹ̀ post receipt, èmi gan post receipt. Ṣé mo parọ́ pé kò fún mi ni? Did I say she did not give me? She give me and she froze my account. And my account tó dẹ̀ froze owó sí, owó tó ń lọ bí 1 million náà dẹ̀ wà ń bẹ̀. So what is it? Owó ti wà lọ́wọ́ ẹ̀, ó lọ gbà níbi tó froze ẹ̀ sí. What are you telling me? Lẹ́yìn ₦1 million, ó mọ iye owó tí mo ná ni. Lẹ́yìn ₦1 million, ó mọ iye owó tí mo ná sàbújá ni. Ó mọ iye owó tí mo ná ni lórí pé wá fọlọ́pàá rárá sí mi. Ó mọ iye owó tí mo ná ni. What are you telling me?
I have moved on from that. I've let go.
Ẹja eléjòrè jàre, ẹ̀yin ìyá mi, nọ́mbà mi lẹ̀ ń wò lórí screen yẹn.
But the fact still remains that this house in question, say, some people do not believe that the house was built.
Ẹja eléjòrè. Ṣé tí wò ó?
As a matter of fact, she was inside the house one day. Mommy Esabod was having a show. Ah, Mommy Kikelomo, God bless you. Sherry, Mommy Kikelomo, ní mo send the message yẹn sí wọn.
Bonga fish rèé.
Wọ́n ní I nearly have heart attack on the day. God bless you, Mommy o.
Ẹ wo, full of this fifty
Because mo fi hàn wọ́n torí mo fi ẹni mi ò ráyè òṣì ń tèmi. Ipe ọkọ ẹ̀kan ló ralé fún ní Lekki and I was thinking, ah, even Mama doesn't know that.
Pátá alábẹ̀bẹ̀.
Ipe inú ilé ta kọ́ fún, inú ilé yẹn ló wà. In the same house, that was where she was sitting inside yesterday. Tó ti ṣe show. What would it cost for her to say wọ́n kọ́lé fún mi?
It's on my name. The account is on my name.
Ẹ lọ wo show tó ṣe lánàá, etí tèmi ò di o, tí n bá ń wo show.
The account is on my name. Bẹ́ẹ̀ ni, ó lóun empower mi. Ó ní mo sọ pé mi ò fẹ́ owó yẹn. Nǹkan tó kọ tó fi kọ sí station nìyẹn. Ó ní mo sọ pé mi ò fẹ́ owó yẹn, so òun dẹ̀ fẹ́ gba owó òun padà, kó bá òun froze account tóun send owó yẹn sí, receipt tó fi send owó yẹn at everything. Ó dẹ̀ fi back ẹ̀ up, wọ́n dẹ̀ froze ẹ̀, wọ́n dẹ̀ tí.
Ń gbọ́ràn. I wasn't there live, but mo fara burúkú wo.
Ó tiẹ̀ ní tí wọ́n fẹ́ wá gba owó lórí máa wá fẹ́ ṣe transaction, ó ní kán arrest mi gan ní báǹkì ni. Ó ní kán arrest mi, kán pè òun ni. Ṣó ti yé yín? Ìgbà tó rí i pé àwọn èèyàn ò arrest mi, ìgbà yẹn ló wá mọ́lọ́pàá wá. Òun ó wà nú mọ́tò àti ṣípà olè, ṣípà ọ̀ràn, Bísí, Bísí ṣípà olè, ọba Adẹnusì, Bísí ọba Adẹnusì olè.
Òun àti ẹ̀nà jọ wá lóru, wọ́n jọ kọ́lọ́pàá wá lóru, òru rán kọ́lọ́pàá wá. Gbogbo ó wà lórí show, gbogbo ẹ̀ ló wà lórí online náà. Gbogbo ẹ̀ ni mo gbé sí online, mo ṣe fídíò náà.
Olè ló lówó ó ní ẹ wọ́n kọ́lé fowó ló ń dẹ̀ rí. She refused to acknowledge the fact that the house was built and she has collected the house. Now that is not ibi tí mo tún wá lọ kọ́ nìyẹn.
Shark fish lélẹ́yìí o. Shark rèé o.
Because of that message that she sent to me and she made me láti lọ sí Abuja láti solve it. Ẹ lè believe pé àwọn officers tó wà in charge of the case, they were like, "Where is the person you build the house for?" Because this woman, they were pointing at Jokotade. Look at the way this man came to clear this issue. She's defending the person that you build this house for. Can the person not show up? Àná ló lẹ́rù ń bá òun, wọ́n lẹ́rù ń bá kíni. Wọn ò buyan jẹ́ l'Abuja, wọn ò buyan jẹ́. It's just wà kàn wá bẹ́ẹ̀, yes, no, kíni kan. Nobody's gonna hold you down on anything. After ọjọ́ yẹn, Onífọlá lọ sí Wàsíù tó wọ white, ó post ẹ̀ sórí Facebook.
Ṣe bọ́kọ ẹ ti sọ ó like party.
Kọ́lọ́ má jẹ́ kí ogun ológun wà lóun wàhálà pọ̀ jù tèmi.
Ṣebí bàbá ṣèlú ti sọ pé like party, ṣe bó onírọ́ ló ń pa, ṣe bẹ́ẹ̀ onírọ́ ló ń pa ń gbà yẹn, ṣe bẹ́ẹ̀ sọ pé irọ́ ni wọ́n ń pa.
Wàhálà ó fi mí jó party lọ ní fa. Tó bá jẹ́ wò ní Ó fi mí ṣe kí ni? Ó fi mí jó party lọ. There was nothing like, "Oh yes, I'm going through stress. There is stress somewhere. There is problem somewhere." I called Auntie Iyabo and I reported this issue to her.
Ṣebí ẹni tó mọ̀ ọ́ tó gbé wá sórí social media sọ pé party ló dún ìkan ló mọ̀.
And Auntie Iyabo asked her, "Did you say that?"
Ẹni irọ́ ló ń pa.
Auntie Iyabo was even telling her to shut up. That did you actually say that? I sent the message to her.
Mommy Yetunde Ibrahim, I'm telling you, UBA account. I don't use UBA account again. If you, I don't use UBA account. Okay, it's 50,000. The full basket of apata burger fish is 50,000. That is my number on the screen, ma. She all froze here. Mi ò lè parọ́. Ọlọ́run ọba ń gbọ́. Ọlọ́run ọba ń gbọ́.
Pé ẹ̀yin náà wò, this is what she said to me. Auntie Iyabo was like, "Wow, why did you do that?" But she sorted out that issue. Adẹ̀ ṣe kíni? Adẹ̀ move kúrò ńbẹ̀. Ẹ stop láti máa sọ pé nìyàn kan scared. Ẹni tó bá tún sọ pé nìyàn kan scared máa gbé ṣépè. Ẹni tó bá tún tẹ bá tún sọ̀rọ̀ scared, mo lè gbé yín ṣépè.
Ṣé ń gbọ́? Ó ti ń bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀. Ó ti ń drag, ó ń drag ẹ̀.
Which scared? Okay.
Ó ń drag gẹ̀ yẹn díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ rí i pé tó bá yá ń sìn, ẹ rí nínú voice ẹ̀. Ẹ rí nínú voice ẹ̀. Ẹ rí sìn. Ó ń drag gẹ̀, ẹ máa wòran o. Ẹ máa farabalẹ̀ kẹ́ mọ́ wòran o. Ó ń drag gẹ̀ yẹn díẹ̀ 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 díẹ̀. Ṣé ẹ rí for the fact pé Fọlá ìyẹn ẹnu ìṣó, for the fact pé ó lọ sọ́dọ̀ òṣèré, òṣèré mú mọ́ra, ó rí i pé Fọlá ò ràn mọ́. Ẹ rí i pé Fọlá ò ràn mọ́. Ẹ rí i pé Sàríyù ò ràn mọ́ rárá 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 rárá. Kò rí tí ẹ rò mọ́, kò mọ̀ pé wọ́n exist. Sàríyù ò fẹ́ kí ló ń ṣẹlẹ̀ àwọn dà tó bá máa dárúkọ ẹ̀, ká dárúkọ ẹ̀ casually ni tó bá máa dárúkọ ẹ̀.
Kalẹ́.
Ẹ káalẹ́ sir.
Yes ma.
Yes.
Ẹ̀yin lè wá bí níjẹta.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe ẹ́? Why did you do that? Ẹ rí i pé
And all that. And my platform is not where you that wonderful mommy that is her grandma. Know the implication of that thing that you did. That that thing, the other person will use it as a defense. The other person will use it as a defense. Ipò kí o, ẹ wọ́n wá ṣe kinní kan, wọ́n wá gbé sórí kinní kan.
Ẹ má bínú o.
Ma wọn náà. Although this issue, we have sorted it out, like I said, okay. But nǹkan tó jẹ́ kémi kọ update tí mo kọ lọ́jọ́ yẹn ni pé wá ṣé òun ṣe pé nǹkan míì wà ń bẹ̀ kó má yẹ pé wọ́n ní pé bóyá wọ́n sort of like, because ẹ mọ̀ irú àwa yìí sìn, irú èmi ń sìn, kò sí nǹkan tẹ́ kò o bá àjọ ẹbọ kó máa ṣorí burúkú. Àná gbé kinní kan sílẹ̀ ńgbà pé mi ò tiẹ̀ mọ̀ tán kó síbẹ̀. Mo ṣáà rí rice, mo rí bóyá ẹ má rò bóyá arọ́ ni mò ń pa ni. I was still very young then. Kó má jẹ́ yẹn gan ló tiẹ̀ ń protect mi látọjọ́ ẹ̀. Wọ́n ṣàkọ ẹyin sí i, wọ́n ṣàgbé wèrè sínú gbá mo gbà bó lórí.
Ìyá oníkírìm, gbogbo ibi tó mú ẹ̀rìn dé ò jẹ́wọ́ ọbẹ̀.
Ẹyin rèé, rice rèé, wọ́n tún wá dín ibi tí wèrè wọ́n tún wá ba fẹ́fẹ́ bàjẹ́ dé, wọ́n tún dín ata díndín sí i. Lèmi bọ́ bẹ̀, mo kó jẹ́ ń tèmi kó má
Ìyá oníkírìmù, ṣé o jẹ́wọ́ àwọn.
Morúkọ mi lọ sí oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi ibi.
Irọ́ pọ̀.
Bó dẹ̀ ṣe morúkọ mi lọ, ó máa máa lulẹ̀ ni, ó máa máa lulẹ̀. Èmi kó rice yẹn jẹ́ nígbà tí mo rẹ́yìn, tí mo rí rice.
Sister Tóyìn Ibrahim.
Ah, kí ló ń ṣẹlẹ̀ nínú abọ́?
Ẹ̀dẹ̀ gbé sórí ta àmà ní dààmú kẹ̀. Rice lélẹ́yìí, oúnjẹ ọbẹ̀ gidi tó gba skillish tẹ bára ta tán dín sí rice yẹn lọ́jọ́ yẹn, ó make sense bàjẹ́. Mo kó wèrè jẹ rush rush gidi, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí àwa. Torí mi gan bẹ́mi gan ṣe wà yé mèrè ni mí, ọmọ ẹlẹ́gbẹ́ ni mí, ṣe ẹ understand ni?
Ginger rèé o. Ginger rèé.
Ọjọ́ yẹn ó turn around, ó dẹ̀ ṣe kíni, ó dẹ̀ pòṣe, ó ní kànjọ̀ kan fòun sílẹ̀.
Imagine.
Mo á wò pé kí ló ń ṣẹlẹ̀.
Gbàǹgà.
Ẹjọ́ nítorí Ọlọ́run, ṣé mi mo lọ ra lẹ̀ ni? Ṣé mi ni? You know, it's a different thing tó bá pòkè pé tó bá pé that place was forced onto herself. Ṣé you understand what I mean? Or tó bá pé the place was somewhere that tó nìkan lẹ́bọ̀ ti gbà nìyẹn. Tó bá pé the place is somewhere that tó jẹ́ pé a sọ pé dandan dandan, you must, hello, you must get this particular place. Do you understand what I mean? No, it wasn't like that. I even told her that, look, are you sure? Mo béèrè. Mo, I mean, I can't post my conversation with herself online. I'm not going to do that. But everything is here. Are you sure this is what you want?
Ní nǹkan tó yẹ máa gbé síta ó yìí rìn ẹ́.
Are you sure this is your final final? You said yes, that is what you want. And it's equally in a very, very nice place. You know, they're always shouting, Ikorodu, you know, Gbẹ̀rígbẹ̀ náà kọ́lé fún. No, it's not. It's in a very good area. Nice road. Very lovely place. Do you understand what I mean? So it's not an issue of, oh, wọ́n fẹ́ ṣèrègùn lé ẹ lórí, wọ́n ṣe nǹkan fẹ́. I'm not like that. Once I do things for people, John Toro Olóńjọ́ gan, máa mi ò, ah, báwo náà ṣe ń sọ? I don't even like make person dey ṣe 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 ṣe. No. Fola decided to choose and acted the way she's acting for reasons best known to herself. She has expressed herself to me before. Ó ti send the voice message kan sí mi rí. Eh, I'm supposed to be the closest person to you. You're not so close to me. Eh, you didn't bring me close to yourself. Eh, can you call this, that, that, that? But you know where I am. You know where Dorcas is. It's not like you don't have my contact.
Ọ̀run ló wà. Ọ̀run ló wà, ọ̀run.
You know, it's not like you know, but I'm not pushing you away from myself. I've never pushed you away from myself. But you decide to act and behave the way you want to behave, which is not a problem.
Irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, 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 irọ́ pọ̀.
It's a reason best known to yourself. I've never pushed you. Why would I push you away from me? Push you away from me for what? So, nígbà tí mo dẹ̀ rí pé, ah, ah, wá, mo dẹ̀ jókòó. Me, I don't really watch that lady any longer. I don't have the time to sit down and be watching manipulative shows. Or mo tiẹ̀ kọ́kọ́ wò pé bóyá kí n lọ release gbogbo ọ̀rọ̀ wọn gan tó wà lórí YouTube, because mo fi gbogbo ẹ̀ sí private o. Pé so that people will be able to see bí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ àti ibi tó parí. Mo kàn tún wò pé wo, ẹ kó sí family, ẹ ṣáà kó family yẹn, ẹ ṣáà tiẹ̀ kó lọ. Ẹ ṣáà tiẹ̀ kó lọ. Ẹ ṣáà tiẹ̀ ṣe kíni? Kí leléyìí ná? What's this? Mi ò kúkú ní dárúkọ ẹni tó kọ kínní, èmi ò ráyè tí ẹ má ṣàbùyàn bí. That's my own, that's my own. So I was not thinking to myself, okay, fine. Up till now, where are you going? You going already? Oh, I'm gonna miss you. Bye bye. Love you. Come and hug.
Ah, ayé ọmọbìnrin yìí bàjẹ́ lọ́wọ́.
Hug, hug. Oh, you're gonna miss me? Okay, say bye bye to baby.
Bye, baby.
Bye. Bye bye, love. You know, up till now, Up till now, she has not confirmed. Ipoke o, yes yo, ah, wọ́n kọ́lé fún tòótọ́. She always wants to hide away from it, hide away from it. And it's not good. It's not good. Yesterday, mo rí bí kan tó ti ń ṣe show lórí burúkú wọn.
Á jẹ́ kẹ́ tútọ̀ bí mọ́tò. A tún jẹ́ kẹ́ fi mọ́tò fi létọ̀ wọn bẹ́ẹ̀ ṣe fi mọ́tò tán.
Mo rí bí kan tó ti ń ṣe show lórí burúkú wọn lánàá. I heard some of what they said. Ah, irọ́ ni o, kò kọ́lé fún, kò kọ́lé fún, kò ralé fún, kò ra mọ́, kò ṣe díìsì. Tán ṣe gbé fake kíní wá, tán gbé fake mọ́tò wá. Bẹ́ẹ̀ náà ṣe gbé fake ilé wá o. Kò sí nǹkan kan tó jọmọ́ lé o, ẹ má fọ́ o.
Àti fake Mecca àti fake travel out.
Irọ́ ni o, meanwhile they wrote that in their useless petition.
Travel out of Nigeria.
That nothing was built.
Gbogbo ẹ̀ ló ẹ ṣe fún gbogbo fake yẹn.
It doesn't cost you nothing. It does not cost you anything at all. Láti bí síbẹ̀ yẹn.
Ẹ dákun, ẹ bá ara ohun tí mò ń tà, ẹ ní dààmú o, ẹ ní fòrò.
Ẹ wo, yes o, They did. Wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí fún mi. Nobody wants you to expose even where the house is.
Ẹ wo gbogbo bó yìí wọ́n fi Ṣé tí wo bó ṣe wà ní abọ́ yìí?
Nobody wants you to expose whatever. But yes, this is it.
Gbogbo ẹ̀ bó ṣe wà yìí.
This is the house. The house was built for me.
Ẹja yìí dàbí ẹran.
The house has been given to me. Nobody is in possession of my house. Nobody has taken any. The same way you confirmed, okay, the same way that you confirmed that yes, a shop was given to you.
Bó ṣe rí leléyìí.
The same way that you confirmed that Auntie Abo did this, Auntie Abo did that, and you acknowledge it. Do you understand what I mean? And you what? You did what? You acknowledge it.
What did this person say? Dorcas, you think that day is Fola is doing what you think that day? It's not Fola. Is Fola enemy at work? Kini kan spiritual kini kan. How can you say is Fola kini kan spiritual kan níbi kan? Okay, so spiritual did not stop her from saying that a shop was given to her and how Auntie Abo has helped her and how she can wear Auntie Abo's wig and how Auntie Abo has been the one tí ò jẹ́ kí for them to come close to her. So spiritual is not
Ṣé ẹ ti rí i pé ẹ jẹ́ ká pàkọjà yẹn, ẹ lọ gbé list yẹn, ẹ lọ gbé inú kíní ìwé ọ̀dà, ẹ lọ gbé wá sódà kẹ́ ẹ fi wò ó. Màá máa pe nǹkan tẹ́ fẹ́. Ẹ jẹ́ ká pàkẹ́ ń bíbà ẹ ká pàkẹ́ pàápàá tẹ ṣe kíní ńkọ́ ẹ bẹ́ẹ̀ náà lẹ́pẹ́ díẹ̀ o. Ok, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ gbé àfò ẹ̀ sí freezer.
Active as at that time. Spiritual is not active as at that time, abi? It is when it comes to confirming that, oh yes, because ọ̀rọ̀ lé nísìnyí báyìí sìn tí wọ́n ń pariwo mi ilé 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 o tí orílẹ̀ lọ́wọ́ mi ni nígbà tó ń ṣe pé wọ́n fẹ́ ṣòfò. Although we know it is the haters that are constituting nuisance, but ṣé ẹ rí lé lọ́wọ́ mi ni? Ṣé lé wà lọ́wọ́ mi ni? Ṣé ilé tá a kọ́ gan, ilé, even ilé tá
Ẹ má bínú, ìyàbọ̀ máa ti distract mi. Ẹ rí i pé ṣé gbọ́n kan tó sọ? Ó ní she acknowledge that Òṣèré did this, Òṣèré did that, how she can put on Òṣèré wig, how she's the one that help her, how she did not she's the one that did not anybody touch her. Ẹ rí tone of jealousy, ẹ rí beefing bẹ́ẹ̀ yẹn, ẹ gbóòórùn beefing, ẹ gbóòórùn jealousy nínú ọ̀rọ̀ yẹn. Àwọn mọ̀mọ́ ẹ̀ á máa communicate ẹ̀ ń sìn pé go and debunk those things, change your words, don't let haters get you, don't let haters merge you and òṣèré papọ̀, don't do this. Wọ́n ti ń ṣàtì ẹ̀ lábẹ́. Ẹ̀ notice pé nínú voice ẹ̀, ẹ̀ rí i pé bitterness ti wà nínú ọ̀rọ̀ ẹ̀.
Kọ́ gan, even the house wey we build sef, even the house wey we build sef, ṣé wọ́n sọ fún yín pé, hello, ṣé wọ́n sọ fún yín pé it has ever been in my possession? No. Ṣé wọ́n sọ fún yín pé the key, the paperwork, ṣé mi gbé Nàìjíríà ni, or the paperwork has ever been in my possession? No, it has never been like that. That is why when I now saw what prompted my update, and if you, anybody that has brain, I'm going to go back to that my update. Mo ń bọ̀, máa lọ ka update tí mo kà, tí mo post fún yín, because nígbà táwọn òpònú àtàṣòṣì máa mọ̀, àwọn olórí burúkú orí Facebook, àwọn ọmọ àlè headed by Mesoro, when they wanted
Wàhálà wọn tó ká ẹ, wàhálà wọn tó ń ká ẹ, àwọn tó ń get irọ́ burúkú tó ń pa, àwọn tó ń mú ẹ dáadáa, àwọn tí wọn kó irọ́ ẹ jẹ, àwọn tí wọn believe irọ́ burúkú tó ń pa.
Manipulate my update. Wọ́n fẹ́ manipulate update yẹn bí ìgbà tó jẹ́ pé I was talking to Fola or something. No.
Ta ló wá ń talk to? Ta ló ń talking to? This is ìwọ fúnra rẹ gan wo nǹkan tó sọ. Ó ní she acknowledge the fact that somebody gave her wig. She acknowledge that somebody gave her shop. She cannot acknowledge that she received house from you. This is glaring. This, we are not dormant. We are not dumb. We are not aláìlọ́pọlọ ènìyàn. We can think with our ọpọlọ. We are not daft. Ah ah. Òní kì í ṣe ta ló wá ń bá sọ̀rọ̀ nígbà tó bá ṣe Fọlá ló ń bá sọ̀rọ̀, tó àìpẹ́ Sàríyù ló ń bá sọ̀rọ̀, ta ló wá ń bá sọ̀rọ̀? Who are you now referring to? Ṣé mi ló
My update was in defense of Auntie Iyabo Ojo. Why? Because number one, some of you don't even know the implication of some of what you are doing online.
Òṣèré jẹ́ ń já ẹ tán tiẹ̀ tó ṣeé ṣe kó má tí ì já tán, jẹ́ ń já ẹ tán. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ mọ reason tí ọ̀gá mi àná ṣe ń ṣe nǹkan tó ń ṣe yìí, tó ṣe ń lọ wájú, tó ń lọ ẹ̀yìn, tó wà lórí òkè fence, tí ò wọlé, tí ò bọ́ta? Ẹ mọ reason? Ó ń bẹ̀rù lójú dúdú, tó lójú dúdú máa wá ṣe ṣó tí ẹ̀mí ẹ̀ máa gbọ̀n, á wá ṣe fún àfàìmọ̀ tó bá lọ tasẹ̀ àgẹ̀rẹ̀ sí ọ̀dọ̀ òṣèré olójú dúdú, wá ṣe ṣó fún tó jẹ́ pé ọmọ ẹ̀yẹn kò gbogbo kó ló máa jáde nídìí ẹ̀. Kò fẹ́ ṣe lójú dúdú.
Olóyè ṣe ń pẹ́pẹ́ sọ̀rọ̀, òun àti òṣèré ti ń jà tipẹ́ lórí ọ̀rọ̀ ẹnu ìṣó. Wọ́n ti wà lórí ìjà torí ọ̀rọ̀ ẹnu ìṣó. Wọ́n ti ń fi stylishly throw shade síra wọn. Ẹ rí i pé òṣèré ti ń mú ẹnu ìṣó, ó ti ń mú lọ sóríṣiríṣi high caliber, ibi tí ọ̀gá mi àná òde rí. Ẹnu ìṣó ti ń bá àwọn èèyàn ńlá ńlá jẹun níbi tí ọ̀gá mi ò tí ì bá wọn jẹun. Gbogbo àwọn tí ọ̀gá mi ń bá ṣe làwọn gbèrígbè, àwọn Agége, àwọn abẹ́ranjẹ, nǹkan kan caliber ẹ̀ nìyẹn, àwọn ibi tó ń rìn sí nìyẹn. Ṣùgbọ́n ẹnu ìṣó ti ń rìn, ó ti ń lọ, àbí kò yé yín? Ẹnu ìṣó ti ń rìn, ó ti ń lọ òkè. Ẹ rí i pé gbogbo eléyìí tó ń ṣe yẹn, ẹ̀rù olójú dúdú ló bá lọ́wọ́lọ́wọ́. Tó olójú dúdú ń sọ kó kàn sọ̀rọ̀ sí òṣèré lásán pẹ́rẹ́, kó kàn sọ̀rọ̀ òṣèré, kó kàn sọ ọ̀rọ̀ bíi méjì tó máa ta bá òṣèré lásán, kó wá jẹ bàbá ńlá ìyá ni. Ṣé mọ̀ pé olójú dúdú gangan ló ní òṣèré? Ṣé ẹ̀dẹ̀mọ́ olójú dúdú náà ó sì ń guide òṣèré, kò fẹ́ kó ṣèré ó súnmọ́ ọ̀gá mi àná. Torí fún kíni? Àwọn méjèèjì, ṣe rí ọ̀gá mi àná àti olójú dúdú, ajá ajá bẹ́kùn ṣeré jọ ni wọ́n. Irọ́ wọn jọ ń pa fúnra wọn. Ẹ̀ẹ́ rí wọn. Ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀gá mi àná? Ẹ̀ẹ́ rí tó bá máa yá, nígbà tí olójú dúdú bá máa fi ṣe chat, ó máa ṣe chat yẹn, ó máa long gan fún ni, ó máa pèrò lé lórí rẹpẹtẹ ní tí ì ṣe kékeré kọ́. Ìyẹn ló sì ń ba ọ̀gá mi àná lẹ́rù. Ìyẹn tó dẹ̀ ṣe ń claim pé òun ní tó ń pè lóyún, olójú dúdú mọ̀ pé irọ́ ló ń pa. Gbogbo yẹn ló ń ba lẹ́rù. Gbogbo àwọn àṣírí, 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 àṣírí ẹ̀, gbogbo bí gbèrígbè ṣe ti fọ́ lẹ́nu, fọ́ lẹ́nu, fọ́ lẹ́nu, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ olójú dúdú. Kódà gbogbo àwọn eré gan tó ń jọ ṣe wà lọ́wọ́ olójú dúdú. Gbogbo àwọn yẹn, òun ní ẹ̀pọ̀n ọ̀gá mi àná wà lọ́wọ́ olójú dúdú gidi. Kò lè bá wọn ta sí òṣèré. Òun lè ṣe ni pé ó sọ̀rọ̀ lọ, ó sọ̀rọ̀ bọ̀. Ṣùgbọ́n ṣẹ̀dẹ̀ mọ̀ pé ọ̀gá mi ẹ̀ olójú dúdú ò fẹ́ràn ẹnu ìṣó. Olójú dúdú ò fẹ́ràn ẹnu ìṣó, ṣùgbọ́n kò ní option ni. Ẹni olójú dúdú sọ pé òun ò mọ ìdí tí òṣèré fi ń dá sí ọ̀rọ̀ ẹnu ìṣó gan àti ọ̀rọ̀ olóògbé. Ṣe rántí pé olójú dúdú sọ pé òun ò mọ ìdí tí òṣèré ṣe ń dá sí ọ̀rọ̀ olóògbé àti ọ̀rọ̀ ẹnu ìṣó? So gbogbo wọn yẹn, gbogbo eléyìí tó ń manipulate, tó ń lọ sókè, tó lọ sísàlẹ̀, tó wà láàrin fence, tó wà lókè fence, tí ò wọlé, tí ò bọ́ta yẹn, tó lọ lójú dúdú ló ṣe ń ṣe yẹn, irọ́ ló ń pa. Bàbá ńlá irọ́ òun ló ń pa. Ṣé ẹ rí ìjà tó wà láàrin ẹnu ìṣó àti ọ̀gá mi àná àti òṣèré? Wàhálà ìjà yẹn kì í ṣe ìjà kékeré kọ́. Ṣùgbọ́n ọ̀gá mi àná fẹ́ gbé òṣèré mọ́ra against ẹnu ìṣó ni. Ó fẹ́ fa òṣèré mọ́ra against ẹnu ìṣó. Ó fẹ́ bá ẹnu ìṣó jà, ṣùgbọ́n ó ń wo ti òṣèré torí kò fẹ́ ṣe òṣèré, torí tó bá ti lè ṣe òṣèré, aṣèré dúdú. Yìí tó ń ṣe ni mò ń sọ fún yín yẹn. Ẹ lọ kọ́ kalẹ̀. Mo tuntun sọ báyìí, ẹ lọ keep ẹ. Máa tún padà wá rán yín létí pé ṣé ẹ rántí pé mo sọ bẹ́ẹ̀?
Let me quickly give you this before I go into that update. Kí n tó kà. Nobody give no forget appreciation. Appreciation lórí ibú wo? Ṣé dandan ni kéèyàn wá dá appreciation òfò?
Irọ́ ló pa.
Kí ló kàn mí pẹ̀lú appreciation? Àní wọ́n kọ́lé fún mi, wọ́n ti gbélé fún mi. Nobody, I don't give a freaking fuck about appreciation. Has nothing to do with ilé ayé mi. Mi ò wá appreciation wèrè. Mi ò fẹ́ kéèyàn máa ṣe thank you, thank you. No, you don't hold people ransom.
Ó yá, ẹ̀kọ́ títí lọ́la ṣó ti
Now, let me quickly go into this. Mo wá rìn lọ lórí Facebook, mo kàn jí ni, mo kàn rí update àǹtí Ìyábọ̀.
Ẹ oní 20,000, 20 pieces.
Do you know recently I was invited to NCCC?
Then àpò.
Kíní kan kíní kan, mo ní ah ah ah, kí ló ń ṣẹlẹ̀ ń bí?
Àpò ńlá.
Àwọn olórí burúkú ìtún ti gbé dé ọ̀dọ̀ àǹtí Ìyábọ̀.
Oní thirty five thousand ẹ̀ oní 20 pieces ńlá ńlá.
Ní ibi tí àǹtí Ìyábọ̀ kọ yìí, ibi tí mo mà ti ibi tó mà ti invite mi, tí mo mà rórúkọ wọn bẹ̀, tí mo dẹ̀ pè, tí mo sọ wọn náà lákàn bear me witness pé mo sọ pé mo mà rórúkọ àǹtí Ìyábọ̀ ń bí, tí mo dẹ̀ rórúkọ Fọlá náà ń bẹ̀, tí mò ń pariwo látọjọ́ tí ò sẹ́nibọ̀dì tó dá mi lóhùn.
Ẹ bá ń kó sínú bóòlù wọ́n kàn
Mo wá sọ, mo ní ọ̀rọ̀ yẹn ti ń yé wá ń sìn yìí o.
Irú
How come tó jẹ́ pé the same place tẹ́ ẹ kọ orúkọ mi lọ is the same place tẹ́ ẹ tún mú orúkọ àǹtí Ìyábọ̀ lọ?
Ẹgbẹ́ wa.
Tá a dẹ̀ ń gbọ́ ariwo EFCC, EFCC, tá a dẹ̀ ń gbọ́ ariwo ẹ o máa lọ ṣàlàyé, Ó máa lọ ṣàlàyé.
Àtúwálé tẹ́ ẹ kó sínú nǹkan tó tóbi tẹ́lẹ̀ tàn ní báyìí. Ẹ kúrò lẹ́mọ̀.
EFCC will contact you, EFCC will contact you. Ó máa lọ sí donation tó gbà mọ́ ní À the same irọ́ tán pamọ́ mi náà tún fẹ́ pamọ́ àǹtí aláǹtí yìí.
Ẹ fún mi ní bò kékeré jàre.
Some of you don't know the implication of some of the things you are doing online. Can I tell you that some of you messed up Aunty Iyabo's case? Mo kọ update yẹn lọ́jọ́ náà lọ́hùn. Àwọn kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní throw shade sí mi. Mo kàn fi yín rẹ́rìn ní pé ah, ó mà ṣe o, kò dẹ́ ṣe gbogbo nǹkan lálẹ́ fẹ́nu sọ.
Ṣe yẹ kámẹ́rà yẹn máa wọ́n àwọn kámẹ́rà.
You don't know how manipulators, you don't know how they roll. Èmi nínú yín, ẹ mú fọ́tò ní alákọ̀ọ́kọ́ náà. Ṣe ti rí gbà wedding Priscilla, inú kọ́kọ́ bí mi. Mo kọ update kan gbà yẹn. Some of you were attacking me, kíníkan kíníkan. Mo dẹ̀ ń wò yín, mo dẹ̀ ń fi yín rẹ́rìn. Implication àwọn nǹkan tẹ́ ẹ ṣe ń gbà yẹn, you people don't even understand it. Tó bá pé ẹ understand ẹ ni, ẹ ní ṣe. You people think, okay, maybe you are supporting Aunty Iyabo, but you are using some of what you are doing, you are using it to mess up her case. Àwọn manipulator wọn wá gbé you are doing your thing on your wall, you are enjoying yourself o. Ẹ mú fídíò, ẹ kọ́ tiẹ̀, tẹ́ bá ti kọ́ tiẹ̀, ẹ mú fọ́tò Àǹtí Ìyábọ̀, ẹ jọmọ́, ẹ mú fọ́tò àwọn aráabí, ẹ jọmọ́, ẹ gbé kinní sí, ẹ ṣe, ẹ wá kọ àwọn update burúkú, ẹ kọ sí lórí. Àwọn aráabí, very intelligent and smart and highly manipulative.
Ṣe rí ẹja apó? Ẹja apó lẹ̀ ń wò yìí. Ṣe ti rí 20 pieces ẹ̀ 35,000. Ẹja apó, ẹ wò dáadáa, 20 pieces ẹ̀ 35,000. Ṣe ti rí bó ṣe tó? Ṣe ti rí? 20 pieces of this is 35,000. Ẹja apó ni o, apó lẹ̀ ń wò yìí. 20 pieces ẹ̀ 35,000. Gbogbo eléyìí báyìí, 20 pieces ni. Èèyàn kan ló lé eléyìí báyìí, a máa pack ẹ̀ ń sìn ni. Order èèyàn kan ni mò ń pack lọ́wọ́lọ́wọ́ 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 yìí. Order èèyàn kan rèé.
Kàn crop yẹn ni. Tó bá ti crop yẹn báyìí, wọ́n á ní ẹ pé nǹkan tí àwọn Àǹtí Ìyábọ̀ tó ń ṣe fáwọn lélẹ̀, ẹ̀dẹ̀ fi ń ba case jẹ́.
Ẹ ṣe mọ̀ pé Ó gbúdọ̀
Mo dẹ̀ kọ́ update yẹn lọ́jọ́ yẹn. Mo rá àwọn kan, àwọn kọ̀ọ̀kan wà ní odó náà tó bẹ̀rẹ̀ sí ní throw shade sí mi. Mo yá aṣáwèrè wọn sí blocking. Kí ló kàn mí? Ìgbà mi mo wò pé, is it everything that we have to come and tell you online? Can't you people just leave things alone and allow it to take in, allow it to do when you do some of these things? Okay, for example now, nígbà tó ní kán lọ lẹ́ ní mọ́bì kan, did you see?
Bí mo ṣe Tí mo ṣe máa ń pack ọjà everybody nìyẹn o. Mo ti kọ́ sílẹ̀, ẹ wò báyìí. Màá wá máa tick ẹ̀, iye tí mo kọ́, màá máa tick ẹ̀ táwọn àwọn abaniláyé jẹ́ wèrè tó ń sọ̀rọ̀ yìí.
On Aunty Iyabo's wall. But some of you, I don't know how you had the privilege of getting hold of that thing. Ẹ bẹ̀rẹ̀ sí ní mú, ẹ bẹ̀rẹ̀ sí ní jù sí online, ẹ gbé fídíò, ẹ gbé gbogbo ẹ̀ sí, but you don't know the implication of that thing.
Ṣẹ́rọ náà lẹ́sìn ń bọ̀ ni.
Dealing with an issue. I used to do a lot of online tititititi. Ẹ rí mi kí n sọ̀rọ̀ nǹkan kan online now. Me, not me. When I do my thing now, I do my thing. You don't need to know what I'm doing. Kájọ máa ṣe kíni, kájọ máa ṣe fúnra wa under G, kájọ máa ṣe fúnra wa under G. Mi ò ní láti wá gbé sí online káwọn èèyàn wá máa hail mi kókè o.
Gbogbo eléyìí báyìí, ₦20,000 lélẹ́yìí. Gbogbo eléyìí, ₦20,000 lélẹ́yìí, 20 pieces dẹ̀ ni. Gbogbo eléyìí, order èèyàn kan náà ni. Ẹni tó nìyẹn náà ló lélẹ̀.
Kíní kan has done this, kíní kan has done that. You don't know the implication of some of what you are doing. Some of you use it, that stuff, you use it to destroy the case because the other person will use it as an excuse. You don't have to attach her name to some of the things that you are doing at all. Do you understand what I mean? You don't have to. You don't have to attach. You don't attach her with what you do your own thing, because at the end of the day, then they go, kíní kan, kíní kan lover gist o, kíní kan òṣì kan òṣì gist kan. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní parọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní parọ́ ẹ̀ máa ń ti aláǹtì, and that's how everything just, and it will be so difficult for you to defend. Wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní ba case tí wọ́n jẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ba case tí wọ́n jẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ba case tí wọ́n jẹ́. Ẹ jẹ́ mú yẹn sẹ́gbẹ̀ẹ́. Mo wá kọ update yìí ní 2 days ago, nígbà tí mo ti ń gbọ́ ariwo EFCC, EFCC, tí mo dẹ̀ mọ àwọn nǹkan kọ̀ọ̀kan tẹ́mi gbọ́ lẹ́yìn. Ẹ wò ṣe rí Dorcas might be small but fucking mighty.
Kí ló gbọ́ lẹ́yìn? Onírọ́. Bẹ́ẹ̀ni, orí burúkú sọ̀hún.
A dẹ̀ sì máa padà wá sọ̀rọ̀ tó
Fucking mighty burúkú wo ni wo onírọ́ òṣì? Fucking mighty bolo fucking mighty sí.
Ní EFCC tí mò ń sọ yìí, because èmi mọ àwọn idán olórí burúkú tí wọ́n ṣe kíni, mo mọ idán olórí burúkú tí wọ́n ń ró lẹ́yìn, mo dẹ̀ mọ nǹkan tó ń fẹ́ ṣe, tó ń dẹ̀ ń ṣe, tó ń package lọ́wọ́, tọ́lọ̀ wọn bò dẹ̀ nígbà fún wọn, àfi tó bá pé Ìyábọ̀ Òjó ṣe bad nìkan ló kù.
Rọ́pọ̀.
That woman has not done anything bad to anybody. Anybody is allowed to associate with anybody tó bá wọ́n anybody.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, okun gbé moralization tó bá ski, gbé moralization tó gba skilliciously gbáàsì èrò lójú dúdú ibọ̀ ọmọ wo ẹrù rẹ̀ á kan kó sọsọkúsọ sóṣèré. Ọmọ wo lójú dúdú àtẹ à àṣìrẹ̀kẹ̀ lọ lójú dúdú ní lọ bí ilẹ̀ bẹ́ẹ̀ nìní kò dẹ̀ sọ wo òun sùn yà ẹ́ síwájú ni lọ́wọ́ lójú dúdú ìyá ẹ̀ òun sùn síwájú ni. Mo jẹ́rìí ìyá àjàrà búkà wà láìtàláì ó bọ́ ọkọ̀ pamọ́ ni ìyá rẹ̀ bọ̀ lọ́nà.
Gbogbo owó tó bá ti sọ pé kí Ìyábọ̀ Òjó wálẹ̀, wá ṣòfò, wá sórí burúkú tìrantìran ni, ò ní gbádùn.
Oore ló ṣe, mi ò dẹ̀ rò bóyá ó yẹ kí oore kó ṣe kí ni, kó dibi síyàn lọ́wọ́. Oore ní kí ni, oore ló ṣe, mi ò rò bóyá ó yẹ kó ṣe kí ni, mi ò rò bóyá ó yẹ kó ṣe kí ni, mi ò rò bóyá ó yẹ kó di ibi mọ́ anybody lọ́wọ́. Oore tán dẹ̀ ṣe kò ní ṣe kí ni, kò ní dibi mọ́ wọn lọ́wọ́ lórúkọ Jésù Kristi. Mo wá kọ́ update, mo need to set the record straight. Actress Ìyábọ̀ Òjó
E dey actually get to your odò ikú? Did he actually get to your odò ikú? Did you gbé dúdú ṣàdúrà ń gbẹ́tọ̀ àdúrà mi? Ìrọ́pọ̀.
Free to associate with anyone she chooses on social media, be it Mama Esabod, be it Dorcas, be it Fola, and anyone else. Moni Fola Tinubu was a person in need who received assistance through Dorcas Adeyinka's Empowerment Foundation, which is entirely, which is, ṣé mi tí mo kọ̀wé, ṣé mi tún lè kàwé ni?
Ọ̀hẹ́n, wàá ti mọ̀ pé rọ́ lòún pa náà.
Which is entirely legitimate with public support.
Àwa mọ̀.
Hello, nobody. I repeat, Fola Tinubu will not be the first person that the general public will build a house for. Kò sí anybody tán bí ìyáláyà bàbá ńlá kù ìyá bàbá fọ́fadà ẹ̀dá tó máa question pé kí ló dé tí wọ́n fi build ilé fún ẹni tó jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n ń pajá, tí wọ́n ń pa ejò, tí wọ́n ń pa eku fún ẹni tí wọ́n ń bájà lórí Facebook, just because the person received favour. She won't be the first person tó máa ṣe kí ni, tó máa kọ́lé fún, and she will not be the last person. And it's a matter of fact, God will still bless her more than that. That particular place is a stepping stone.
Do you really mean it? Are you really sure pé àtọ̀dọ̀ okùn ẹ ló ti ń jáde sẹ́nu ẹ? Ah, ní wọ ní wọ ní òtún jẹ́ pé bíi pé kó rí bọ́ kó gbé fẹ́nu ìṣó gan ni, tó yẹ pé òun tó gbọ́ ìkiri ni. Oṣoore fún kò yìn ẹ́, oṣoore fún ó fi ibi ṣú ẹ, oṣoore fún ó lọ sọ́dọ̀ òṣèré, kò dúpẹ́ lọ́wọ́ ẹ, kò tiẹ̀ mọ̀ pé wọ́n ló ṣe mọ́, òṣèré nìkan ló yìn gbogbo ẹ̀ lámọ̀ kúrò lórí ẹ̀jọ́ ọmọdé yìí.
It's not the only house tọ́lọ́ máa ṣe kí ni, tọ́lọ́ máa ṣe láàánú tó máa kọ́ lórúkọ Jésù Kristi. Ó sì tún máa kọjá abẹ yẹn, ó tún máa kọjá abẹ yẹn, ó tún máa kọjá abẹ yẹn. It is just a normal, ó sì rí báyìí lé nẹ̀nẹ̀, ó sì máa ṣe kí ni, ó sì tún máa jù bẹ́ẹ̀ lọ. It doesn't have to be Dorcas that will do it. Aláàánú kan lè dìde lọ́la ń sìn. Some of you olórí burúkú will say pé bóyá nítorí àǹtí Ìyábọ̀ kìnnìkan kìnnìkan abẹ́ ti yá wèrè. The more people that step into her life, the more relief for me. Ṣé mi ń gbé Nàìjíríà ni? Bó ṣe wà pẹ̀lú àǹtí Ìyábọ̀ yẹn sí tó ní protection, ṣáà gbádùn.
Ìkòkò ọbẹ̀ ti lọ.
Ṣáà gbádùn.
Ó ti Sọ pé pọ̀.
Ọlọ́pàá tún ti dé o, wọ́n tún ti wá o, wọ́n tún ti ṣe o, wọ́n tún ti ṣe báyìí náà àgbọ́. A ní fọkànbalẹ̀ díẹ̀.
Sọ pé pọ̀. Sọ pé pọ̀ pọ̀ sọ pé pọ̀ ó ti lọ.
A ní peace of mind díẹ̀. So even if another person steps in tomorrow now that can help her further, it is a plus. Ẹ̀yin wèrè. Ọjọ́ wo lórí mi kí wọ́n á jókòó kí n sọ pé ẹgbàá wa, wọ́n tún ti gbé fọlẹ́ ẹjọ́ nítorí Ọlọ́run, a nídìí owó lọ́ọ̀yà o. Ṣé ẹ̀rí pa ní relief ni? Or is it every day that we'll be able to come online and be sitting pé ẹjọ́ nítorí Ọlọ́run, ó tún ti nídìí owó gbá, ó tún ti nídìí owó àwo?
Nínú donation ẹ gan.
Of course, it's not. Bọ́nsìn, Aunty Iyabo is in that gap to ṣe kíni, to give us that relief, which adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Each olóore, look, I have so many people that are my lovers. I have àwọn wọ́n máa ń pariwo orúkọ Ìyá Rosula, Ìyá Rosula all the time. Àwọn olórí burúkú, I don't know why they tend to shout her name all the time. Mo léèyàn lórí platform tó ti ràn mí lọ́wọ́ ju màmá yẹn lọ.
Long time, Sis Mary.
Ẹ kàn máa pariwo one particular person. Different different olóore lọ́lọ́run máa rán sínú ilé ayé ènìyàn láti wá ṣe kíni, láti wá ní different impact nínú life èèyàn. Different olóore lọ́lọ́run máa connect mọ́ inú ilé ayé èèyàn láti ní different impact nínú láyé ènìyàn. Do you understand what I mean? Not just Dorcas. How can Dorcas carry the load of Ola alone by herself? Àwọn wèrè. Èmi ò so èmi ò wá ní life mọ́. Èmi mo ní relief báyìí sí tí mo ṣe wà. I am so relieved. Even the stress, everything, I am relieved. Nobody want them to be carrying ọmọ ọlọ́mọ all the time. Kọ́ ló máa parọ́ mọ́. Ó dẹ̀ easy fún wọn láti parọ́ mọ́ tó bá dé police station because kò lè kò she doesn't even know how to fucking hell, man. She can't even defend herself.
She's vulnerable.
She can't even face up to them. Ńgbà tẹ́mi àti wèrè kan jọ wà nínú ọ́fíìsì n'Àbújá tó ní ẹ pé mi da relationship wọn àtọkùn mo fèsì ẹ̀.
Hey!
Ọmọ wèrè la fi ń pọ̀ tí
Dákẹ́, dákẹ́ kankan tí mo ṣe wá ṣe show fún ẹ nìyí. O ti dé ibi tí mo ti wá ṣe show fún ẹ, tí mo ṣe wá ṣe show, tí mo ṣe wá mú show ẹ wá. Yé parọ́, yé parọ́, irọ́ pọ̀, irọ́ pọ̀ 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 pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, èké pọ̀, èké pọ̀ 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 pọ̀, èké pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ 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 pọ̀, wọ́n pọ̀, èké pọ̀, èké pọ̀, èké pọ̀ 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 pọ̀, èké pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ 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 pọ̀, wọ́n pọ̀. Wọ́n tí mo mí irọ́ náà ló jẹ́ bẹ́ẹ̀ dédé Èkìtì. Wọ́n ẹ pa ṣẹ̀pẹ̀tẹ́rì irọ́ mẹ́mọ́ ní purọ́ tó ọ ike olóòfèsì ta ni. Ah ah ah, Àbíkẹ́, Àbíkẹ́, Àbíkẹ́ Jagaban tó jẹ́ pé ó wọlé gan jìnnìjìnnì bó gbogbo ọlọ́pàá láì kó ẹ̀rù sára. Ọlọ́run ọba ń gbọ́ mi ò ooo. Àbí tó wáyé pé mo exaggerate ní káyé mi má dáa. Ẹ tún rí pé mo tún ṣépè. Tó wáyé pé irọ́ ni mo pa sí nǹkan tí mo sọ yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ báyìí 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 báyìí, aláì kó má dáa fún mi. Ah, Ike, kí ló dé tó ń parọ́ burúkú bíi eléyìí ní nǹkan tó tí mo wà ń bẹ̀? Ṣé mo pé mo wà ń bẹ̀? Mo wà ń bẹ̀. Àbó ti gbàgbé pé mo wà ń bẹ̀ ni? Ṣé o olóò fèsì? Ta ni? Ta ló fèsì? You couldn't talk, you were shaking on the three seater that you and Onikrimoro seated. You were shaking. Ọlọ́run ọba gbọ́, ṣé mo parọ́ ni? Ah, ooo. Ah, ah. Ó máa ń parọ́ o. Pé o tẹ̀ sọ pé o fèsì ẹ̀ yẹn, òun ló bí mi nínú bẹ́ẹ̀ gan ni mo kan tí mo ṣe wá mú ṣàtì ẹ̀ wá nìyẹn. Kí ló dé tó ń pa irọ́ burúkú burúkú báyìí? Nǹkan gan tí ibi tí mo dé lélẹ́yìí tí mo ṣe wọ pé, ah, why are you lying now? This lie is too much. Irọ́ ilé yìí, irọ́ ilé yìí ti heavy jù. I was there. We couldn't sit very close to them. Ọ̀tọ̀ làyè àwa low class, àwọn high class jókòó sí apá báyìí, wọ́n jókòó ti ọlọ́wọ́ síbí Queen Eje, ọ̀rẹ́ wọn, one beautiful woman like this tó dà tó fine náà bíi ti Queen Eje. They sit on the table with the zonal man. We low class tí mímí wa ò gbúdọ̀ mí dọ́dọ̀ wọn, wọ́n separate wa sẹ́yìn díẹ̀. Gap tó wà láàrin wa, èèyàn lè tó bá yẹ kí wọ́n fẹ́ gbá short ball, wọ́n lè gbá short ball láàrin wa. Agídí la fi ń gbọ́ nǹkan tó ń sọ. And you are lying and you are telling us now kó fèsì ẹ̀. Ta ló fèsì? When she was talking, you couldn't talk. Ẹni tó fẹ́ sọ̀rọ̀ gan, tó fẹ́ sọ pé, ah, tó sọ pé oníkìmọ̀, tó sọ pé gbèrè gbèrè Àbíkẹ́ ní, "Will you keep quiet? Will you shut up? When I'm talking, you keep quiet." Ẹ̀yin náà lẹ ti tẹ́ ba yé ẹ̀jẹ̀ débi tó dé yìí. And the man, the ọlọ́pàá man, the ọ̀gá man was now asking pé, "Who is this woman to you?" You couldn't tell the ọlọ́pàá pé báyìí ló ṣe jẹ́ sí ẹ. She couldn't talk pé báyìí ló ṣe jẹ́ sí ẹ. I was there. We sat very close to each other. And you now come online and start lying. Why are you lying? What will you gain on this your error? What do you want to benefit from this your error? You were trying to tell your fans pé oh bold. This thing is very simple. This thing is glaring. This thing is very good. Nígbà tí Queen Eje ń sọ̀rọ̀, kò sí babalẹ́ni tó dún. Tẹ́bẹ́rẹ́ bá bọ́lẹ̀, wọ́n á gbọ́ pé ó dún pọ́ bọ́lẹ̀. And you now say you talk. You now say o fèsì ẹ̀ fèsì, ta ló fèsì? Not Nebo. She was referring to Queen Eje. Because then, yeah, Mommy Fumi Beauty World sat close to them too. Mommy Fumi Beauty World sit close to them. Mommy Fumi Beauty World gan ló wà ní direct opposite yìí máa yẹn. Queen Eje jókòó báyìí, ó dẹ̀ cross leg báyìí. Ó cross leg báyìí, ó ṣe báyìí. So why are you lying? Gbogbo wa la wà bẹ́ẹ̀, mummy yẹn náà wà bẹ́ẹ̀, Mommy Fumi Beauty World wà bẹ́ẹ̀. You said you were attacking who?
Èrè mo fèsì ẹ wọ́n náà wọ́n ta ní níbo. Ẹ má dá lóhùn wèrè lélẹ́yìí o, eléyìí ń parọ́ ni o. Ẹ má fọ́ fún wèrè tó ń sọ̀rọ̀ yìí o.
Ha!
Mo tẹ̀ sí lójú.
Yé!
Wọ́n rí pé yes, eléyìí ò kí ń ṣe dọ̀dọ̀yọ̀. Tó bá ti ń ṣe dọ̀dọ̀yọ̀, wọ́n máa treat ẹ bí arìndìn. Hello.
Ọ̀gá mi àná, mo understand pé o sì ní àwọn ọ̀bọ tó mú mọ́lẹ̀. Mo understand pé àwọn ewúrẹ́ tó ìwà lórí ìṣó wà ń bẹ̀. Mo understand pé àwọn ajá tó sì ń sọ ẹ̀bà sí àtọbẹ̀ lálẹ́ kankan, mo mọ̀ pé wọ́n ìwà lórí ìkànnì ẹ̀. Ṣùgbọ́n tó bá ti fẹ́ wá parọ́, máa rántí pé àwa kan tá a ti jáde kúrò nínú ìgbèkùn ẹ, àwa tá a ti bọ́ kúrò nínú irọ́, a sì wà ń bì kan. À ń pàápàá jùlọ, mo wà níbi sin tó ń sọ yìí. Ká ní pé mi ò sí lórí nísìn yẹn ni, bá má lè sọ̀rọ̀ báyìí. Network rẹ̀, má bínú. Ká ní pé mi ò sí ń bẹ̀ ni, bá má lè sọ̀rọ̀ báyìí.
The only thing you were doing then tí mo rántí dáadáa tí mi ò lè gbàgbé, you put on glove, ó wọ glove bí ẹni tó ń ṣe, bí ẹni tó fẹ́ ṣe ọjà bí mo ṣe wà yìí, ó wọ glove. The only thing you were busy doing ni pé òun fa kíní nose mask tó fi sẹ́nu, tó fi cover ibi, òun fa torí irun ti ń jáde níbi gbogbo bí ẹ, irun ó ti wo ráyè shave, ráyè clean up mọ́, irun ti ń jáde. You were busy lifting that nose mask up because when tó bá ti ṣe báyìí, that nose mask ó ṣọ, nose mask yẹn ṣọ ẹ́. You were busy putting that nose mask close to your òkè àgbọ̀n torí pé irun ti surround gbogbo bí you ò ráyè shave. So why are you lying? Why are you lying? Mi ò like irọ́ now. Ẹ má bínú sí mi, ẹ̀yin èèyàn mi o.
When you behave, but when they can see that you are bold, do you understand what I mean? When they can see that you are bold, you're not somebody that can be cheated. Wọ́n á ṣe kí ni? Wọ́n á ṣí ẹ dànù, wọ́n á ṣí ẹ sílẹ̀. Do you understand nǹkan tí mo ń sọ? But tó ń bá ti rí pé o jẹ́ ènìyàn kan tó wà easily intimidated, òun gbọ̀n, òun ṣe wèrè, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa nù ẹ́, wọ́n á dẹ̀ fẹ́ nù ẹ́ pa. You have to be bold, you have to stand up for yourself. Why do you think pé gbogbo some of them, they are scared of a Very Dark Man? Because of his boldness. Because kò care láti sọ pé anything, anything tó bá fẹ́ ṣe wèrè, wíwèrè ṣe ẹni, ó wà bold, ó stand out, ó stand up fún ara rẹ̀, and that's how it needs to be. Wọ́n bọ̀.
Ah, hey, Àbíjẹ́ Jagaban. Ah, òun fúnra ẹ̀ gan-an, obìnrin tó ń dẹ́rù bára ẹ̀, ó máa ń parọ́ o.
Who is this person? Who is this? Wọ́n bẹ̀ jẹ́ kí bẹ́ẹ̀ ni wá blocking kó burúkú kò ń bíjọ.
Ẹ wo, Mi ò ní pẹ́ head chat, mi ò play chat ẹ̀ mọ́, but mo kàn wá debunk irọ́ burúkú tó pa ni. Mo dẹ̀ wá ń láti play chat yẹn kí n dẹ̀ sọ àwọn nǹkan kan tó ṣe é ṣe kó ṣẹlẹ̀ ní nǹkan kan, àbí kò yé yín? Kí n sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí yẹn. Ẹ rí i pé mi ò ń wá ṣe chat torí fún kíni, mi ò ṣe fracas. Ẹ̀yin náà dẹ̀ máa rí i pé gbogbo ọ̀rọ̀ mi náà báyìí rí i pé kò sí fracas. I was trying to explain what happened in Abuja because she was referring to Abuja case, and which I was there and I know everything. At least mo tí bá lọ a trip mi mo ń spend a week in Abuja. Another trip mi, máa lọ a week mi. Another trip mi tí mo dẹ̀ lọ bí trip mẹ́rin bẹ́ẹ̀. So you can't manipulate me. You can't manipulate anything there. I will come and debunk it here. That you said obodi ó sọ̀rọ̀ yẹn, keep quiet o. Ike irọ́ ló pa o. O lè máa fool àwọn dìdìrìn dọ̀dọ̀yọ̀ tó kó jọ, àwọn kílìgbà tó ń fún fún lámàlà àti ilá, àwọn tó ń ju eegun ẹran sí, àwọn ẹranko tó ń fún léèpo ẹ̀gẹ́. O lè máa parọ́ fún wọn. You can't lie to me. You can't lie to me. You can't fool me. So that is why I come out to debunk your lies. Then I want people to know that you are seriously bitter. I want people to see that you are not happy with Enusho at all. You and Enusho have been having issues since. Mo dẹ̀ ti wá sọ ìgbà tẹ́ ti wà ní tẹ́ ti ní issue ni mo ti ń sọ pé, ah, wọ́n ti ní issue o, issue ti wà o, wàhálà ti wà o. And you are not happy with actress. You are not happy with her at all. You are only the yọrí gbogbo eléyìí tó ń ṣe ẹ kinní kan á dà fún yín, ẹ ń ṣe kinní kan, irọ́ ló ń pa. Ó sì ń rìn ẹni o. Mo tún fẹ́ bá ẹ fà mí fàágùn sí kọ́dún yìí tó jálẹ̀, wàá padà burst o. Ó sì wú ní o, ó wú gidi báyìí ni o. Bọ̀ kọ́dún yìí tó jálẹ̀, ká tó rí December, wàá bẹ́. Kò yẹ kọ́dún yìí tó jálẹ̀, wàá bẹ́, torí mo mọ̀ ẹ́ ni. Ṣó mọ̀ pé tí n bá fọ́dà show yìí, ẹ lọ wo show yìí lórí YouTube, ó wà lórí YouTube, kẹ́ lọ wo òpin ẹ̀. Gbogbo bó ṣe sọ pé àwọn kan ń pè é, mi ò fẹ́ play ẹ̀ tán torí iṣẹ́ mi pọ̀, wákàtí tí mo lò yìí gan ti pọ̀ jù fún mi, but I need to make sure I debunk your lies. Ẹ lọ wo lórí YouTube. Sórí gbogbo àwọn kan ń pè ẹ́, ó wà lórí YouTube. Àwọn kan pè ẹ́, wọ́n ti ń sọ̀rọ̀. I don't want to tell them what they have been calling me for. They are calling you because of Ẹnu Show business. Tòótọ́ ni Ẹnu Show. O ò fẹ́ kán sọ wípé nǹkan tó o ṣe fún Tóyìn ló tún ṣe fẹ́ Ẹnu Show ni. Àwọn tó ń pè ní ìhòòhò nation ẹ, tó ń pè ní àwọn nation ẹ, àwọn oní àrùn ọpọlọ ló pọ̀ sí nation ẹ. Àwọn oní psycho ọ̀dọ̀ ẹ náà wà.
Àwọn reasonable people, àwọn èèyàn gidi, wọ́n wà ní ayé, wọ́n dẹ̀ wà ní warrior, wọ́n wà ní other platform. But ṣé o rí àwọn oní àrùn ọpọlọ, àwọn oní dementia, àwọn tó ń lo oògùn lóṣooṣù, ẹ ọ̀dọ̀ ẹ̀ náà wà. So ìgbà tí kinní wọn bá ti jẹun lórí wọn, tó bá wá rajà lọ́wọ́ èèyàn, wọ́n máa ń padà sọ́ di wèrè ni. Wọ́n wá máa ṣépè fún ẹni tó ń rajà lọ́wọ́ ẹ̀. Ẹni yẹn náà tí ò bá lè mú mọ́ra, òun náà máa ṣépè padà, torí kò sẹ́ni tá a máa ṣépè fún lórí fóònù, no matter, regardless of nǹkan tẹ́ni yẹn bá fẹ́ rà. Tí wèrè bá dẹ̀ ti jẹun lórí wọn ni, kì í ṣe pé wọ́n mọ̀ mọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo rò pé bóyá normal thing lẹ́ ń ṣe, bí o mọ̀ pé wèrè pa ẹ̀yin tẹ́ ń gbógun nílùú òyìnbó ni. Kò yẹ ẹ̀yin tẹ́ ń gbógun nílùú òyìnbó, ẹ̀yin ló àwọn ọ̀dọ̀ ẹ̀ náà wà, àwọn tó ń gbógun oṣooṣù, àwọn oníwèrè ìlú òyìnbó, àwọn wèrè ìlú òyìnbó, ọ̀dọ̀ ẹ̀ náà kóra wọn sí, wọ́n kóra pọ̀ sọ́dọ̀ ẹni. So ó rí pé nǹkan tó sọ pé wọ́n ń ṣe nígbà tí tèmi tó ní they will call you kíní kan, they are the strong customer, they are the kíní ọmọ pé olótú sọ pé wọ́n ṣe fún ẹnu ìṣó yìí. So bí èèyàn 10 tajà lọ́dọ̀ èèyàn mẹ́wẹ̀ẹ̀wá náà complain, kò sí ni wọ́n á complain lórí gbogbo àwọn tó bá tajà lọ́dọ̀ ẹ̀, nítorí pé àwọn wèrè wèrè ìlú òyìnbó, àwọn ni wọ́n wà lọ́dọ̀ ẹ̀. Àwọn ọlọ́lá àkàyàwó èèyàn gidi, other platform náà wà. Àwọn míì ò dẹ̀ sí lórí platform kankan, wọ́n dá dúró, and they are reasonable people, they are genuine people, they are good people. Bọ̀ kọ́ wá sọ pé wèrè orí social media, ìyẹn òsín pọ̀nàpọ̀nà, ìyẹn kàn ń gba abẹ́rẹ́ ìwèrè, ìyẹn kàn ń gbógígun òsín, ọ̀dọ̀ rẹ̀ náà yà, ọ̀dọ̀ rẹ̀ náà yà. Ó ní ìwà tí wọn ò bá ta yé mu, ìrònú tí wọn ò bá tàwọn èèyàn gidi mu. Tínkì wọn ò bá ta yé mu. Àwọn ará ọ̀run bíi tí mọ̀mọ́ lójú dúdú, àwọn tí wọ́n ti ń wá wọ́ sí àwọn ará ìlú bisikíìtì, àwọn ni wọ́n bá ẹ ṣe, àwọn ni wọ́n wà ní ìhòòhò nation ẹ tó olóko jọ. Wàá dẹ̀ rí i pé àwọn òun náà wọn kì í mọ̀ bọ́n ṣe ń sọ̀rọ̀ owó. Tó bá tún pè wọ́n pé owó tuntun yá o, ìgbà tó bá ti wà nínú wèrè yẹn, kò kì í yé wọn, wọ́n á kàn déédéé ju owó sí ẹni. Torí ìgbà tó bá ti wá get back to their senses ni wọ́n á rí i pé wọ́n ti ṣòwò ná. Ìgbà yẹn náà ṣe ìrántí pé a mà ti ṣòwò náà, torí ìgbà tí làákàyè wọn bá ìwà ń bí yẹn, wọn kì í fi bẹ́ẹ̀ ṣòwò ná. Ṣùgbọ́n tó bá tásìkò ìgbà tó yẹ kán gbóògùn wọn tí wèrè wọn ti dé, ìgbà yẹn ni ìwọ náà ó ti mọ ìgbà tó ń ṣe wọn lóṣooṣù, ó ti mọ ìgbà táàrùn ọpọlọ ń bẹ̀ wọ́n wò. Wàá kàn déédéé gbé wá ni ẹ tún wá dáwọ́ o, wọ́n á tún dowó lù ẹ́, torí pé làákàyè wọn ò sí ń bí. Ìgbà tó máa padà get back to their senses, wọ́n á ti ṣòwò ná. Wàá wá rí i pé wọ́n máa wá kanra mẹ́ni tó bá wá bára jà, wọ́n máa wá kanra mọ́ àwọn tó bá wà lábẹ́ ẹ̀ tó ń bára jà, wọ́n máa wá máa ṣépè fáwọn tó wà lábẹ́ ẹ̀. Àwọn tó dẹ̀ ń tajà kọ́ ló kó bá wọn, ìwọ ló kó bá wọn, ìwọ ló bá tiwọn jẹ́, ìwọ ló rán wọn níṣẹ́ àìrìnmábọ̀, ìwọ ló gbé Sátidé, tó gba Sọ́ndé lọ́wọ́ wọn, tó gba Sátidé lé wọn lọ́wọ́, ìwọ ló jẹ́ kọ́ mọ̀ nǹkan tó ń fayé wọn rọ. Owó oògùn gan wọ́n lè má rówó san. So therefore, irú ẹ̀ ni mo wá debunk. Thank you guys. I appreciate everybody for watching me since morning. This is Toyin Ogogo African Foster. This is me by myself, myself with myself. I was myself, was myself, self, me, me, self, self, self. By myself, was myself, with myself, it myself, and myself, was myself, they myself. It is me by myself, self, self, self. Jubrili, mi ò lè mind my business láyé. Etí ẹ di, wọ́n kì í odó bọ etí ẹ nígbà tí olórí burúkú olòṣì tó ń tẹ̀lé aláyé bàjẹ́ tó kọ́lọ́pàá wá sílùú mi bí. Etí ẹ di pé olórí burúkú tó ń tẹ̀lé froze account mi lórí pé ó fún mi ní 1 million, orí burúkú 1 million òfò tí ò ní bá wáyé lọ́jọ́ mi ọjọ́ rẹ. Etí ẹ di, etí ẹ di pé Àbújá tẹ̀mí àti ẹjọ́ lọ táyọ̀ jọjọ lọ competition mọ́ra wa. Etí ẹ di pé wá ń parọ́ bíbà tí wọ́n wá debunk ẹ̀, àbórí ẹ burú ni. Ẹ má dá Mustapha lóhùn jàre. By myself, was myself, it myself, dey myself, them myself, it myself. Tóyìn Dúró Gangan African Food Store. We deal with by myself with every all kind of African food of your choice. We sell goat meat, we sell bush meat, we sell snail, we sell guinea fowl.
That is my number on my ìpọ́njú. Can you see my number on my ìpọ́njú? Check it out. This is the number. This is the number you are seeing on my ìpọ́njú. So therefore, my people, please patronize myself. And you buy it by yourself. You pay by yourself. I will ship it by myself to my shipper. It will get to your doorstep by yourself, with myself, with the effort of my shipper by herself. I love you all. Thanks for watching. All the haters, you too, you are thank you for joining the viewers. And thank you for going to screen it and go and be talking raw and be trying to support your ọ̀gá that so yín mọ́lẹ̀ bí ẹran tí ò jẹ́ kí làákàyè yín ó ṣí, tó ń parọ́ orí burúkú burúkú fún yín. Ẹ̀yin náà ẹ̀ tún kọ́ tí ẹ ṣe gan tẹ́ ẹ wá kẹlẹ̀ ẹ kọ́ tí ẹ ṣe, ẹ lè gbé kù sí, kẹ́ ẹ gbọ́yàn sí, kẹ́ ẹ gbé nàmúṣu sí, ẹ gbé ìgbín tó kẹ̀ sí, ẹ gbé ẹran tó kẹ̀ sí, ẹ gbé gbogbo ẹ̀ ṣe. Ṣùgbọ́n mo ti wá sòótọ́ ọ̀rọ̀. Part ibi tí mo bá ti sọ tó dáa tí mo fi debunk ọ̀gá yín ni kẹ́ ẹ gbé sí o. Tẹ́ ẹ bá ṣe orí burúkú pẹ́rẹ́, ẹ̀yin náà kúkú mọ̀ pé wọ́n ti gá ṣàkẹ́mi létí lọ. Mi ò ṣe fracas, mi ò gbọ́ payá, mi ò gbọ́ yín. Màá wá fi yín kiri ìgbín lọ́la ni, màá wá fi yín kiri irú lọ́la ni, yín wá fi yín pẹran ní ráyè wàláì, torí mo bí àwọn ọmọ ìjọ ọmọ pọ̀ ńlẹ̀ iná sáà jẹ ìsáà ní débi ó pa wọ́n kú. Nọ́mbà tẹ́ máa fi place order yín ló wà nípòjú mi. Òun rèé, this is it. Òun rèé, òun lẹ̀ ń wò yìí. Check it out. Òun rèé, òun rèé lórí mi. Tó bá jẹ́ pé ẹ fẹ́ try ẹ̀, tí ò bá ti ṣe, ẹ há, ẹ yọ zero kúrò, ẹ há di +234, ẹ save ẹ, ẹ gbé wá fún yín straight, tàbí kẹ́ ẹ DM mi pẹ̀lú nọ́mbà yín, èmi á kàn pè yín ní direct. I love you too jàre, sis mi, God bless you. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Tóyìn Lọ́gọ̀gàn jákèjádò àgbáyé, ẹ má gbàgbé nǹkan tá à ń ṣe. A ní farm, we have Tóyìn Lọ́gọ̀gàn Farm Nigeria Limited. Come and invest with us. Minimum of 2 million. You are going to get 20% of your investment at the end of 12 months at your interest. Owó tẹ́ ẹ gbé sí báǹkì tí ò yídì, tí ò yí nǹkan kan, tó dẹ̀ jẹ́ pé ó tún depreciate ni, wọ́n á ti já bank charges, wọ́n á já kinní kan charges, wọ́n á já kinní kan charges, oríṣiríṣi charges náà máa já kóṣù ó tó parí. Tẹ́ bá máa ṣí òye tó bá máa já lọ́dún kan, á ti máa lọ sí iye kan. Tẹ́ bá wá lọ kówó yẹn sọ́dọ̀ ọ̀tọ̀ mi nígbà tẹ́ fi dókun òwò pẹ̀lú mi lóko ẹlẹ́dẹ̀, tẹ́ ẹ lọ invest sí oko ẹlẹ́dẹ̀ àti oko ewúrẹ́, mo ti tún ṣe ewúrẹ́ náà báyìí. Tẹ́ ẹ lọ invest sóko ewúrẹ́ àti oko ẹlẹ́dẹ̀, ẹjọ́ ẹ̀yin tèmi, ẹ wá lọ wò lẹ́yìn ọdún kan, tẹ́ ẹ wá lọ gba interest yín, interest yín gan ti tó ṣe, ó ti tó ṣe give away fún àwọn èèyàn ní Christmas. Ó ti tó ṣe, àbí kò yé yín? Ó ti tó ṣe give away fún àwọn èèyàn ní Christmas. Ẹ máa bọ̀ kẹ́ wá invest, invest with us, and you see that rere lolúwa. That money you are keeping in bank doing nothing, depreciating in your bank, bring it to us. Let us use it for business for you. At the end of 12 months, you are going to collect your interest. You will see that Tóyìn Lọ́gọ̀gàn kò sí rọ́ńbẹ̀. Ṣẹ̀dẹ̀rẹ́ mi, abẹ́rẹ́ mi lókun orí social media, èmi lẹ̀ ń wò ní gbangba yìí. Mo ṣe é drag ẹsẹ̀ mi ṣe, kò síbi tí mo fẹ́ sá lọ. Èmi lẹ̀ ń wò yìí, everyday lẹ̀ ń rí mi. Mi ò sá ní social media rí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. And if you invest with me, you will see that you invest with real person. Bẹ́ẹ̀ ni, ẹ má dẹ̀ gbàgbé, African food ni mò ń tà. Mò ń ta ẹran ọ̀gbẹ́, mò ń ta goat meat, mò ń ta bush meat, mò ń ta owó, mò ń ta ìgbín, mò ń ta oríṣiríṣi ẹja gbígbẹ, mò ń ta ẹ̀gúsí, ọ̀gbọ̀lọ̀, epo pupa, irú, ẹ̀fọ́, lóríṣiríṣi ẹ̀fọ́ ni mò ń tà. Oyin original òun lẹ̀ ń wò yìí, original honey òun lẹ̀ ń wò yìí. Ẹ wá wo ginger, ginger, ginger herbal extract, ginger herbal extract òun lẹ̀ ń wò yìí. Ẹ wò báyìí, òun rèé, NAFDAC approve ní. Níbí báyìí, I'm a distributor. We deliver doorstep delivery worldwide. We deliver worldwide doorstep delivery. Ìwọ ni goat meat ni, ìwọ ni bush meat ni, kò sírú nǹkan tẹ́ ẹ fẹ́ ń bí, kò sírúfẹ́ everything. Àwọn kan wọ́n bẹ̀ mí ní clove, wọ́n bẹ̀ mí ní àìdán, wọ́n bẹ̀ lóríṣiríṣi nǹkan. Kò sí nǹkan tó jẹ́ African food, nǹkan ìbílẹ̀ wa yìí tẹ́ ẹ bẹ̀ mí tẹ́ ẹ ní rí. Ẹ pè mí. Bẹ́ẹ̀ ni, ẹ fẹ́ goat meat ni, ẹ fẹ́ cow meat ni, ẹ fẹ́ inú ẹran ni, Ẹ pè mí. Káòtẹ́ ni ní gbogbo ẹ̀ pátápátá. Ẹ wá ń ṣe ìyàwó, ẹ ń ṣòkó àgbà, ẹ fẹ́ ẹni tó máa bá yín plan event yín, àbí ẹ fẹ́ ẹni tó máa bá yín supply gbogbo nǹkan tẹ́ ẹ máa lò, tẹ́ ẹ fẹ́ stress ara yín, ẹ pè mí tó ìdọ́gọ̀gọ̀. Ìyá mama ẹgbẹ́rún wà náà, caterer ni mí. Ẹ fẹ́ caterer ni tó máa bá yín dáná, tó máa ṣe gbogbo ẹ̀, everything. I'm available, always available. Ẹ pè Tóyìn Dọ́gọ̀gàn. Nọ́mbà mi lẹ̀ ń wò ní pọ̀njú mi, èmi lẹ̀ ń wò yìí. Nọ́mbà mi tẹ́ máa fi pè mí nìyẹn. Ẹ kàn lè yọ zero yẹn kúrò, kẹ́ ẹ add +234, kẹsẹ̀kẹsẹ̀ ló máa wọ̀ ọ̀dọ̀ mi. Ẹ bá mi sọ̀rọ̀. Tẹ́ bá rí pé ẹ ti ń try mi lórí WhatsApp, kò fẹ́ wọlé, ẹ kàn lọ sí box mi, ẹ kàn ju nọ́mbà yín síbẹ̀ ni pé "I want to chat with you, I want to order something." Immediately ni màá sọ store nọ́mbà yín, màá dẹ̀ bá yín sọ̀rọ̀. I love you all, everybody. Mi ò like irọ́ ni. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìyá mi pátápátá, Tóyìn don do fracas, we don't want you for fracas, we don't do this. Mi ò ṣe fracas o. Mummy mi, godmother mi, mummy Lọ́lá Lọ́lá, ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí, ò ní fojú sunkún àwọn ọmọ ẹ, ìyà ò ní jẹ́ tọmọtọmọ, ò ní dààmú. Ẹ wo full goat meat rèé, mo ti pack ẹ̀. Ṣẹ́ ti rí ẹran aláta, goat meat aláta? Ṣẹ́ ti báyìí? UK ló ń lọ. Goat meat aláta tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan, òun ni mo pack sínú Ziploc nylon ńlá yìí. Ṣẹ́ ti rí? Awó rèé, awó ẹyọ kan ṣoṣo náírà, awó kan ṣoṣo rèé, awó rèé. Ṣẹ́ tí ń wò báyìí? Awó ẹyọ kan ṣoṣo náírà, òun ni mo ti pack. Ọ̀dọ̀ àwọn láti ń pack. Mo ti fẹ́ já wọn wọ̀nyí lẹ́ẹ̀kan. Panla wọn náà ó ti wà lórí iná. Wọ́n request, wọ́n ra panla. Gbogbo ẹ̀yin tó lójú Tóyìn Lọ́gọ̀gàn tí ẹ̀ ń bá wa rajà, gbogbo ẹ̀yin alálùbáríkà tẹ́ invest sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin investors mi, gbogbo ẹ̀yin customers tẹ́ ń bá mi ra African food, iṣẹ́ ò ní ṣe yín, ìyà ò ní jẹ yín, ebi ò ní pa yín, ẹ̀ ní rágó, ẹ̀ ní tàràkà, ẹ̀ ní tọrọ jẹ, ojú ò ní tì yín, àṣírí yín ò ní tú, olórí aṣọ yín ò ní fàya. Ẹ wá ní bá wọn tẹ́lítìkà, ọmọ aráyé ò ní rí yín mú o. Tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá, ọmọ aráyé ò ní rí yín mú. Ilé àti ọ̀nà yín ò ní dàrú, ẹ ní fojú sunkún ọmọ. My mommy, my godmother, mummy Lọ́lá Lọ́lá, wo ò ní dààmú, ò ní tọrọ jẹ, ò ní tọrọ mu, ò ní tọrọ ná, ò ní tọrọ lò. Gbogbo ibi tẹ́ ẹ ti ń mówó, tẹ́ ẹ ti ń ran foundation mi lọ́wọ́, tẹ́ ẹ ń san owó ọmọ ìyẹn kan wà institution, àwọn bíi márùn-ún, both secondary and secondary school. Lágbára Ọlọ́run, mummy, ẹ ní dààmú, ẹ ní mòṣì. Bẹ́ẹ̀ ṣe ń ṣèkẹ́ mi, tẹ́ ń ṣègẹ̀ mi, tẹ́ ń bójú àánú wò mí, tẹ́ ń ràn mí lọ́wọ́, tẹ́ ń ràn àwọn tó sọ̀rọ̀ àǹdí mi lọ́wọ́, ìrànlọ́wọ́ àti òde ọ̀run Ọlọ́run á fi fún yín. Ẹ ní tọrọ jẹ, ẹ ní dààmú sẹ́. Mo máa ń sọ ní gbogbo ìgbà, ẹ ní bá wọn dolówó àná. God bless you. How much is full goat meat? Mommy Adesanya Bukola, please talk to me on WhatsApp. We have different size. We have different size, like five size of goat meat. Ẹ mọ̀ pé ẹran jura wọn lọ. So tẹ́ bá ń sọ pé full goat meat, tẹ́ bá ń sọ pé goat meat, ẹ rí i pé price ẹ̀ ó yàtọ̀ síra wọn torí ó tóbi jura wọn lọ. So òun lẹ máa ṣe bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, màá dẹ̀ communicate ní àjọ sọ̀rọ̀. Thank you so much for joining me. I have to come and debunk the lies of my ọ̀gá, ọ̀gá àná, ọ̀gá ìjẹta, ọ̀gá ọjọ́sí. I have to come out and debunk her lies. So that is it. God bless you. I love you all.
Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, àwọn aṣọ ti dé, àwọn new new cloths, new new lace, ìró àti bùbá ti wà.
Bye. Ó dàárọ̀.
Mo ti ní ìró àti bùbá. Mi fẹ́ kí fídíò yìí kó gùn jù, so mi ní lè display ọjà lọ títí. Ìró àti bùbá ti wà, àwọn wig ti wà, àwọn new new jewelries míì tuntun ti dé. Bẹ́ẹ̀mi ṣe ń tajà, mo kówó sórí ọjà padà, òun ló ṣe ń pọ̀ sí. So ọjà ń dé sí ní. Kódà ọjà míì gan tún wà lójú ọ̀nà. Ibi ìtẹ̀wá Nàìjíríà tí mo ní no, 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 kọ́ bá tiẹ̀ tí bá mi send ẹ̀. Mo dẹ̀ ti sanwó gbogbo ọjà mi, mi ì jẹ́ tailor kankan lówó, everything ó wà standby, but kò síbi tí máa kó wọn sí. So ẹ wá bá mi rajà, ẹ jọ̀ọ́, mo fẹ́ Lédùmarè bẹ̀ yín. Ohun tí mò ń tà ní aṣọ ni. Àwọn fine fine aṣọ wà, ìró àti bùbá wà, àwọn fine fine lace wà, àwọn fine fine àǹkárá, àwọn kaftan lóríṣiríṣi ó ti wà sí, àwọn búbù ó wà. So bí ẹ ṣe jẹ́ nìyẹn. Àwọn purse ó wà available, wig ó wà available. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, gbogbo àwọn tó lo spiritual items lọ́dọ̀ Lady K, wọ́n ṣe kí ni? Wọ́n dúpẹ́ fún Ọlọ́run, kì í ṣe fún èmi, because Ọlọ́run ló ní gbogbo ògo. Orúkọ Ọlọ́run sì ni mo fi ṣe kí ni mo fi ṣe gbogbo spiritual items mi. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, ọṣẹ ìṣẹ́gun ni, ọṣẹ àánú, ọṣẹ aṣínà, ẹ abẹ́ nídìí kan tẹ́ lè lò fún love ìgbéyàwó, kí ìgbéyàwó má túká, ìwú tẹ́ lè fi ṣe kí ni tẹ́ lè fi, ẹ má jẹ́ kí n go deeper lórí social media. Gbogbo àwọn kan tẹ́ lè lò ní spiritual Ó wà available. Business tí ò yá yẹn máa yá, èrò máa máa wá ní ṣọ́ọ̀bù yìí ni. Bákan náà, gbogbo àmì burúkú tó bá fi sí yín lára, àwọn nǹkan tẹ́ lè lò láti parí, àwọn curse breaker lóríṣiríṣi, ṣé ọṣẹ ni, ṣé a ò gbogbo ẹ̀, ó kún bíbà, mi ìfẹ́ rojọ́ jù. Bákan náà dẹ̀ ni àwọn nǹkan fà ó wà. So anything tẹ́ bá fẹ́ fún spiritual items, ẹ̀yẹ ṣáà ti contact Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Ẹ iṣẹ́ ọ̀fà níṣẹ́ tẹ̀ ń wò lọ́wọ́ mi, iṣẹ́ ọ̀fà. Anybody tó bá tá wá, tẹ́ bá lo iṣẹ́ yìí, ó máa padà lọ fún wọn. Iṣẹ́ aṣínà lóríṣiríṣi ni mo ní bíbá. Ẹ̀yin tẹ́ bá like ọṣẹ black, ọṣẹ black eléyìí is Ghana soap, ọṣẹ Ghana ni òun ní. Iṣẹ́ mi tún lélẹ̀, iṣẹ́ mi tún lélẹ̀. Ṣe rí pé pépà rẹ̀ yàtọ̀tọ̀? Ọṣẹ Ghana ni, kì í ṣe black soap. Ọṣẹ Ghana, Ghana soap ni mo fi ṣe. So gbogbo èyí tẹ́ bá ti fẹ́, àwọn ọṣẹ wà bíbá lóríṣiríṣi tẹ́ lè lò fún àmúbọ́, èyí tẹ́ lè lò fún ajé, èyí tẹ́ lè lò fún ìṣẹ́gun, èyí tẹ́ lè lò fún àlákàlà àti bẹ́ẹ̀ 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 lọ lóríṣiríṣi. Gbogbo ẹ̀ ló wà bíbá. Ẹ̀yẹn ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Àrítajé ṣogun ayé wa ṣẹ́ ẹ, ogun tí ò ní ṣẹ́ kò ní mọ̀nà ọ̀dọ̀ èmi àti yín lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ẹ mẹ́wàá tó wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ nídìí manpower àti jẹ̀díjẹ̀dí, òun nìyí. Manpower àti jẹ̀díjẹ̀dí. Jẹ̀dí ò máa kọ̀wé, jẹ̀dí ò mọ ọmọdé, kò máa gbàlagbà. Manpower lélẹ́yìí, ó máa jẹ́ kẹ́ ṣe kí ni, kẹ́ lè perform dáadáa. Kíní tó máa ń le, tó máa ń dẹnu lẹ̀ yẹn, ó máa le dáadáa, ṣiṣẹ́ dáadáa, ara yá ń dìde dáadáa. Kò ń ṣe sáré dìde sáré padà, no, ó máa dìde, ó máa ṣiṣẹ́ dáadáa, iṣẹ́ 2 hours, 3 hours. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sáwọn product yẹn, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. WhatsApp number tẹ́ máa fi reach out sí mi, òun ló wà bẹ́ẹ̀. Ojú òní tí wàdúrà gbogbo wa gbà. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ire o.